Ọlọ́run ti bá wa ṣẹ́gun everything, ẹ má worry.
So yéé tí 70, ẹ jọ, ẹ fún ẹ fún ẹ fún ẹ ṣe ẹ fún wọn.
Wọ́n máa dàgbà.
Acupuncture, ẹ̀yin kọ́, ṣé ẹ̀yin náà ní?
Ah, no, ah,
Àwọn ti marry now.
Ok, ààrẹ.
Àwọn ti marry now.
Èmi ò ẹrù ẹni tí mo fẹ́ fẹ́, nǹkan méjì mo wà, mo ṣe wà báyìí, mo ti bímọ. Ẹ̀yin mọ́ mi yéé ti sá lọ.
Èyí kúndì la máa fún acupuncture, èyí kúndì la máa fún ọ.
No, ẹ tí mo fẹ́ fẹ́ báyìí, ẹ tí mo fẹ́ fẹ́, ẹ tó bá lè yànda ẹ fún mi.
Tani?
Bó bá jẹ́ fún bá rí Kàrímọ́ àbí ìhùn mi, máa fẹ́ ọ̀kan nínú wọn.
Wùmí kẹ́ ara Wùmí kéré náà, ẹ má ṣe bẹ́ẹ̀, Wùmí kéré náà.
Wùmí wo ló kà? Wùmí ò kéré o.
Wùmí wo wá ní Wùmí máa ta gbogbo yín tẹ wà lórí bíi níbo.
Wùmí ṣì young náà, Wùmí ò sì lẹ́nu gbogbo yẹn.
Bẹ́ẹ̀ni Wùmí kan ṣiṣẹ́ jọ ọmọ mi gan tó tẹ̀ di 20, ṣé 29 kò ní ìgbèmí kan, yes.
Ẹni tí mo fẹ́ fẹ́ Ẹni mo fẹ́ fẹ́, ẹni tí bá mọ̀ pé kò lè bímọ ọmọ ni mo fẹ́ fẹ́.
Àwọn ọmọ mi nìyẹn, irú àwa báyìí.
Ah, ẹ máa ṣe mí léṣe ilé ẹ̀mí mi ò gbé. Ẹsẹ̀ mi látìgbà tí mo ti kúrò lóyìnbó, látìgbà tí mo ti kúrò lóyìnbó tí mo ti dé láti lóyìnbó.
Let me tell you something, acupuncture. It's someone like me tó voice out, tó ti mọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́, ó better ju èèyàn tó máa pretend lọ.
Bẹ́ẹ̀ni.
No, see, one thing about
Ó dà pé ọba Solomon sọ nǹkan kan láàárọ̀ yìí. Mo wà bí iṣẹ́ mo ń sọ. And it's true. Ó better when you're in relationship, jẹ́ kẹ́ni yẹn mọ who you are. Don't hide yourself. Má pretend.
Níwọ̀n náà kọ̀lẹ̀.
Má pretend jù. And it's not good. At the end, ó máa ń ba relationship jẹ́. Ẹ wá ẹ̀ṣẹ̀ wá gbé wèrè ìwà yín gangan jáde, kódà.
Bí èmi tí mo like oúnjẹ yẹn, ẹnìkan obìnrin kan máa sọ pé kò sóúnjẹ ilé, máa kú o.
Àìrí ọmọ mi àgbógbó COVID yẹn, ó ń ṣe oúnjẹ ta ni, ọmọ wa ń ṣe, ó ń ṣe take away tọ́wá ṣe àkókò sí restaurant òṣì.
The prince ní sẹ́, the prince, I greet everyone.
Àwọn dà?
No, mo kàn káwọn tó wà ní comment section ni.
Okay.
So bó ṣe wà ẹ̀mí, bó ṣe wà mí ní obìnrin tó bá wà pé ò lè bímọ ọmọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti fún mi.
Mo rí tó ń tákù the prince lánàá, ìgbà tí ọmọ tó ti fọmọ bàjẹ́ yìí lásán.
So that is just it.
No, the prince sọ̀rọ̀ ni.
The prince.
Ó bá bàbá
I'm sorry, guys.
Ẹ̀gbọ́n the prince, Jọ́lẹ̀.
The prince bá bàbá bàbá
People go, you know what, they are still dragging, they still start me as at just money.
Àmọ́ kí lẹ sọ, ṣe sọ nǹkan tó ṣe kí ni?
Mo bá ń screenshot yẹ.
Èmi ò mọ nǹkan tó sọ tó lè tó lè.
Mo bá ń screenshot Ó ní pé kí kó má dáhùn question yín.
You know what?
Mo bá ń
Do you know what? Something happened. Àwọn èèyàn mọ reason tí bàbá yìí ṣe tó ṣe free. We free, yeah. Nobody knows it. They don't know what we are. I just sorry, táwọn ọmọ bá ti ń sọ̀rọ̀, mo kàn máa ń smile kọjá mo ní ẹ̀ pípì yìí. Mo tún máa wá àwọn aláṣẹ máa ń pè yín ní kings because you just come on social media, you don't know what is going on on the ground. They just come on social media. Ẹ pé àmì àti justice. Èmi mo ní who the hell is Guresi and Muyiwa tí mi lè sọ̀rọ̀ sí? I don't know. Bàbá Mohbad àti Mohbad kan mo mọ̀. I know that's the reason why I joined just for Mohbad, not because of Guresi or Muyiwa. I don't care about anybody. I don't care about
Sẹ́yìn ló sọ pé kán èmi ò mọ.
Ẹ wá lọ form group, ẹ lọ form gang lórí kíni? Lórí ikú ọmọ 26 years old ẹgbẹ́ ọmọ èèyàn. Ah, come on, guys.
Kí ló sọ? Èmi ò
mọ̀.
Tó yẹ
Ẹ náà máa ń wá mo mọ̀ pé èmi, let me tell you something.
Èmi tẹ̀ fẹ́ gbọ́jọ́ àbàtì sùn nínú.
Kí mo ṣe wọ́n tó ẹ̀yìn justice for Mohbad, làwọn ti bẹ̀rẹ̀ justice for Mohbad. Orí Ẹ jẹ́ sọ tí táà bẹ̀rẹ̀ justice for Mohbad.
Gbogbo ẹ̀ mú tọ́jú.
Jẹ́ sọ táà bẹ̀rẹ̀ justice for Mohbad fún yín. Orí platform kí ló kọ lójì Lady K. Nígbà tí wọ́n kọ́ wá ń sọ̀rọ̀ pé òun rí Mohbad, òun ya píṣọ̀ pẹ̀lú Mohbad.
Yes, mo rántí.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ justice for Mohbad. Èèyàn mẹ́rin ló mọ sórí yẹn nínú gbogbo àwọn tó ń sọ pé àwọn ṣe justice for Mohbad ń sìn?
Ó ti wá di àwa láṣojú ọba.
Orí ibẹ̀ mo ti comment pé kọ́ lọ ṣe DNA tí Lady K ní kó àmọ́ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ewu DNA tí wọ́n ní kọ́ lọ ṣe pé kí nìkan kan pé ẹ fẹ́ kí Mohbad kú tìrantìran ni. Àwọn èèyàn mọ̀ because I don't know most mi rẹ̀ kí n máa wá sọ̀rọ̀ platform always, but I know what's up. Even the baba that you are talking about, mo máa bá.
Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan tó bá necessary.
Gbogbo èèyàn gan ló fẹ́ ń bá bàbá. I don't know why.
Bàbá ilẹ̀ sọ̀rọ̀ lọ́pọ̀, bàbá ilẹ̀ sọ̀rọ̀ lọ́pọ̀ lánàá.
Tó wà necessary.
Ah, ẹ mọ̀ pé mo sọ fún yín pé bàbá yẹn ní mo ti sọ fún
Because someone have this different opinion to your own way, one way traffic like àgùntàn. You call someone anti-justice. What do you know? What's the definition of anti-justice? Gọ́tà ìpariwo gan.
Alẹ́ fi ẹni sùúrù.
Can someone define anti-justice for me?
Ẹ lè bínú, wọ́n ti pè mí ní àwọn èèyàn kan ti pè mí láti justice, but à ń sọ̀rọ̀ lẹ́yìn.
Wait, let me tell you something. Most of the thing, let me tell you something. Because you are the director of the company doesn't mean that you're always right. Cleaner of company ẹ lè pè é kó sọ pé director, nǹkan tẹ́ ẹ ṣe ń bí báyìí kò dáa. So don't believe pé because you are the director, you are the manager, you are the one paying my bills, wey pé you mean pé or you are paying my salary, pé I cannot correct you or you can ọmọ náà ọmọ mi correct me now. Yeah, what I do is not wrong. It's not
We are imperfect human. Many a times.
Then you will adjust. And if there's a reason for you behaving like that, you will sit your child down and explain to your child pé no, this is the reason tí mo fi ṣe nǹkan báyìí báyìí báyìí. Simple as ABC. We are all fighting for ourselves, for our children and for the future. Because the way bí nǹkan ṣe lọ ní Nàìjíríà, it cannot continue like this. And we try to explain. We are not, let me tell you something. When I'm talking, it's not I'm not fighting anybody. Mi ò lọ́rọ̀ rẹ̀, mi ò lọ́ta lórí social media. But sometimes when you are
But ọ̀rẹ́ yín ni mí o, ọ̀rẹ́ yín ni mí o.
Àkùbọ̀njọ.
Ẹ send client, ẹ send client sí mi, ẹ send client sí mi o, client, ẹ send client sí mi.
Acupuncture.
Ẹ tó bá fẹ́ bímọ, ẹ tó bá fẹ́ bímọ, tó bá fẹ́ bímọ, tó bá ń wá oyún.
Ibi tí àwọn èèyàn tó ń get it wrong ni pé giving different narrative regarding a particular issue doesn't mean that you don't know what you're talking about.
Ẹ power tap na, ẹ power tap, ẹ power tap na.
Ìjọba bá tó àfẹ́jọ à ń gbé ìyìn àṣà.
Ṣebí àwọn kan ló ń rí Wùmí tó ṣe sọ tó lẹ̀ tẹ̀lé Wùmí. Ó kọ̀ lọ àwọn kan náà ní wọ́n lẹ́nu pé tó bá wọnú igbó, wọ́n lẹ́nu àti bá wọnú igbó. And which is fine by everybody. No, ó lè rí lórí platform àwọn yẹn rí because mọ̀ pé ìrònú wa ó yàtọ̀ síra. Àbá mo rí, mo máa rí bóyá ọ̀pọ̀ sí jẹ́jẹ́ ìwò jẹ́ ìwò yẹn nǹkan tó kọ̀ọ̀kan nù.
Àwọn screenshot yẹn, àwọn ní pé block him, block him. Ìṣe mo screenshot yẹn.
Ok, wọ́n ní kó block mi.
Mo wá screenshot yẹn.
Ẹlòmíì lè sọ pé ṣe criminal.
Ẹni Wọ́n ní pé bí káyọ̀ question be that?
Ẹ ọmọ ọlọ́wọ́ lè Ìgbà tí mo request Ìgbà tí mo request gan, torí ìgbà tó sẹ́ request, 65 ló wà lórí platform, 65 bí nǹkan bí wọlé gbé mi wọlé, 65 ló wà lórí request ìgbà tí mi request àti request.
Block him. Which kind
Èmi tó yẹ kó tó wọlé, wọn tó ní wọlé, èmi tí mi ṣe anti
Which kind question be this? Block him. Do this, do that. Mo kàn ń rẹ́rìn.
Ẹ́ẹ̀, àwọn tó block mi.
Mo wá yín take screenshot yẹn ni.
No, bàbá yẹn lu ọgbọ́n wisdom lánàá, ó lo wisdom.
Bàbá ní ọgbọ́n wọn apply wisdom and
Ah, ṣe bó mọ̀ náà.
Ah, but ẹ jẹ́ kí n sọ nǹkan kan náà, ẹ jẹ́ kí n sọ nǹkan kan bọ̀. Kí ló fà á táwọn tó moderate fi ń block àwọn? Ṣe rí, we cannot be saying.
Mi ò fẹ́ sọ àwọn tó bá kọ nasty comment ni.
Àní àná yẹn, mo èmi kàn ra rẹ́rìn ni o, kàn ra rẹ́rìn ní sígbà tí wọ́n máa kọ́ béèrè question tí bàbá ọ̀fẹ́ sọ ni mo dẹ̀ rẹ́rìn, wọ́n dẹ̀ block me straight up and I'm like, "Ah, kí ló ṣẹlẹ̀?" I swear, I swear.
Wọ́n dẹ̀ sọ pé àwọn Yorùbá dẹ̀ sọ pé ikú òun pa ẹlẹ́rìí o.
Èmi gan tí wọ́n ìwọ láìfọ̀ bàbá Mohbad báyìí, wọ́n ń block ní straight ni.
Àmọ́ àwọn òwe à lè máa sọ báyìí pé ok, ṣé ok, ẹni tó dẹ̀ máa block nìyẹn, ó máa ti rí mi láwọn platform kan rí.
You know, Same thing tó ń sọ yìí, the platform, the music, the same thing tó ń sọ yìí, òun náà ìjà iná jà lórí platform Àdùkẹ́ǹsì. Àdùkẹ́ ní pé wọ́n block gbogbo pọ̀ jẹ́ pé wọ́n jẹ́ káwọn request báwo ráyè, báwo sẹ́ báwo sẹ́ request lánàá.
Ẹ náà wọ́n Ẹ mẹ́ta máa dé kìkì.
Òun náà tó bá lọ sórí platform Àdùkẹ́ǹsì, wọ́n fa wàhálà yẹn bẹ̀.
But so ṣẹ̀rí, even though
Ilé ẹni máa sọ ẹni ó ní the prince àwọn tó fẹ́ gba just for Mohbad mo ní ṣé ilé mi tó sick báyìí. You know these people, if you see them one on one.
Ìjọba tó yẹn ń bú yín lánàá yẹn ṣe mo kàn ń rẹ́rìn tí mo wà ní kàn ń rẹ́rìn.
Ẹ ó dà pé nǹkan tẹ béèrè, ẹ béèrè gba, mo ti rántí, ẹ béèrè gba autopsy.
Ẹ no,
Yeah, mo fẹ́ torí mo lọ.
Ẹ mo rántí nǹkan tó béèrè.
Ẹ nà wọ́n ní pé kí bàbá Mohbad sọ fáwọn olóba.
Ẹ ní sùúrù, ẹni the music jẹ́ kán sọ. Mo rántí nǹkan kan, èmi náà rántí nǹkan kan pé ẹ béèrè pa ń tọ́ sí pé ẹ kọ́ fún yín ní bíi percentage ibi tó ti bàjẹ́ àbí nǹkan kan.
Tó ti pàdé yẹ, mo ní kọ́.
Ẹ mọ̀ pé wọ́n lè ṣe ṣe nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi náà rí i pé ah, ẹ̀bá máa ń béèrè ẹ̀jọ̀. Ẹ má
No, mo sọ kiri kan. No, ẹni sọ̀rọ̀.
No, wọ́n ní pé no.
Mo wá sọ kiri kan, mo ní tó bá lè answer ẹ̀, àwọn sàbẹ̀tà bá lè answer ẹ̀, ọmọ àbọ̀.
Ó ṣe dandan ní kẹta ní pé
Ẹ ṣe mọ̀ pé bàbá Mr.
Mo ní kọ́ bá mo ti
Muiwa fi answer ẹ̀.
Yeah, mo ní ẹbí.
Mo tẹ̀ láti answer àti Mr. Muiwa sílẹ̀.
Yeah, but then the answer is good. We just because you cannot just be shouting on social media.
Mo understand nǹkan tẹ́ ẹ̀ sọ, mo understand. But ìṣẹ́lẹ̀ mi kan gbà tẹ́ béèrè pé ah, the Prince Obama béèrè kínní because ẹ wo nǹkan tí kò dáta fún yín.
Okay, what's the reason? That's why I want to the platform. That's what
Ṣé ní nǹkan tó ń sọ yìí pé ẹ ti béèrè pé ṣọ́ọ̀tì sáì kínní yẹn fún wọn, bàbá níbẹ̀ ni ó ti fáwọn. Kò yẹ yín nǹkan tí mò ń sọ. Ṣé rí ibi tó fẹ́ bàjẹ́ because it's open thing. Wọn lè jẹ́ káwọn ọdún àwọn àbàtì yìí máa gbọ́ àbáwọn ọjà. Ó sọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ wọn lè jẹ́ kó gbọ́.
Ṣẹ́rí, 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 mo máa ń yẹ ọ̀pẹ nǹkan tí mo mọ̀ ni pé
Ẹ block, ẹ block, ẹ Ẹ block 2070, ẹ block wọn.
Ẹ mọ̀ nǹkan. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ kankan. Wọ́n sọ ẹ ọ̀ pé ẹni tó bá ń ṣe exam, ẹni tó bá ń ṣe exam, ẹni tí ìwà mọ̀ nǹkan tó ń kọ ló máa bo ìwé, ló máa kó bá ìwé.
Ẹ má bòwe ni o.
Ẹ bọ̀ ẹ̀hẹ́n bọ̀ ṣe rí ẹni tí nǹkan tó bá ń kọ bá dá lójú, tó bá mọ̀ pé kò sí
Mi lè jẹ́ kó copy nǹkan tí fẹ́ kọ because ó bá lọ ṣe
Copy yẹn ò míì pé copy yẹn ò míì pé ẹni yẹn.
Kíní yẹn, kí náà máa pè plagiarize àbí kí lè máa pè?
Plagiarism, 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 plagiarism.
Wọ́n lè cover, wọ́n máa cover àwọn yẹn. Test lásán lásán wọ́n cover ẹ̀, but wọ́n lè cover pé ká sanwó fún un.
Ẹ má ṣe rí tí bàbá ìbá ní owó kò ní gbé ọ̀rọ̀ púpọ̀ mi wá.
Particular document.
Mi ìfẹ́ ká máa sọ̀rọ̀ púpọ̀ mi yẹn jù.
Yeah, or research. To paraphrase it.
Word to word.
And if you did not paraphrase it. But me, I'm saying, Sherry, ẹ má jẹ́ kó máa fi scope yẹn máa fi pa àwọn èèyàn jẹ pé ẹ̀wọ̀n fẹ́ jẹ́ káwọn àti justice wọn kọ́ tó ń lọ.
Let me tell you
Ṣẹ́gẹ́.
Ṣe shin àbí kí lórúkọ ẹ̀? Mo mọ̀ pé Wùmí àti màmá Mohbad máa mọ̀ nípa autopsy yẹn, but they will not know where the lab is going to do it. You understand? Wọ́n máa mọ̀ nígbà tó bá fẹ́ lọ mú
Okay, but ṣe mọ̀ pé
wọ́n ní mọ ibi tó ń gbé lọ.
But ṣe mọ̀ pé tó ń bá kàn mention doctor tó fẹ́ ṣe, àwọn èèyàn kàn lọ sórí internet. See, there are so many things on the internet that you can search. So even though you mention the doctor or the state àbí city that ti fẹ́ lọ ṣe, àwọn èèyàn kàn máa lọ sórí internet, wọ́n dẹ̀ wà wọ́n pé okay, àwọn tó ní license Nigeria.
Ọ̀rọ̀ kúkú yìí náà ni.
It's not even about hospital sef. It's not even about hospital. There might even be some people that are licensed by the
That's what I'm saying. No, they don't
Yeah. So This information, àwọn ló ń rò bóyá wọ́n lè keep it.
Wọ́n license láti máa ṣe.
These things are not something that is literally meaningful to some extent.
Ọwọ́ àmì mo
Dab, dab, dab.
Kò ní mí nìkan kan, that cannot stop them from doing this. Kò ní mí nìkan kan.
Ẹ má dá sọ̀rọ̀ wa, ẹ jọ̀ọ́.
No, ṣì mi nǹkan wàhálà nǹkan tí mo sọ five voice, nǹkan tí mo sọ yìí kò sí pọ̀ jù, kò sí pọ̀ jù.
Ẹ lọ ẹ yín náà lọ sórí platform yín, nǹkan táyìn ṣe toward the justice for Mohbad, let us see it. Ẹ explain ẹ̀ fún yín, ẹ lọ ṣe step wo lẹ ti gbé toward the justice for Mohbad.
Èmi tí mo ṣe wà yìí,
Ẹ má máa sọ̀rọ̀ platform.
Mo ti debunk so many things lẹ́nu, so that's my effort.
It's not about the debunking. It's not about what are the steps you are taking toward the justice for Mohbad? Ṣé àwọn ọlọ́pàá.
But do you want me to come and tell you the step I'm taking? Do you want me to come and tell you the step?
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ.
I don't do anything. I just
Ẹ justice, ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ wa, ẹ ọ̀rọ̀ bí argument, bóyá nǹkan tí Wùmí sọ, tí wọ́n bá sọ, but tó bá ti dọ̀rọ̀ bí legal team, kò sí ọdún kọ́yìn, kò sí ọdún kọ́yìn pẹ̀lú
Ẹ ní ẹ̀dí àtọ̀ rárá àtọ̀ ẹ̀
wa, kò sí ọdún kọ́yìn pẹ̀lú.
Kò sí ẹ̀tọ́ kọ̀ yìí, wọ́n dáwọ́ wàhálà tí nìyẹn. Àwọn náà lọ dáwọ́.
8070.
Sá.
Ẹ má fún dájú ẹ ní ìyàwó.
Kó má lọ fẹ́ wọ yín lọ́la yìí, ẹ má fẹ́ Kó má lọ fẹ́ wọ yín lọ́la.
Kó má lọ fẹ́ wọ̀ yín lọ́la. Kó má lọ fẹ́ wọ̀ yín lọ́la o. Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys.
Ẹ̀yin guys, ẹ má Ní audience tó wà lọ fẹ́.
Àwọn ọmọ ẹ̀yìn mi náà ló máa ń pe guys.
Gen Z, mummy, ṣe ọ̀ pé Gen Z, ẹ̀yin gan ẹ̀ wò pé ẹ̀yin gan máa rí friend Gen Z bad ẹ̀ wá ṣe get. I gbọ́dọ̀ support, I gbọ́dọ̀ support ìyẹn wa ṣe get. I gbọ́dọ̀ throw love.
Ẹ lọ sórí platform yìí, ẹ lọ ṣe analysis.
Pàdé orí platform pàdé wa la wà náà, the prince, ẹ má sọ báyìí náà. Ẹ má sọ báyìí.
Go and do analysis on all.
Dáhùn tó yẹ pé wọ́n lè béèrè question lọ wò.
Wọ́n kì í kílẹ̀ fi jẹ́ kí ìpè lọ́wọ́ mi, kílẹ̀ fi jẹ́ kí ìpè lọ́wọ́ mi.
The prince, the prince. Ṣẹ́rọ́ ọmọ tó wà lókè yìí, ògbólógbò ni o. Ó máa ń kú ni o.
Ti wọlé o, owó ti wọlé.
Ó máa ń kú ni o. Ọmọ yẹn ló máa ń kú kiri.
Ẹ kó ṣí ojú ẹ àwọn òbòyè tó.
Ah, kò ní kí ojú ẹ, àwọn ṣé mọ́mì ni wọ́n, ṣé mọ́mì, ṣé mọ́mì làwọn máa ń bà fà.
Justice mo wà. Make it justice na.
Justice.
Ẹ tó bá bú mi, ṣí ojú ẹ, ṣí ojú ẹ.
Irọ́ mo rọ́ ni òkò kú yín, mo kàn ń purọ́ ni. Criminal ni criminal.
Because I have different opinion.
Ẹ̀hẹ́n, àwọn pásítọ̀ tẹ bá ń wá ṣé mọ̀jà, ó ní wọn lọ́wọ́ rẹpẹtẹ. Àwọn tó ń fẹ́ ló wà lọ́wọ́.
Ẹ ìlànà bọ́ṣọ̀ wa.
Ó wá ẹni tí kò fẹ́ bímọ mọ́, àwọn ṣé mọ́.
So ẹ̀yin justice, ẹ lọ sórí platform yìí, go and work towards justice for Mohbad. Ẹ fi analysis àwọn tó ń wá justice, ẹ fi wọ́n sílẹ̀. Ìjà tó bá àwọn tó ń jà kẹ́lá, àwọn tó bá jẹ́ ìjọba jà, wọ́n á parí ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Go and do the right thing on your platform and let get this guy. Bàbá tó wà lójijì ní táwọn wò yìí, tó wọṣọ green, tó gbọ́dọ̀ sáyà yìí, go and find solution to what we are fighting for. That's the justice. Instead of you just go around drama, attack, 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 ẹgbẹ́ football mi.
Àwọn yóò ṣe attack àwọn àjọ.
Àwọn yóò ní attack, àwọn yóò ní attack, àwọn yóò ní attack.
Àwọn eléyìí attack.
Àwọn yóò ní attack.
Ẹ máa stream, stream, stream nínú pé kí ló rẹ̀ máa bá wọn máa stream live ní live.
Kò yé mi o. Tó máa ń sùn bẹ́ẹ̀ ní ṣé bẹ́ẹ̀ lọ máa ń pọ̀
sí. Ẹ máa bá wọn máa stream live ní bákan rẹ́rìn rẹ́rìn màá ní àfikún wọn mẹ́ẹ́. Ah, wọ́n mọ̀ ara yé kan o.
Ó dà pé wọ́n ti sinmi stream yẹn.
Wọ́n stream ní òru, mo jí lóru, mo fẹ́ tọ̀. So mo torí fóònù mi, mo ní fóònù mi wà on, mi mo kàn ti sọ̀rọ̀ fóònù mi wà. Mo kàn mí mọ̀ bóyá já sí lélẹ́ àwọn mo tán stream live, wọ́n stream, wọ́n sì bóyá mi kàn mọ́ pé ọkàn stream ni kò lè jẹ́ àwọn kan bẹ́ẹ̀, ọkàn stream ni mo ní ah lórí ọ̀rọ̀ yìí náà ẹ máa wọ all right.
Ó lè jẹ́ Papariano lọ sí.
Ọkàn máa stream, stream, stream ni DNA ẹ lọ ṣe ẹni rọ. Ẹ lọ dáwọ́ kẹ lọ ṣe ọlọ́run jọ sí i.
Tọ́pọ̀ bàbá láti báyìí, àwọn máa ń láì kìkì ní àwọn jẹ.
Ẹlòmíì bàbá pa Jésù ọmọ Mohbad, ó máa fi bàbá Mohbad rẹ̀ lálàá ni.
Ọlọ́.
Ó máa fi bàbá Mohbad lálàá ni.
Ẹ̀yin tèmi, mo ń padà bọ̀, mo fẹ́ lọ wo fíìmù. I will talk later na private. I will come back later, I watch it.
Ẹlòmíì akẹ́ jì lójú oorun lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ máa dùn lọ́wọ́, á máa pariwo jòsí o, jòsí o, jòsí o. Orúkọ ẹ̀ dùn, orúkọ ẹ̀ wọ́n láì
G1, ẹ jẹ́ ká látọ̀dọ̀ G1 lò G1. Ẹ jọ ẹ jẹ́ ká látọ̀dọ̀ G1.
Èmi ń gbádùn yín, Naija ṣì máa dùn.
Ó ṣe máa
Mohbad yẹn, ọkọ jòsí má pa mí nà.
Èmi ń gbádùn gbogbo pàrọ̀ tẹ́ ẹ fáwọn òbí kù. Naija ṣì máa dùn.
Ọkọ̀ àwọn ṣé
Ṣé wicked, ṣé wicked, ṣé ó lẹ́ni tó ń wá àwọn ṣé màmá nìyẹn, wọ́n ti ṣe sí screen.
Akúpọ̀ńtsọ̀ ọkọ̀ àwọn ṣé màmá.
Infertility center.
Ó kiri. Ilé ẹ̀ náà ló fi ṣe hospital, inú ilé ẹ̀ náà ló ń gbé.
Tó bá ṣe akókò fáwọn èèyàn tán, obìnrin ló ṣe, sọ́bìnrin ló ṣe fún àbákùnrin.
No, gbogbo yẹn ni mo máa ń treat na, gbogbo yẹn ni mo máa ń treat báyìí obìnrin báyìí ọkùnrin o. Èmi ò lọ́tà mi lọ́rẹ̀ẹ́ o. The prince, mi ò lọ́tà mi lọ́rẹ̀ẹ́.
Ẹ fún mi náà, I'm working on something very soon.
Fún body.
Akúpọ̀ńtsọ̀ wọ́n ní pé ṣé iná máa ṣe autopsy?
No.
No, èmi ò sí autopsy, èmi ò sí autopsy.
Èmi gan máa ṣe and DNA very soon. I'm working on something very soon.
Èmi ò sọ.
Ẹ má lọ gbọ́ kó àkùn ọ̀nù wọn.
Sí àwọn ọmọdé mi ti
Ẹ bá rí bóyá tó wà lẹ́ẹ̀kọ́, ẹ máa ní pé kí ló dé.
Kí obìnrin tó ní tó máa fi kó lọ sí IVF, ẹ èyí tó máa fi kó lọ sí IVF, lọ sí IVF millions, ẹ sábà bọ̀, ẹni yẹn mọ oní ẹ máa lóyún. Á lóyún.
Ẹ̀yin lẹ máa rọ́ọ̀tì.
Ṣé ìlẹ̀ fún ọ lóyún ni?
No, I'm very, very sure the person will be pregnant. Àwọn ọkùnrin á lè fún lóyún, ẹ tó wà dọ́kọ̀ ẹ tó wà dọ́kọ̀ ẹ wá. Wẹ́n tó wà dọ́kọ̀ ẹ bá dé bí a máa treat wọn wá lóyún. Mo lè fún wọn ní 90% assurance. Yes, I'm giving them 90% assurance.
Lókè dóná náà lèmi náà.
Eh, na so na dey do for here.
Èmi náà.
Wọ́n ní ká ló sọ̀rọ̀.
Díwọ̀n, kí ló ṣẹlẹ̀ tá a rí láti jọ ìdíwọ̀n, kí ló ṣẹlẹ̀ bó lẹ́ lọ?
Ọmọ jẹ́ mọ̀ pé mi ò ráyè àti máa wá sórí platform èmi kẹ̀ tí bá lọ sórí platform mi báyìí, tọ́ba kú mi báyìí, ọ̀dọ́ máa wò pé
Kò nígbà yẹn o.
That is the Latin platform too.
Yes, no, kò lè pé tí bí wọn bá ti ń correct wọn ni pé èyí máa sọ̀rọ̀ bí apá lọ, wọ́n máa ń gbé bí wọn àṣẹ pé.
Ah, ó gbé mi.
Bí wọn lè gẹ̀rẹ́ bọ̀ tí bẹ́ẹ̀ ni bí wọn.
Ah, èmi lẹ̀kẹ̀rẹ̀ tọ́ba tí ń ṣe kinní báyìí, I no dey get time. Èmi kàn ìrè wáyé tó bá ti fún ẹ fax, tó bá ti sọ pé kinní kan, máa ti mọ̀ pé ilé mi ò tiẹ̀ ní time o kì í gbọ́ logic, kò sí point. Àwọn people yẹn, wo tẹ́ bá fún wọn logic báyìí, orí wọn máa ń yí, ó máa ń yí ni.
Ah.
Mo wà lórí ẹ mo wà lórí platform ìmọ̀láṣẹ́ lọ́jọ́ kan. Ní ó ní bọ́bọ́ kan gbọ́ abirù kan top movies ló bá dé, ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó sọ̀rọ̀, ló sọ̀rọ̀. Wọ́n á dúró sí i. Ṣé bàbá ẹ̀ yóò bá tó bá ṣe sọ̀rọ̀ bá ti fi láti ìdájọ́ àbẹ̀rù.
Orí yóò tó ṣe ọ̀rọ̀ ló máa ń sọ.
Ní bedside.
Top movie yẹn ti bú mi rí, tó sọ fún mi pé period blood, period blood. Ó máa bú mi, ó ní period blood ni.
Ìjọ yẹn báyìí, mo lè pariwo, mo pariwo jẹ́, mo ní ha.
Mo ní yé, mo ní yé, ẹ̀jẹ̀ pé God.
Orísun ẹ̀jẹ̀ ọdún gbélé káàkiri bí
Tí ní bí wọn bọ̀ tí.
Ó wà bẹ́ẹ̀ gan, má lọ máa
Gbogbo ti sá lọ, àgbàdo náà pé mo ti gòkè, gbogbo ti sá lọ. Gbogbo ti sá lọ.
lọ máa pé
Wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ, wọ́n bá mi sọ̀rọ̀ rárá, wọ́n dẹ̀ sá lọ, wọ́n dẹ̀ drop lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Yàrá tí wàá mi wà yàrá.
Àgbàdo síbì, gbogbo ti sá lọ sẹ́yìn.
Àbá títí lọ ti pẹ́ before dátì.
Because
Wọ́n máa pe dátì ni, wọ́n pe dátì ni.
Wọ́n mọ̀ pé wọ́n lè purọ́ fún, wọ́n lè purọ́ bí ti bá wà, because mo kọ́ mo kú sí láti dé. So irọ́ tó bá fẹ́ pa fún anybody, àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń jọ ẹ̀, wọ́n máa ń purọ́ fún wọn. So ló máa
Jẹ́rí tó bá gbé sílẹ̀, èmi náà ẹ wò, ẹ bèrè lọ́wọ́ kí ni àti tákùn wọlé ni àwọn question kan wà táwọn náà lè answer. Nígbà tẹ ní ẹ ọlọ́pàá ṣe investigation, but tó lè gbọ́ word of mouth àwọn èèyàn kan, but kò lè gbọ́ word of mouth àwọn èèyàn kan. Irú investigation wo nìyẹn?
Ìyá mi, tí bá sọ alibi lásán báyìí, tí bá ní ẹnìkan ní alibi, wọn kì í dúró wò tán, wọ́n ti mọ̀ pé àwọn lè ò lè ṣe. No be the kind person you go dey finger their brain.
Jíwà ẹ ọbẹ̀ títí problem ẹ. Àwọn tó wà lórí platform bàyà láti gan, wọn ò mọ túmọ̀ alábàáyé. Àwọn
They no sabi spell am. They no sabi am.
Àwọn Àwọn tó máa fún àwọn tó máa rẹ́.
Wọ́n dẹ̀ wá jọ. Alẹ́ ọ̀gá wo àlàyé. Ìjọ kan mo bínú, mo ní ẹni tó ní alibi lẹ́ kò lè drag Nàìjíríà pa Nàìjíríà yìí sùn.
Ojú sí gíga ojú.
Portable no dey laugh. Ojú òta bẹ́ẹ̀ náà níjọ́ kìíní àná tí mo sọ pé ẹnìkan ò lè ṣe kíní yìí, make una go sense na make una wọ́n bú mi. Wọ́n ní ọmọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Wọ́n lọ́mọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Wọ́n sọ fún ìgbà yẹn, wọ́n ní kí lọ gbin àgbàdo, ẹ̀wà, ẹ̀gẹ́.
Let me tell you something about this just for Mohbad. Ṣẹ́rí, almost 70 to 80% àwọn tó ń pè ní anti-justice wọn. They know they have the right stuff, they have materials at hand, but it is very difficult to present it. You understand? Because àwọn tó bá ń sọ, àwọn èèyàn kì í understand it, wọ́n máa tag wọn as anti-justice. That's why kí ni ẹ̀rẹ́ ká wọn lára pé ah, báyìí ló yẹ ká ṣe lọ, nǹkan báyìí lọ, ọ̀nà báyìí ló yẹ ká gbà, kí nǹkan báyìí ló yẹ ká ṣe, but ó kàn lè máa sọ without action. When you say something, when you say it, action, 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 action must follow.
Ìkan tí wọ́n fẹ́ kọ́kọ́ ṣe nígbà wọ́n kọ́ tí wọ́n mọ́ láti sọ àwọn lọ́sì ní pé ẹyẹ sọ̀rọ̀ báyìí, but ìpè lọ́wọ́.
Ọ̀gá mi, ah, ó èpè, the music mọ̀. Tí bá ti sọ̀rọ̀ báyìí, èmi ò ń ṣe side. Mo máa ń sọ fún wọn, mo ní this is not even about side. Báyìí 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 ló ṣe ṣe so that kó ba lè rí bó ṣe rí. Tó bá ti rí pé àwọn lè gba school kọjá báyìí, èpè.
Wọ́n ti jọ́lọ́pàá, wọ́n máa ń rí àbá ìjọ tó ti jọ́lọ́pàá.
Oh, mo ti rántí dé wa nù o. Yeah. Ah, mo ti rántí pé òun lọ́lọ́pàá. Yeah.
Àdí wọn ọlọ́pàá yìí wọn.
Èmi bá ti sọ fún ọ báyìí, Tí bá ti ní báyìí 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 ló yẹ kó ṣe, bá ṣe lélẹ̀, ó yẹ ká ibi tí wọ́n máa sọ̀rọ̀ ẹ pé Nigerian police ṣe mọ̀ pé nobody is a knowledge of wisdom.
Bàbá ti wá.
Tí bá ti wọ́n sókè báyìí, tí bá ti ní báyìí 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 báyìí, ó èpè lọ́ máa gbé.
Èpè ló máa ń gbé ṣe wọ́n ní wọ́n ti justice ní.
Wọ́n ti mọ̀ pé tí wọ́n ti wọ platform wọn báyìí, láti comment section lọ́ ti ń já mi bọ́lẹ̀.
D1, D1, mo fẹ́ bèrè kankan, ẹ ó tọ̀.
Top movie, top
Ẹ mú acupuncture, ẹ acupuncture, ẹ ṣe kí ni? Ẹ jọ ẹ mute. D1, mo fẹ́ bèrè question kankan. As a police officer, ẹ jọ nítorí Ọlọ́run, a little bit wisdom and knowledge, ọpọlọ tí mo ní yìí náà ni mo fẹ́ àtò yìí. As a police officer, Wunmi supporter sọ pé the reason why Wunmi employ Falana's family that to write a petition to Commissioner of Police so they can do thoroughly investigation. And see, this is going to 11 months now. Where is the thoroughly investigation? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí. Àti ọlọ́pàá o, ọlọ́pàá tó ṣe thoroughly investigation náà lọ sọ pé Mohbad bleed profusely. Ẹ jọ̀ọ́, ibo náà ti gbọ́ yẹn? Ṣé àwọn investigate ni or wọ́n gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn?
Ìyá mi, ṣe mọ̀ pé téèyàn bá ń ṣe investigation, ẹ̀yin tẹ́ bá wà ní diaspora ẹ̀ ọ̀ tẹ́ mọ̀, tẹ́ wà knowledgeable, ẹ máa ti mọ̀ pé ọlọ́pàá ò sọ fún yín o, they no dey petition. Mi ò gbọ́ ọ̀rọ̀ yẹn. Nàìjíríà ni mo ti gbọ́ petition. I don't understand. Mi ò, I never heard that word before. Tó bá assault èèyàn, assault ni. Tó bá pe 911, I guess that's petition. Tó bá pè é, tí evidence bá wà, ó ń lọ sí ni o. Kò dìgbà tẹ́yìn bá kọ petition tó sọ pé ẹ okay, we are going to investigate. That's not how it's done. You pick up the phone, gbà tó bá ti this person keep bye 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 bye, simple. Ìyá mi, ṣé investigation, ẹ jẹ́ bọ́ọ̀sì brain yìí, autopsy, tó bá fẹ́ ṣe autopsy in 24 hours is possible. I'm telling you. Ẹ Michael Jackson, Michael Jackson.
Àwọn náà sọ. Àwọn náà sọ.
Michael Jackson, ìgbà tó ní pé celebrity Michael, odindi Michael Jackson, it didn't take 24 hours, wọ́n ti mọ̀ pé propofol àbí kí ló pé.
Propofol tó fi ń ṣe Anesthesia.
Wọ́n ti mọ everything. Wọ́n ti mọ everything. Nǹkan tó kàn sọ fún wa ni pé ẹni tó máa lọ sí wọn sọ yẹn fún ọlọ́pàá, wọ́n máa ń like láti pẹ̀sì, wọ́n sọ̀rọ̀ jù. They won't tell you everything. They won't even tell the suspect anything. They will just be walking lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ until one day wàá kàn
Ìyẹn ní kò ń ṣe ní Nàìjíríà o, nílùú òyìnbó nìyẹn o.
Nǹkan tá a sọ, nǹkan tí mo ń sọ ń jọ ẹ ní ìyá mi tí mo ní orí mi ya wèrè, ọ̀tá mi ṣe kíní kan.
Ní anti-justice ní wọ́n lọ bẹ́ẹ̀ bú yín pa.
Nǹkan tí mo ń sọ ń jọ ẹ nìyẹn. Mo ní kò yẹ ọ̀rọ̀ yìí, ìyá mi, kò le.
Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ gan ọjọ́ sísìn lásán.
Ah, ìyá mi, ọ̀rọ̀ yìí kò ní ìdí coroner. Ìyá mi, mi ò I don't know the word before.
Ọlọ́run.
Nigeria náà ni mo ti máa ń gbá àwọn kìíní. I don't understand
Ẹ mọ̀ wípé gbogbo tẹ́ ń lẹ́tọ̀ wọn nígbà yẹn nìyẹn tí yóò
I dey tell them, I say don't hold set.
Ṣe rí
Listen, hold the police. Hold the
Mr. D1, Mr. D1, ṣe rí coroner inquest, ẹ mọ̀ kan tí UK máa ń lò fún àwọn ara wọn, àwọn parliament. Wọn ò lò fún criminal rí.
Yes, ẹ̀yà mi.
Parliament ló ń lò fún àwọn former minister, former prime minister, nǹkan tó ṣe nígbà tó wà lórí oyè, kó wá sọ fún wọn.
Ìyá mi.
Educate wọn pa building wọn.
Èmi náà sọ pé what is coroner ẹ̀kọ́ a ṣe máa ń gba fashion burúkú láwọn òyìnbó tó máa ń lò wrongly.
Mummy, ṣe ń gbọ́ mi? Ṣe ń gbọ́ mi?
Mo ní coroner is to find out. Coroner is to find out misconduct in between bóyá political appointees, bóyá certain political units.
No. The priest, calm down. The priest, calm down. The priest, calm down.
Orí fún mi jẹ́ sasa clean
Ó ṣe oye, the priest ló ń sọ̀rọ̀, D1 ló ń sọ̀rọ̀, D1 ló ń sọ̀rọ̀.
Okay, D1. Hey, ah, why the what's the priest? D1, relax. D1, see. I don't know. You know why ẹ máa ṣe máa sọ̀rọ̀ bí ilé? You are into the law enforcement agency, okay? I don't know the level of
No. No, sórí àgbàtì èmi náà ń wò pé coroner inquest ní UK, wọ́n kàn fi criminal, àwọn èèyàn pààyàn ń lo coroner inquest.
Mummy, ẹ kì í sọ̀rọ̀ fún yín. Mummy, ẹ ṣẹ́rí kẹ́mi tó wá sọ̀rọ̀ lórí social media yìí. Èmi ti kọ́kọ́ máa lẹ́yìn.
Ẹ ti Google ẹ̀.
Máa jẹ́ kọ́ lẹ́yìn. Máa mi sọ pé mo fẹ́ sọ pé mi ò sọ.
Ẹ ti Google ẹ̀.
Mi wá sọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ tó lọ́pọlọ lórí.
Òun náà ní ṣe ti Google ẹ̀.
Ẹ dúró, ṣẹ́rí èmi kọ́kọ́ máa ń ṣe research mi. Màá mọ̀ sọ pé
Òun náà lè máa Google ẹ̀ náà ní
Ẹ sọ àwọn tí wọn náà bá fẹ́ ṣe research á Google náà, mummy, ẹ sọ.
Gbogbo ẹ ṣe máa lọ sí Wikipedia.
Ṣẹ́rí kan tó máa mummy, ṣẹ́rí kan tó máa ṣẹlẹ̀ ní pé tó bá fẹ́ set up coroner inquest, wọ́n máa set up coroner inquest láti ṣe truth fact, I mean fact finding fún èèyàn tí ó kú tí wọ́n mọ ìdí ikú ẹni yẹn àbí reason tó ṣe pa ẹni yẹn. That's the meaning of coroner inquest. It's not about the parliament alone. Tẹ́ bá lọ
No. We are not talking about. Hold on, hold on.
Mommy, mommy, wait. Mommy, Mommy, see, I have been to US before.
Let me tell you something. In all the criminal offense in this country, I've never seen the law to open a coroner inquest for something that someone buy.
Mommy, Ah, mommy, ah,
Coroner inquest, the court lọ sí ń rojọ́ gbogbo ẹ̀.
Mommy, kò ṣe court ní coroner inquest.
Wọ́n gbogbo eléyìí, they say it's just a waste of time.
Mommy, kò ṣe waste of time. It's a normal protocol láti lè fi fact
Ṣé mọ̀ pé coroner inquest, let me tell you something. Coroner inquest, òòṣà UK ló ń gbé ẹbí òòṣà níbi tí wọ́n ti ń gbé criminal lọ sí coroner inquest. Ah, kò ṣẹlẹ̀ rí. Òyìnbó náà ló introduce ẹ̀ sí èmi mọ̀ pé but I told you that you have a PhD. Èmi ò gbóyìn.
Mommy, mommy, see.
That hold on, the British is the one that colonized us and they are the one that borrow us that English.
Mommy, mommy.
So they are the one that borrow us the all this coroner inquest as well. But we misuse it.
Mommy, mommy, ẹ wò ó. Máa tó mọ̀ ṣe mistake.
Daddy, daddy,
Mo máa ń ṣe evidence fact ní èmi ò tún máa ń.
Lórí Google.
Mo like máa wá tán láì kí máa báwọn èèyàn ṣe argument kan tí bá ti lè lọ
Ṣé ti gbọ́, coroner inquest is not for homicide. Ó tán.
Ẹ máa wọ̀ nǹkan.
Question. No, I want to ask a question.
Ó jẹ́ torí pé ojú wà lẹ́nu mi.
Abati.
Ẹ máa wọ̀ nǹkan. Mummy, ẹ dúró.
Èmi náà rí pé ó jẹun.
The priest, ẹ dúró. The priest, ẹ dúró.
Manners, table manners, table manners, table manners, table manners. Abati, table manners.
Mummy, sorry, mummy, sorry.
Mo ní dàdà báyìí.
Ìtọ́rọ̀ fún mi jẹ́ńjọ́ yèmí náà láti gbé fún ẹ.
Mummy, ẹ máa wọ̀ nǹkan tí coroner sọ. Ẹ wọ̀ nǹkan tí coroner sọ.
Coroner.
Ó ní coroner is a government or judiciary or judicial official who is empowered to conduct or order an inquest into the manner or cause of death.
Coroner sọ.
The official may also investigate or confirm the identity of the unknown person.
Ṣé ti Nàìjíríà nìyẹn àbí ti Google?
This is Nigeria. Nigeria is also having
Ẹ ẹ wo ẹjọ, Nàìjíríà máa ń kéjì
33 once while. The priest, see, honestly,
Àní ti Google, lọ Google ẹ̀, lọ Google pé ti Nàìjíríà, gbé lọ Nàìjíríà kúrò. Kí ni coroner inquest mean? Lọ Google ẹ̀.
Mummy, wọn lélẹ̀ òní mo fi hàn yín, mo fi hàn yín.
Mọ̀tò ní Nàìjíríà eléyìí, ó ní Nàìjíríà kínní ni.
For me.
Abati, I want to, ẹjọ, one house, one house. I want to ask one question.
KD, why you come up? KD Fashion, why you come up again?
Once, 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 please, once. Ẹjọ, once, once, one question. I just want to ask a question. One house, please.
Kò sí fẹ́yàwó.
During the Adedoyin case, ṣé wọ́n ṣe coroner inquest?
Bẹ́ẹ̀, exactly, wọ́n ṣe coroner inquest. They called for a coroner inquest during Adedoyin case. See, nǹkan tó fi try to set up coroner inquest today. Tó bá ti rí pé èèyàn kú under mysterious circumstances and they want the evidential fact, kó má sí máa dàrú àbí kíní kankan mẹ́. That's why they set up coroner inquest. So on the process of Mohbad also, a coroner inquest, it is also an evidential fact to look into the death of Mohbad. So when they say that the Falana chamber write to the state judiciary that they should start a coroner inquest lórí ikú ọmọ yìí, they were right. Bí mo bí títí D1, D1, see, let me tell you, D1, you know we have
I am not talking about Nigeria.
We have a lot of counter.
I don't care about. Listen,
Me and you, we have a lot of counter sometimes.
I won't, I'm not, listen, let me just say this. You know, I've been quiet. I won't argue.
No, D1, D1, let me try.
Listen, now let me say my one sentence. I won't argue with you when it comes to anything Nigeria. Kò kan èmi. But I am speaking what I said today was as to how it is done in any country that is not a zoo that is working. The responsibility of any suspicious death is solely based on the police agencies. Simple. That's all I know.
Exactly.
I don't care. So you can tell me what happened in Adedoyin, Fashaun,
Excuse me, sir. Excuse me, sir. Excuse me, sir.
That's Nigeria. I'm not going to criticize it.
Excuse me, sir. Excuse me, sir. In a working country, okay, if Nigeria is not working, they will not have set up something like this. Do not forget, we have a government, we have the government official and the judicial official in Nigeria.
Ọdún máa ṣe kó tó máa bí nínú náà. Nàìjíríà is
Okay, no problem. If you say it's working, be doing the coroner once every 3, 6 months, once every 3, once every 7 months.
Hey, Jesus Christ of Nazareth.
If it's working, it's working. I'm not, I'm not arguing with you now.
D1, I'm so sorry to say D1, wait.
Why you dey banter me? I'm not arguing with you now.
D1, I'm so sorry.
You are right.
I'm not arguing with you. D1, I just want to tell you this.
Àbá tí wọ́n ní báwọn argue pẹ̀lú ẹ̀.
Me, I mean, too, I'm not arguing. See, D1, I love the fact that you speak so well.
Ó ti miss D1 ni, ó miss D1.
No, me and D1, he used to accept to some of my this thing now whenever I talk. He could know me very well. You see, whenever we are talking, give a chance to educate ourselves. This is not just for our purposes.
Don't educate us, please. Don't educate us on this. We've read it. We know about it very well. Forget. Don't educate us on this. Forget. Nigeria is not working.
Lọ sórí platform yìí, kò lọ educate wọn bẹ̀ àwọn.
No, ìkọta èmi no, èmi ò kí ń lọ sórí one way traffic. Ibi tí gbogbo ẹ̀ ti máa dàrú yẹn.
But you know say, Abati, Abati,
Padà lọ
Láti máa prove point ibẹ̀ tí máa rí.
Abati, one house, ẹ dúró. Abati, Abati, you know say with me and you, eh, I like Abati. I will not lie, eh.
Àbàtì ọmọ kan ló ṣe láìkẹ́.
The priest, ẹjọ, ẹ dúró, ẹ kí the priest, ẹjọ, ẹ má bínú, ẹ dúró, ẹ kí kọ́kọ́ tí D1 fẹ́ sọ.
Abati.
Mummy Yétì, ẹ ti Mummy Yétì, ẹ pẹ̀lẹ́, ẹjọ́.
Abati, you know one thing about you, eh?
Ìjọba ṣubú ni.
I like you for
8070. 8070.
Abati.
Ta ló wà ní ta ló wà
Ẹ dúró, acupuncture, ẹ dúró, ẹ ní sọ̀rọ̀ náà, ẹ dúró, acupuncture, ẹ dúró.
Ta ló wà bí ọ̀pọ̀ èmi kọ́ tẹ̀mí bèrè pé ta ló wà bí tí ò sọ̀rọ̀ látòdè bá wa sọ̀rọ̀ látàárọ̀ ó kọ̀ ó kọ̀.
Ẹ dúró, ẹ tiẹ̀ dúró kẹ́kẹ́ akọ́ǹbọ̀ tí D1 fẹ́ sọ.
Máa tọ́ máa tọ́ lẹ́ni tí àbá máa tọ́ lẹ́ni tí akọ́kọ́ ṣe ètò ìjà wà bí náà. Ta ló wà bí tó tí ìyá tó wà bí bóyá àfọ̀dà bí wọ́n lè sọ ẹni tí látàárọ̀.
Ìjọba ni ìyá ìbejì ni, ìyá ìbejì ni.
Wọ́n lè wọ́n hàn bí iṣẹ́.
Ẹ ká gbọ́ ohun tí D1 fẹ́ sọ. Ṣé nǹkan tẹ́ wá sọ yìí sì máa ṣàfọ̀dì wá down lọ́yà D1 talk.
Abati, ṣé ọmọ nǹkan tẹ̀mí like nípa ẹ̀ ni pé you sometimes, when you speak, you sound very very educated, and the one thing I appreciate is that o kì í ṣépè. Ṣé mo pé ó máa níbi tí mo máa ń lọ, ẹlòmíì tó bá ti sọ̀rọ̀ báyìí, tó bá ti pé èpè lọ́ fi ń, mo ti mọ̀ pé lè I don't need to waste my time. They are uneducated and their feelings is leading the way. But with you, sometimes I feel like I can understand you, but it seems like o ò fẹ́ understand ibi tí mo ń lọ. Ibi tí mo ń lọ lórí ọ̀rọ̀ yìí ni pé tí tá bá gbé case yìí, tá bá gbé kúrò ní Nàìjíríà, ká wá insert Ẹ ká gbé case yìí, ká ní pé òkè Nàìjíríà kan ló ti ṣẹlẹ̀, ká wá gbé, ká gbé sí bóyá London àbí Florida.
Ẹjọ́, ẹ ká tap, ẹjọ́, please.
Ṣé ìwọ believe pé wọ́n máa dá coroner lẹ̀ láti determine ẹni tó yẹ kẹ́ investigate, ẹni tó yẹ kó charge, ẹni tó yẹ kó gbé lọ sí court? Ṣòro bí ẹ Bó ṣe máa rí nìyẹn.
Okay, mo ń bọ̀, ẹ má worry.
Yes or no now?
Ẹ má worry now. Ṣebí see, I just want to prove it to you.
Don't just, okay. You will show me a case where they have coroner, abi? No problem. Let me now rephrase the question. Do you think, generally speaking, that's how they do it? For every homicide, for every gunshot, for every they have to find coroner. They have to do coroner.
See, let me tell you one thing.
Mo yóò ti dé o. Ìyàwó ẹ̀ ti dé àbàtì.
Ó ti dé.
Oh, ní dáhùn.
Wọ́n bá mi send the See, this is inquest. This inquest here in City of London. See, let me tell you one thing, okay? Some of these data that you are looking for, they are always in the state police, abi whatever, whatever it is, archive. So they always put it online so that people can have access to it in case of future reference or you want to do your own research. See, most of the time, okay, they post all this data, they upload all this data for future reference.
I know the inquest you are talking about. So that's why I said before, I said an inquest is to look at possible ways to have things done in a better way, not to investigate the crime itself. That power rests solely on the police official. Nǹkan tẹ́mi sọ nìyẹn. Oh, there is inquest, obviously, in any country that's working, any third country, any first world country. But the inquest itself is to find out how to streamline the process to make it more effective. That's why they will call the head of the chief of police, for instance, to ask a question.
But what In the first place, Wait, wait,
That's the inquest. But they are not calling witnesses and suspects in inquest. I've never seen it before. Nǹkan tí mo sọ nìyẹn, Ọlọ́run Jésù Kristi.
Wait, because you have not seen it before doesn't mean that it doesn't happen.
Okay, no problem, no problem. No problem.
Mohbad case is not the first one. See, the one,
I'm not talking about Nigeria. You keep going back to Nigeria. That's what I'm telling you.
The one, see, there are a lot of cases in the US. There are a lot of cases in UK. There are a lot of cases that they call inquest for. That's just what I'm trying to tell you.
Yes, they call the inquest to streamline the process, not to.
But you were saying that it was you were saying that, see, the reason why I came up was that you were saying that it is for a political purposes, that they only do it for politicians. And I'm telling you that no, it is not. That was the reason why I went to get
No problem. Let me rephrase. It is used to determine.
No, don't rephrase it. Delete it.
It is used to Wàá máa farabalẹ̀ listen, my guy.
That one. See, because Mommy Yeti has to agree with us today. Mommy Yeti is the one that you were educating on that. So she has to agree today and know that this is the reason why they are setting up coroner inquest for the case of Mohbad. Don't confuse her at all.
Mommy, understand what I'm saying.
Mommy did not understand though.
The point of oh, now interject.
Go on, go on.
Abati, why are you lying? What you want me now?
Why are you lying? Why are you lying?
I didn't accept it.
You did not accept it.
No, I did not. Because let me tell you something. When there's an issue of Boris Johnson in COVID, the COVID time,
Yes, it's mostly used as a political. What is this guy talking about?
that is coroner inquest. They put them on the table to come and tell the whole United Kingdom what's the reason why he's enjoying himself and other people
That's a coroner inquest. Why? Certain things
That is not coroner inquest.
are committing themselves.
That is not coroner inquest.
What did they call it?
Yes, that is not coroner inquest. That is not coroner inquest.
So what is it? What is it?
That's not coroner inquest.
What is it, Abati?
Ìyẹn ò kì í ṣe coroner inquest.
What is it? Tell me now. Ẹ ṣe Abati wà lè kọ ẹ irú ọmọ wo lélẹ̀ nítorí Ọlọ́run.
Mommy Yeti, that is not coroner inquest.
Ṣé kí voice tó kọrin fún ẹ?
Láti ṣe bó ti mọ àbàtì àbọ̀tá ó máa
Abati, that is coroner inquest.
Ó máa twist ẹni, ó máa twist ẹni tì àbàtì tó máa ó lè twist orí ọdún.
Ẹgbẹ́ tàbí fi ṣàánú.
Má jẹ́ kó lọ sọ pé kò náà tó pa Mohbad.
Ó máa ó lè wà lára ọgbọ́n tó ròyìn sọ́wọ́ sí UK.
Abati, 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 ta ló pa Mohbad?
But the of case now is as if You are happy because about the wicked.
Mommy Yeti, Mommy Yeti, ṣe ní nǹkan tí mo appreciate online lè, like, that's what I'm telling you. Whatever I'm coming here to tell you, I will make sure that I have educated myself on it before I come out to
It's right. It's right.
You know what?
Ah, you always right.
You know the truth. You know the truth. I always know what to say.
Abati.
But you just like to twist. You have to turn people's brain upside down. Àwọn tó bá dẹ̀ aláwọ̀ ẹ̀mí. Bẹ́ẹ̀ wọ́n sọ pé ẹ̀jẹ̀ àwọn, that's why téèyàn tí yẹn bá rí ní pẹ̀lú iṣẹ́ ìjọ yẹn justice for Mohbad, don't allow Abati to talk to that person.
Ah, Abati.
It's gonna twist the brain of that person.
Á tún tiẹ̀ ní kò sí ni. Ó sọ̀rọ̀ yà.
No, òun náà èmi ìmọ̀ àráyè àbàtì ni. Àbàtì gan máa ń lọ́lẹ̀ o, ǹgbẹ́ Mr Prince. Àbàtì ó máa ń sọ̀kọ́ wọn.
Ẹ jẹ́ àbàtì bọ́lẹ̀ ká àbàtì máa lọ.
Ẹ fàbàtì sílẹ̀.
When Lizzy Eyes, Lizzy Eyes, I know, Lizzy Eyes, listen to me.
Mo mọ
Máa gbé wọ́n ayọ̀bá.
No, Let me quickly address this Lizzy Eyes. Lizzy Eyes, I know you from the day one that you are a liar and you have nothing in your head. See, the person that first of all created the coroner inquest, it was named after this guy, Charles B. Greenwood. Okay. See, and they created coroner inquest in the year 1880.
Lórí Google yìí náà.
Ó máa kú gẹ́ gbúdọ̀ gẹ́ ẹ̀ wò, she's very, mi ò ríyàn tó dumb lórí íńtánẹ́ẹ̀tì yìí lọ́mọ yẹn. I'm not abusing you.
Àbàtì ọkùnrin ní àbàtì ọkùnrin ní ẹ́, ọkùnrin ní ẹ́. Ah,
Ẹ má bínú mummy, ẹ má bínú.
Ẹ̀yin lẹ́rù pọ́kùnrin làbàtí obìnrin
ọkùnrin ní ẹ́.
Ẹ má bínú mummy, ẹ má bínú mummy, mummy, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí òun lélẹ̀
Ó ṣàlàyé òkè wàhálà ó dà bó ṣe ń wọ ẹ wàhálà àwọn tó pa Mohbad àbí.
Year to create the coroner lele. This is the year they created coroner. If you don't know your findings, go back, go and do your findings. We are not fools. See, I have done research.
Àbàtì.
Let me tell you one thing. I have done research. I did not only research in just only one country. If you know that the person you are talking to is well educated, you understand?
Àbàtì ẹ lọ pé crocodile wá.
So sometimes when you are speaking facts, I know what I'm talking about.
Ẹ̀ D1 Crocodile ló fi tàbàtì crocodile.
At the end of the day, ó lè present himself. Ó lè present himself as ọ̀rọ̀ àwàdà. But at the end of the day, a blind man could see that they told us that they took the body to the United States for autopsy, only to find out that he never left. So there's so many discrepancies. And
Mr. D1, that is what I said. That how can I trust police officer?
What does it matter what the definition?
I cannot trust them.
Eduro, what does it matter the definition of an inquest? Your police service itself tells you one thing, and then the people that the coroner brought in to tell you what really happened are contradicting what your investigative team said happened. So what does it really matter what year coroner was? Oh my God! Yeah.
Yeah, but you don't know the reason why we argue about this just for Mohbad, because their statement is contradicting each other.
Yeah, wọ́n shoot ara wọn lẹ́sẹ̀.
They always shoot themselves. Even God, problem wá ní pé kò síbi tó ti wá shoot ara yín, ọ̀tá àgbẹ̀ yẹn ń bà yín ṣáá ni.
That's the problem. I don't. That's why I say at the end of the day, host. Now you see why I don't waste my time or energy láti wá sókè láti máa sọ̀rọ̀, because ó dà pé mò ń bá ògiri sọ̀rọ̀. Ìgbà tí ọlọ́pàá yìí ní Ìgbà tó ọlọ́pàá yìí ní ó bleed profusely.
Àbàtí ò sọ̀rọ̀ ni.
Anybody tó bá lọ́pọlọ, tó bá lọ or tó bá gba iwájú school kọjá, á mọ̀ pé for a human body to bleed profusely.
Okay, D1, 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 wait, let me come and educate you on ones that you don't know.
there was a
The priest, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú, the priest, ẹ jọ̀ọ́, ẹ má.
Don't tell me to stop. You want to twist his brain.
I'm not twisting his brain. I'm not twisting, I'm not manipulating him. I just want him to reason with me.
Of the gullible ones.
The priest,
You are twisting the brain of the gullible ones.
The priest, ẹ má bínú, ẹ ẹ sáré
Only the gullible one that you can deal with like that.
The priest, ẹ ní sùúrù, ẹ má ẹ yẹ kí n má see. D1, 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 you're a police officer, right? Ẹ jọ̀ọ́, ẹ mi mo fẹ́ ní conversation pẹ̀lú D1. D1, you're a police officer, right?
See, Abati, you are a suspect.
I could see if I want to joke, I will know I'm joking, please. D1, I just want to have a conversation with D1. I want him to confirm.
The conversation you want to have is here.
D1, you're a police officer, right?
I really cannot have a conversation. I have my opinion. You own your
No, I'm not changing your opinion. I'm not changing your opinion. See, I'm not changing your opinion. Don't.
Worry for me that for real, like seriously.
D1, D1, wait, D1. You are driving your, I mean, your narrative to the point of bled profusely. And I told you, the Nigeria police never witnessed profusely. They never witnessed.
But why did they come out and address the public?
Wait. D1, D1, listen to me. D1, sorry. They never witnessed
No, Abati, this is what I said in the morning. Police officers, they don't have rights if they didn't see any concrete evidence to come and address the public.
This is a preliminary report. It is a preliminary report.
No, it's their professional level. No, this is a
If it's not true.
It is a preliminary report. They can see the
Come on, I don't want to insult anybody here.
The The please, some facts.
You are not dumb here. You are not dumb at all. No, you are not dumb here.
D1, D1, wait.
Come on, don't say that. Police supposed to
No, ẹ dúró, ẹ dúró, music, music, wait.
Àbá tí wọn kì í jẹ́jẹ́
Police supposed to report
Music, wait, no,
what they witness with. Police supposed to report what they see. Police supposed to report what is physical.
The The prince,
Not pé sọ fún wọn.
The prince, wait.
Because
The prince, wait. The prince, wait. The prince, wait.
Wait, wait, I'm not going to wait for you. The way
They said someone and died.
the way police They present the case
And you now, as a civilian, You said police doesn't know what they are saying.
military evidence.
Okay, listen to me.
And that's what you said now.
Listen to me. We are making.
They presented the case to us.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹni tẹ́ bá fọkàn balẹ̀, the prince.
And they have the evidence.
The prince, tẹ́ bá fọkàn balẹ̀ gbọ́ mi, tẹ́ bá fọkàn balẹ̀ gbọ́ mi, ẹ máa understand ibi tí mo ti ń bọ̀.
But you can't sell that here, please.
I'm not selling anything to you guys. I'm not selling anything to you, but I'm just asking a question to a police officer. A police officer, when you cannot see evidential and fact to what you are saying, are you not going to discard that? Are you going to discard that or you are going to
No, let me tell you something.
Let me answer his question.
No.
Let me answer his question.
No, let me answer me. D1,
Law
Let me answer his question.
D1, D1, D1.
Let me answer his question. Look at what happened right now recently in the US. The investigators, they took their time. They didn't come out and give one narrative and you term it as preliminary. They didn't do any of those things. They investigated first, gave us evidentiary news conference. That's why they have a media office, so that anything that comes out of their mouth is nothing but facts.
The accountability for it.
Yes.
You should be able to
So for your question, you cannot finger my brain to tell me that the police held a news conference, and you are now telling us that what they possibly said is somehow. Oh my goodness! Only in Nigeria, man. I swear to God. I swear to God.
Doesn't make any sense.
Meanwhile, this is what I argue with them. How can a police come out and address the nation?
It's because I will sue Nigeria police.
Exactly. It's rubbish.
I will sue them for 500 billion naira. 500 billion naira. I will sue Nigeria police.
The funny thing now
Because I have evidence. Evidence will be sue wọn. I have all the evidences that I can use to sue Nigeria police.
Nǹkan tó tiẹ̀ wá ń ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn.
Ọmọ mi ló kù náà.
I was just talking on the
I will sue Nigeria police.
Ọlọ́pàá ò rí bled profusely now.
But
It is what they are saying to them. And me, I'm telling you today, Bled profusely, what bled profusely means to you might not mean the same thing to the ọlọ́pàá.
They don't they have the evidence.
The ọlọ́pàá tó sọ What are you talking about?
Mo gbé nìyẹn lọ. Please, please.
Oh my God, it's like talking to a wall, man.
Ẹ jọ̀ọ́, D1, please, just a minute.
Sorry, let me just kálẹ̀mí ni Mr. Lọ́ba.
One minute, one
Ọlọ́run pé ẹ̀yà police báyìí ìdí wọn tó máa máa gbóná.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ìdí wọn tó máa máa gbóná.
House, ẹ jọ sọ̀rọ̀. Bàbá ní jẹ́ ní reason abẹ́ ìlú bàbá. Mo rí nǹkan kan ń sìn láì Facebook, mo kàn ń sọ through Facebook. Ẹ má bínú pé mo fẹ́.
Ẹ̀yin máa ń ṣe monitoring spirit kiri títì.
Ẹ má bínú, ẹ má bínú. Ó dà pé wọ́n fẹ́ ṣe local government election. Gbogbo àwọn tí mo rí poster wọn ní àdúgbò tí mo dàgbà sí lẹ́kọ̀ọ́, as in èyí tó jọmọ ọ̀tá, èyí tó jẹ́ tó fẹsẹ̀ yìí kiri sí.
Nǹkan tẹ́kọ̀ọ́ dà nìyẹn náà.
Gbogbo
Láti mọ̀ yẹn tipẹ́tipẹ́.
Ọmọ èèyàn dẹ̀ wà tó yẹ pé orí wọn pé tó ń argue, tó ń sọ̀rọ̀, you get that? Ẹ̀sán gbà fẹ́ kìlú dá. We have left our political space for those guys. Those are the guys that will cover another murder tomorrow.
Sure.
By the time you guys wake up, if you are back home, gbogbo ẹjọ́ yìí, you be here to be arguing. Àwọn náà máa Ọlọ́run máa change
That's what I said. That's what I said.
Please, don't get involved in anything.
But hey,
Mr. Engineer, let me tell you my own scenario. My brother has been following Tinubu since Tinubu is before his APC tó wá ṣe governor ní Lagos State. Wọ́n fi jẹ nǹkan kan and he's a graduate.
Everyone, please.
Ó fẹ́ jẹ local chairman lásán. Ìjọ Friday lọ́lọ́ gbé ẹni tó máa jẹ́ wá, òun dẹ̀ ti ń campaign. Kí náà sọ yìí? Ẹ gbọ́ kéèyàn máa waste time wọn pẹ̀lú àwọn wèrè yìí o.
So ma, ó wá túmọ̀ ó dífá pé from your head to your toe. Nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ dúró, ó ìyẹn ló dífá pé from your head to your toe. Brother, ẹ dúró, ọ̀rọ̀ Mohbad yìí, ẹ wá rí pé ọ̀rọ̀ Mohbad yìí, ó wà intertwined in how everything is.
Ẹ jẹ́ kó
The person you vote for is intertwined in your justice system, your day-to-day system, your gas, your economy, you now see that everything is intertwined.
A lè fi wọ́n lẹ̀ ìwé wọn. Uncle D1, you knew that. Hold on, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Mohbad yìí, àwọn ọlọ́pàá kò mọ ibi tó máa gbé gbà.
Sister mi, ọ̀rọ̀ Mohbad kan ló máa change Nàìjíríà.
Ẹ I'm not talking about ẹgbẹ́ gbàgbé economy wa jàre.
Justice.
Ẹ gbàgbé economy wa, economy ìgbà wo.
Nigeria. Let me tell If they can give us justice,
Òun náà ní tá a bá gba justice. Àwọn máa ṣe gbà, àwọn máa gbà kó síbi tó máa sọ ìpè sí ìpè sí.
Go down for it. We something's gonna happen. You don't know the reason why I'm shouting every day.
Ẹ wo
It's not about justice for Mohbad, though.
They say Nigeria is working.
We continue.
Which Nigeria is working?
That's what they just said on the platform now.
It's not working.
They said if I don't know what I'm talking about, I should shut up. That Nigeria is
It's not working. It's not working.
Okay, let me mute.
The only thing is that we that live in Western country, once we come there, we don't care. Bó bá wù yín kẹ́ dojú ẹ̀ bó.
When one of the people that was advocating for justice for Mohbad on TikTok came out from the prison, they made mention of one thing. They talk about the Nigerian police system, how it was working. And if you are in the law, you are working in the force, and you are coming here to come and condemn the security of your country, it's a big no.
Want us to say?
It's a big no.
Security of the country that is not safe. Security of the country that àwọn Bin Laden àbí kí lorúkọ wọn tó kó àwọn èèyàn tó kidnap àwọn èèyàn.
You want them to come back Nigeria police again, abi?
But do you even realize that? Do you even realize that?
I said it. We don't want the police.
Jokes apart.
Èmi o, I don't want the police because they are not our friend.
Jokes apart. Jokes apart. Do you even realize that the people you are talking to here, they are not
Tó bá gbé army sójú títì gan better ju kọ́ máa kó police sójú títì lọ.
Hey, Abat,
Your police is corrupt than army.
Abeg, I don't want to have any conversation with Abat again. I'm tired.
You better drop down, drop down. Let me talk, please. Ẹ jẹ́ sọ̀rọ̀. Ah, gbogbo wọn, gbogbo police, gbogbo wọn ló wà lórí platform everybody. Kí ni police ń wá kiri ní platform àwọn èèyàn? Iṣẹ́ ọ̀pọ̀ wọn lára ni.
Ilẹ̀ mọ̀ tí mò ń sọ, wọ́n ní mi ìfẹ́ ní conversation pẹ̀lú Abat mọ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó sọ.
Ẹ dúró bọ́dà Ẹgbọ́n nǹkan tí àbá ti sọ sí. Ẹ dúró, ẹ dúró, ẹ fún mi ní 30 seconds. Ṣebí ìlú tèmi náà wà, anybody can criticize. It's all a matter of making things better. If there is a certain place, I will give you an example. We ó ní nǹkan tá à ń pè ní carding níbí báyìí, or in New York, they call it stop and frisk. You have the right as a citizen to criticize. Even within the service itself, certain police officers were criticizing. What does that mean? That because I'm in the law, I cannot criticize? This is the problem. Nigerian people, something bad will be happening. Rather than come out, it's all a learning process. You people come out
and bring your voice out.
You will call blue, you will call it red. You will see red, you will call it blue. All in the name of I don't understand, man. I can't have a conversation.
Are you trying to tell me that?
I cannot have a conversation with you.
No, I'm not having a conversation. I'm not saying you should have a conversation with me. I just want to reply you. Are you trying to tell me that with your experience with the Nigerian police, are you going to zero down their efforts in this investigation of justice for Mohbad?
This particular,
Are you going to zero down their efforts?
In this particular case, and I'm going to be clear.
You mute síbẹ̀ yẹn náà,
I am going to be my very clear. They may be doing something good in other aspects. That's kudos on them. But on my own opinion, based on what my two eyes have seen, And what my two ears have heard, I think, and this is my own opinion, you could have yours. I think our Nigerian police have collected a F9.
Okay.
In my own opinion.
Absolutely true.
Okay, so what are your reasons for that? Can you just give me one tiny reason?
Yes, one reason would be, let's take a particular, in this particular case, issue involving a cell phone. A warrant should have been written to our cell phone provider to get particular information, whether it's picture, text, call log, see the last person you spoke to, all those things.
Do you think those stuff are not in process? Do you think
You asked me a question,
right? Do you think, no? I'm asking. Do you think those stuff? Those
Another question.
No. If it is progress,
Based on what I have seen,
Do you think- No, see, Yeti,
they will come and address it. They will come to the public and tell us that this is where they invest.
Yeti, Yeti, Yeti.
No, no.
Can I answer? Can I answer
No, don't
Yeti, wait.
his question?
defend the, you are on side.
Can I answer his question?
Mobieti, wait, Mobieti, wait.
Abati, if those things, let me finish.
Don't forget.
If those things were done, the news conference that they came out and boasted their chest like a silverback gorilla, they would have mentioned it there. That's number one. Number two, Let me You asked me a question.
Okay, do not forget. Wait, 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 wait. Do not forget. They told you. Do not forget.
Before I forget.
Wait now, Wait, wait, wait. Do not,
Let him answer your question now.
Let me answer your question.
No, I just want to correct you for one thing. The music. I just want to correct you for one
Let him answer your question
Let me answer first, and then you can correct.
Before you correct.
That's my number one. Let me give you another one, just so in case you try to twist it. The reason I formed my opinion is till today, unless someone can correct me, I'm open to learn. Nigeria police has not come out and given us a timeline, meaning an exact possible date that this disease passed. From evidentiary, not mo gbọ́ wọn ní pé, based on what the autopsy revealed, we don't know. Am I right?
See, do one.
Yeah, you are right.
Am I right? Am I right or wrong?
You are right. You are right.
Thank you.
You are right.
In any country that works, the first thing they try to accomplish is so that when they go to court, they can tell the members of the jury, which are the same community member, members of your peers, that without a shadow of a doubt, based on an expert opinion, that Lagbaja and Tamoju died at approximately 12:59 on Tuesday morning.
Ẹjọ́ ẹ̀yin tèmi, ẹjọ́ ẹ agbẹ́lẹ̀ kí dé 10K ẹjọ́.
Not not wọ́n ní wọ́n pé wọ́n sọ pé wọ́n ní pé autopsy is inconclusive.
Okay, yeah. Do you are you done?
That's why I formed my own opinion.
Do you are you done?
Thank you very much.
Do you are you done? Are you done? Okay, thank you. Thank you so much. Okay, fine. On my own submission is this, okay? From what you said, do not forget, the police only came out after the exhumation of Mohbad from the grave, and they gave an update on that. That's number one. Number two, in their report, they said that the phone of Mohbad was with them.
Thank you guys for the power tap. God bless you.
So they said the phone of Mohbad was with them. So see, in an investigating process, an investigation that has not yet concluded, I personally am not expecting the police to come and give me information. I believe that in the thorough investigation, finding fact, getting their evidence accumulated together, they can actually come out and pronounce those results to us so that we can know. Now, you are talking about the death. Have they ever come out to tell us when this guy died? On the autopsy result, it was stated on the autopsy result, but the police have not compiled all these investigation. I mean, all their investigation, they have not compiled them together to come and let us know, okay, this is the current update on the case of Mohbad. So I don't know why you are faulting them at that. Is it a process that we have to wait, calm down, get this verdict, and let us know the real update? Investigation is ongoing.
Can I chip in?
I'm wrong then, no problem.
So why are you not condemning them?
Okay, hold on, hold on.
I've accepted, Yami Eduro, Abati, if that's your opinion, I've accepted it, no problem.
Can I?
That's why if you notice the music, I don't go on platform again. I don't speak again. We will see. I'm waiting, right? You said wait. They are doing a good job.
Abati, Abati, Abati. In a country that is working, okay, government autopsy come out, and the police cannot be able to make something out of that result, so they can come out And address the whole country or the whole world that this is the time, like what Mr. D1 said. So what investigation have they been doing since September 21st? Let's say 20, that, oh, my oh, please don't call me Mama or media.
Mommy, mommy, see. Mommy, see, Okay. Mommy, Mommy, yet dúró. See, I mean, we know that everybody was awaiting for the autopsy results. Now the autopsy result is out. The public is Yeah, see, the autopsy result is
No, inconclusive. Because they cannot state what killed Mohbad. Tó bá jẹ́ pé fọwọ́, hold on.
Yes, they gave us Mommy,
Tó bá jẹ́ pé ó fọwọ́, hold on. Ikú kan ló ń pààyàn. Tí ọ̀bá tún lè sọ nǹkan tó pa èèyàn.
Mommy,
Ah,
Mommy, yet dúró, see.
I know.
All what they are trying to make us to understand is they said that this is uncertain. The cause of death is uncertain.
Ẹ̀ ṣó fọwọ́ rọrí sùn ni.
No, ẹ dúró sí ìyẹn ò ní pé the cause of death is uncertain, and they gave us the condition to that. Reason why they could not get this fact. Reason why they could not get this fact.
So well, then they've not done the right thing.
No, they did the right thing. It's just that some of the sample collected, some of the sample collected has expired.
Why?
It has decayed. It has been.
Eh, kọ́ lọ mú mi.
Okay, so Abati, based on what you said, I have a question.
Okay, now, for example,
So you agree with the fact that they said to us that the autopsy will be sent to another country so that it can be effective. One month, 2 months, 3 months.
Okay, yeah, see, wait. D1.
Until certain, wait now, I have the question. You say you are agreeing with the process. You know, me and you, we differ. I don't agree with the process. You may agree with the process.
I agree
That's fine. That's your. But I'm just pointing out the inconsistencies that's making not just myself, but other people listening and watching. But your problem is you don't want to accept the fact that, ah, you know what, this process was bad. That's the problem. You don't want to say, "Oh, you know what, ah, I don't think that's effective." You are all on that they are compiling, they are waiting, they told us that the body is in a certain country. They are working on it. People sat 1 month, 2 months, 3 months, etc. Not until one person made a call. And even during the call, you didn't make an appointment, you didn't show chat out the appointment. Eventually, cooler heads prevail. Then he called back and said, give us another 10 weeks.
Okay, Mr. Diwon, Mr. Diwon, Mr.
Wait now.
Diwon, Mr. Diwon, sorry, who gave those information out? The person that made the call, do you think is sensible enough? I see, I call Berekete.
I'm not this. You are diverting. I'm not.
No, I know who you make.
I don't care. I don't care who made the call.
I know who you were referencing now. I know who you were referencing, but I'm going to tell Berekete that.
Okay, let me finish my question now.
Okay, finish your question.
Thank you, Abati. I don't care who made the call. It can be a goat that made the call. He pointed out something to me at that very moment that they lied. And then, not only that, the country that you people lie on top came out and said, "Hey, don't lie on our head, oh, we don't know anything, oh." And they left it at that.
Ẹgbẹ́ àwọn ti fà lọ yín lọ pẹ̀lú wrong information. Ẹ ṣáà máa sọ̀rọ̀ lọ, mo ti gbọ́ yín, máa sọ̀rọ̀.
It's wrong info. Okay.
Why can't the Lagos State government come out and debunk it?
Ah, wait, see, let me tell you one thing. If
Okay, no,
sometimes, okay, I don't. Okay, now
you don't know that it's a big allegation.
you that don't believe in the Nigerian police system. Now you are believing in the Nigerian media. Abi, D1.
Nigeria media, ta ló ń jẹ́ Nigeria media?
Media ló fi síta, media ló fi síta, ṣe bí Punch, Punch ló gbọ́rọ̀ ẹ̀.
Wọ́n lọ sí Ṣé Pennsylvania ní Amẹ́ríkà?
Albert, Albert, Albert,
Abati.
Yeti,
Albert, with your experience, eh? Albert, with your experience, with your experience and knowledge, eh?
Mommy Yeti, Mommy Yeti, see, what are you to ask? Mommy Yeti, see, this is what I used to ask.
With your experience and knowledge,
What I used to ask is this, okay?
Experience and knowledge, with your experience and knowledge, how many months do you think it take for toxicology and also toxicology to be done?
Mr. Muyiwa went to Mr. Muyiwa went to Pennsylvania to clear this thing, and he called let's see information regarding what you are talking about. They didn't take any sample to that laboratory.
Okay, but the prince, the prince,
Mr. Muyiwa went there physically. No, he went there physically.
the prince,
He spoke, he spoke to the director.
the prince. So what you are trying to tell me is that no autopsy was
He spoke with the director.
Okay, what you are trying to tell me is that no autopsy was sent out, right? That's what you are trying to tell me.
Mr. Muyiwa should come out today. I challenge Mr. Muyiwa out here. He should come out today from an official statement from NMS that they never received. Ẹ máa gbọ́ mi o, Mr. Muyiwa, wherever you are, I know your people are here. I'm going to direct this thing to you. Come out with an official statement from NMS that Mohbad sample was not sent to them. From that official statement from the company, we are going to believe
Ẹ jẹ́ kó máa finger brain yín èmi.
Albert, what the question I
Ẹ má worry, ẹ má brain topic yẹn sí.
With your experience and knowledge, how many months does it take for the toxicology and autopsy to be carried out? How many months do you think it can it take?
Okay, see, nǹkan tó ṣẹlẹ̀ láàrin, it depends on how well you are, I mean, you are looking for this cause of death. At the end of the day, the reason why it took that long, I believe that it was because of trying hard, trying further harder to get the cause of death, which they said it is uncertain. And you can actually reverse your text over and over and over and over and over and over again. You can actually reverse your test. So sometimes if they say, ah, autopsy result should take only 1 or 2 months, there are some adverse effects. Only ní àwọn kankan tó ṣẹlẹ̀ tó máa ń bí kíní yìí pẹ́. At the end of the day now, I can relatively understand that the reason why this thing took a very long time is because they could not ascertain the cause of death immediately and as at now. That was the reason why it took that long.
Okay, why did they come with the conclusion that when they have not ascertained the death, they should have not come to tell the public that it is inconclusive or be something like that? They should have just waited and waited, let us be waiting for the till it is ascertained. They come to the public to tell public that this thing is inconclusive. And you and I know that the body is stay for 9 months and before it gets home. And the pathologists that took that sample knew very well that this thing cannot be found. The result cannot be found on this. And they did not tell the public, say, ah, we don't think this anything can come out of this. And they are now coming after many months, after a year, almost a year. I say, okay, this thing now is inconclusive. Don't don't
Okay, see, okay, wait, okay, wait. Let me. I think I still have the autopsy results On my computer.
You know what? Sorry, Good afternoon, everybody.
And
You see, Abati knows the truth, but he's hiding away from the truth.
Who is talking? Ta ló ń sọ̀rọ̀ yẹn now? But see, don't come and address me if I know the truth. Just say your own part of the story. Don't come and address me, abeg. If you do your own thing, abeg, don't come and address me.
You go mute. Mo mute. Yóò máa lẹ́yìn, yóò máa
Padà wọlé, abeg. I don't like people who
lọ, yóò máa lẹ́yìn dandan bí Nàìjíríà sì máa dùn.
The judge
Nàìjíríà sì máa dùn. Ó kàn lè pẹ́ díẹ̀ náà ní bóyá 300 years. Nàìjíríà sì máa dùn.
D1, D1, they delay the whole thing so that the
Ṣe designer, hello.
Wọ́n ti tí mo kàn fẹ́ sọ fún everybody tó bá believe nínú justice.
Ẹ jẹ́ ká designer sọ̀rọ̀.
Wọn Kò bá jẹ́ 200 years lọ́dún fún wa ló fi sọ̀rọ̀ Mohbad, ẹ má yẹ ká fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹ bá yẹ 200 years ló take wọn, ẹ má yẹ ká fi wọ́n lọ́rùn lẹ̀. They must tell us the truth. They must tell us the truth. We want to know the truth. What happened to that guy? Àwọn dẹ̀ mọ̀.
The prince.
Tó fi ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yẹn, ẹ kúrò sọ fún tẹ́ ẹ bá sọ fún wa ẹ̀ ní nísìmí.
The prince.
Àbá àjà ẹ bá wà ní àdìgbẹ́tì.
Ìyá mi sọ pé
Better justice. We want to know the truth.
The prince.
Okay, see, I want
Mummy wa, ẹ dúró. Wait, wait, wait.
Mo fẹ́ fi kan òyìn, mo fẹ́ fi kan òyìn, mo fẹ́ fi kan òyìn, mo ń bọ̀. Mo fẹ́ fi
Mommy, Abati, wait, wait. I just want to address mommy.
D1, I just want to make a statement.
Ẹ sọ̀rọ̀ kan, mommy, mommy, ẹ ní, mommy, mommy, ẹ sọ̀rọ̀. Mommy, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní something must kill a person. And I can tell you categorically that maybe 99% of the time is true, because when you do for autopsy, they will tell you maybe it's something with the heart, maybe something with the something, especially
That's why màmá sì pé ṣọ́kọ ó fọwọ́ rọrí kú ni.
Especially Ẹ dúró, ẹ dúró, especially a 20-something year old person.
Àṣà àmọ́ nǹkan tó pààyàn.
We're not talking about 80, 90, 100, 60. They will tell you maybe it's a brain hemorrhage. They will tell you maybe it's a heart attack.
Gbẹ lára ẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ gbẹ lára ẹ̀.
Maybe it's something must kill a human.
Àkùbọ́jọ yóò gbàdúrà.
Wọ́n ní ẹ̀jẹ̀ gbẹ lára ẹ̀. Kí ló fẹ́ sọ fún yín? Wọ́n ní ẹ̀jẹ̀ gbẹ lára ẹ̀.
You were saying something must kill a woman. What if they did not get the enough sample to carry out the test? What are you talking about?
Wunmi people, why you people lie?
What, wait, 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 wait. Do one, let me educate you today. Let me educate you. What came about?
Educate who?
Wait. Do one, let me educate you today. You can't just come up and start saying nothing.
Educate A first man.
Let me wait.
No, that man. Say your point. Don't attack me. It's my own opinion. Say your point.
I'm not attacking you. You know, sometimes
No, but you are saying I cannot come up. I can come up and say this guy
I'm not saying you cannot come up. Wait, I said, see, let me tell you one thing, D1. See, in the case of Mohbad, according to their own symptoms, what happened, how he convulsed and something like that, they could link it. They wanted to link it to anaphylactic shock. And for you to get a sample of anaphylactic shock, you must get a blood sample between 24 to 48 hours under a very favorable temperature or condition whereby you can save that blood. But they now they are saying that because of the drug, because of the medication deposit in Mohbad's body, they could not ascertain or they could not even say that this is the reason why this guy died. I don't know if you have taken your own time.
That's why you try to say that it's because Baba Mohbad buried him immediately. That's where you are trying to head to. That's where you are heading to.
Wait, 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 wait. Listen to me, listen to me.
So ẹ̀jẹ̀ yẹn ti jẹ nígbà tó wà nínú bẹ́ẹ̀
Ó yá, ẹ máa wo, ẹ máa wo gbà tí autopsy result dé Lagos o, Lagos State o, ẹ máa wo o.
For how long? For how long you lọ ṣe autopsy results?
The music put me on the big screen.
Is it 3 days for autopsy results or some months?
No, abeg, I'm tired of all this.
See the date, see the date the autopsy result get to Lagos.
What date?
Only in I will now.
We can't see it. You need to tell us. Mi ì rí dáadáa, ó ẹ mi mo ń lo mi ò rí dáadáa, mi ní glasses o.
Ta ló lè kà síta? Ta ló rí tó lè kà síta?
Ìwọ náà kà náà, but you can
This is, wait, wait, wait. This is April 10, 2024. Deputy Commissioner of Police, State Criminal Investigation Department, Nigeria Police Force, Panti, Yaba, Lagos. Phone number, blah, blah, blah is there. And LDSC, the case number they were treating. Forensic toxicology analysis, final report. This is, it this? I'm not saying this thing well.
So it's a final report. So the thing that you said earlier on, that they are compiling, they are investigating.
Listen, listen, do you want listen? Do you want wait? Do you want wait?
So that's not true.
Do you want wait? Oh, Jesus Christ. Do you want wait? Chill, relax, my brother. Relax.
It's true, D1. That's what I want to say.
Just relax, please. See, December 10, they wrote and they dropped this toxicology result to the Lagos, to the CID in Panti, State CID in Panti, and they filed the case number, the toxicology, the forensic toxicology analysis final result of the descent. Is it descent? Descent, Abikilele, Aloba promise. Please find the attached.
PhD, PhD man here.
No, kò ní kò English is not my first language, so I can make some mistakes.
English is your first language. Nigeria is your first language in Nigeria.
Wow, fantastic.
English is your first language in Nigeria.
Ẹ̀yin tẹ̀ ń bú Zainab, tẹ̀ ń bú Zainab.
I said English is not my first language.
English is your first language in Nigeria. As Nigeria, English must be your first language.
now. Okay, now I want you to pronounce this for me. Oya, pronounce this for me.
Oh my God, I love
A PhD holder cannot pronounce acupuncture.
Yeah. Oh yeah.
Oya, pronounce this for me. I can't see it well. I think they see dent. I think this is
I can't even see what you are saying. It's so tiny.
Me ò rí dáadáa. I think it's decedent.
Èmi náà ìwọ tó fi hàn mí kò rí.
Ṣé mọ̀ pé Spicy gist Olúwọlé pọ̀ lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa.
Wait, wait, wait.
Olúwọlé ní gbogbo ẹ̀, Olúwọlé. Olúwọlé.
Ìlú tó yẹ kẹ́
Olúwọlé ṣàkù lọ́wọ́ Olúwọlé ṣàkù.
Oh yeah, I have. Simon, I beg, mute. Simon, I beg, mute, I beg. When I finish, you can talk.
Zainab wo Zainab ọmọ Yorùbá ni Zainab. Àkókò mi jẹ́, don't spoil my name.
Ẹ Zainab sáré sọ̀rọ̀. Talk, talk, talk.
Yeah.
Talk.
Abati, Abati. Wait, you have this kind of laptop. Ẹ dẹ̀ dúró, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Zainab, don't No, don't come
This kind of laptop. If I have this laptop and I know how to operate this laptop, I think my life will be for better more than you. Ó mọ laptop yìí láì Dubai. Abati, ó wá fi jókòó ti ẹ wọ́n send autopsy, technology, neminology, lọ́sìmẹ́mọ́jì. Wow, Abati, ó wà níwájú laptop.
Àwọn kẹ́kọ̀ọ́ wèrè gbọ́
Ó gbàgàdà gbàgàdà sí ẹ báyìí, Abati, ó sì rí ìran kà ó yá tètè lọ gba gíláàsì. Ọkọ mi dáadáa, Abati ńlá tèmi nìkan. Ah, it is well yo. Ẹ má máa kúlé tiwa mọ́.
Kà fún wa yìí. Ṣèbí wọ́n ní outside country náà ti lọ ṣe autopsy. Why tó wá gbé Lagos State lé lórí Àbàtì? Ah, you need to look away and read it for us.
Àbàtì, àdírẹ́sì tó fi ṣe tí Lagos State lọ sọ autopsy dà, níbo ló wà nínú fáìlì tó fi wá? Bóyá gbé jáde.
Àbàtì, Àbàtì, ìwọ ló start kìíní yìí, ìwọ náà ló kó parí. Ọmọ Àbàtì, ẹni sùúrù sísá, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Spicy Gist máa gbọ́, wọ́n ní kò evidentiary item were forwarded to our partner.
No, Spicy Gist, leave, leave Zainab to talk, please.
To our partner lab. Wait, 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 wait.
Abati is trying to avoid Zainab. That is why.
No, see, why you talking to Zainab? Kò bọ́ sí máa bá sọ̀rọ̀ now. Ah, ah. Kò bọ́ sí máa bá Zainab sọ̀rọ̀ now.
Zainab is asking you
No, kò possible.
No,
Ẹni sùúrù, ayé ẹni sùúrù ẹ daddy yẹ ẹni sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni sùúrù, ẹni sùúrù, daddy.
Music, kò possible nílé ayé kí n máa bá Zainab sọ̀rọ̀. Kò
Ó yẹ ẹni sùúrù, ẹni sùúrù, ẹni tí ò bá mú tì, ẹni tí ò bá mú tì í yọ ní ìwádìí, ẹni sùúrù.
Àbàtì, ó mọ pé ilé wa ló wà. Àbàtì.
The music, the music, ẹ bá mi hold on. The music, the music, ẹ hold on, ẹ hold on. Ní sùúrù, Àbàtì, ó ní ò lè gbé mi sọ̀rọ̀, ọmọ pé ní sùúrù, ní sùúrù, ìwọ tó jáde yunifásitì, ní sùúrù, Àbàtì.
Wọ́n ní pé kò possible àti exchange ọ̀rọ̀.
Máa calm down.
Kò
Èmi náà mọ̀ bá lè jọ máa exchange ọ̀rọ̀, Àbàtì, bọ̀ gbogbo English tó gbọ́, gbogbo òwe tó kà, ó yẹ kó end ìgbésí ayé ẹ̀ sórí TikTok lórí ọ̀rọ̀ justice for you. Ó yẹ kó fi English tó gbọ́, àtọgbọ́n tó ní, àtìwé tó kà, ó yẹ kó fi ní tó máa direct.
Ìwọ tí mo bèrè Ìwọ mo bèrè lọ́wọ́ ẹ pé kí ni definition DNA? Irú wo tó mọ definition DNA?
Mi mọ̀.
Irú wo tó mọ̀ nípa DNA?
Mi mọ̀ ní sùúrù, but ìwọ tó wà.
Ó dẹ̀ wá sí orí social media, wọ́n wá advocate.
Ẹ ní sùúrù, má máa ó bí ẹ̀rọ tó ń ṣe tata kúkú náà. Àbàtì, ní sùúrù, ní sùúrù, ọkọ mi dáadáa ní onísùúrù.
Music, wetin you talk?
Panda.
Music, I don't fit dey follow this guy dey.
Sórí, ní sùúrù, Àbàtì, Àbàtì, ní sùúrù. Nígbà tó gbé adúrú laptop yẹn síwájú, tó lè gbé nǹkan tó fẹ́ kà jáde, tó wá ní pé mo lè pronounce ẹ̀, ó rí dáadáa, ó lè wà níwájú laptop. Are you sure that you finish university?
Máa bọ̀ sí omi pé yóò lọ́pọlọ lórí.
Dúró, no, music, mi ò
Ẹni sùúrù.
Music, mi ò ní gbà, mi ò ní gbà. Laptop ló ń pè é, kò ń ṣe laptop.
Kò bá jẹ́ gbogbo tó bá rí tó pé Àbàtì, kò bá jẹ tán ganan, kò bá jáwọ́ tó fi ń jẹun, Àbàtì, lódò ní ẹ ọpọlọ tó ní ó ti jọba. Àbàtì, ó kàwé, ó rí nǹkan tó gbé síwájú laptop, ó rí kà. Nígbà tẹ́yẹ lọ ṣe autopsy ní outside country, tẹ́ wá gbé Lagos State lé lórí, ẹ̀rí pé nǹkan ti ń ṣe yín. Wọ́n bá ti ẹ̀jọ́ àtọ́tọ́sí, àtọ́tọ́sí, technology àti lexicology àti lost memory, gbogbo yín pátápátá, àyíkò ní Àbàtì. Tó gbé wájú, pronounce ẹ̀, bóyá kó spell ẹ̀ one by one, kó lè bá lè combine it together.
Torí kan tó ṣẹlẹ̀ Torí kan tó ṣẹlẹ̀
Spell ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wà á lè combine ẹ̀ together, àbí kó gbé capital letter A, capital letter C, Wà wá kọ̀ pọ̀ mọ́ra wọn.
You say combine. Wait, wait. Wait, wait. You say combine. Combine them together.
Nínú ọkàn mi ìgbọ́ English, Àbàtì, ìwọ tó gbọ́ English, tó gbé ìbò, tó wá end ayé ẹ̀ lórí ọ̀rọ̀ justice for
Justice for Mohbad. So that wọ́n máa lè educate, so that wọ́n máa lè educate irú àwọn èèyàn bíi ti yín, so that ẹ máa lè get educated dáadáa.
Àwọn wo ó dẹ̀ dá school lẹ̀.
Tẹ́ ẹ bá lọ sí school, ẹ gba proper education, ẹ máa wá lẹ́yìn lórí TikTok.
dá school lẹ̀ náà. Ọmọ tó bá dá school lẹ̀, Àbàtì, tó bá fi fọ́ọ̀mù jáde, ó possible kí n wá gba fọ́ọ̀mù yẹn, kí n wá lẹ́yìn ní school.
Àmọ́ educate yín. Ṣé understand? Ẹ má bọ̀, mo ti dá school ẹ̀ báyìí lórí TikTok.
Nílé yóò ṣe school orí burúkú lélẹ̀ náà.
Mo máa kọ́ yín. Mo máa ó nígbà
Defend nǹkan tí ó yẹ kẹ́ defend lélẹ̀ náà, irọ́ lélẹ̀ náà.
You be able to
Dá school lẹ̀, kó lọ register school yẹn l'under government. Kó wá bring fọ́ọ̀mù yẹn jáde, kó wá òbóyá kò wá gba fọ́ọ̀mù.
Register ló ń pè, kò sí register. Register ló ń pè, kò sí register. Wait, register ló ń pè, kò sí register.
Ó jẹ́ ẹ̀ka yé Àbàtì. Kó káyé kó tó control mi, kọ́kọ́ control rẹ lórí laptop tó gbé síwájú yẹn, kó kò láti kó tó wà wájú ẹ̀.
Okay, all right.
Ẹ má dà sí ẹ ní sùúrù, ẹ fàbàtì ilẹ̀ ó rò pé mo
Control pé kò sí control, control, you understand?
Anything, Àbàtì, Àbàtì, àbí kò ẹ kò yẹ kó ẹ sí ayé gbogbo òwe tó yìí, ìwọ náà wo bó ṣe ń control, ìwọ náà wo bó ṣe ń correct.
Kò ṣe anything. Nǹkan tẹ́mi try sọ ni pé before you can address me.
Ó yẹ kó máa ṣiṣẹ́ ní bóyá bí airport ní company, ó ń ṣe orí burúkú báyìí náà, Àbàtì.
And he can speak fluently.
Stop that now.
Not someone like you. If you want to address me, I will make sure that, okay, fine, you are no educated to some point.
Mi tí ẹ bí wà educated, ìwọ tó wá wà educated, wá Talk náà kí wàá máa dá sọ̀rọ̀ justice.
Educated like me, you will be able to advocate for what that you feel that is right.
Wàhálà àbàtì, ìwé tó kà ó wà useless and jobless ni. Ó kàwé, ò kọ́gbọ́n orí àbàtì. Ọgbọ́n orí ṣe kókó láyé téèyàn bá kàwé. If you go to school and you don't have sense, wàhálà, your school is jobless. Ìwé tó kà tí HND, HND, wàhálà, gbogbo ẹ̀ wá stainless ni. Torí gbogbo tó yẹ kó fi lọ́pọ̀ ló ti fi kàwé, wá kówé yẹn, wá kó sátẹlẹsẹ̀, wá fi rìn. Kò yẹ kó make sense náà, àbàtì.
Kò make sense, kò make sense, kò make sense.
Ó dáa. Sórí ó yẹ kéèyàn kàwé láyé kó tún wá ní làákàyè. Tó o bá kàwé láyé, tó o bá ní làákàyè, tó o bá dá business lẹ̀, business yẹn máa run down ni.
Ẹ̀yin tẹ̀sí dá business
Tó o sì rẹni tó kàwé pẹ́ pé tó bá dẹ̀ ṣe business pé ó máa make ẹ̀jẹ̀ tí ó kàwé lọ. Ìwọ ní tí ó kàwé ní ìwọ náà wo tó ń ṣe. Ó bá dúró látọ̀ yìí síwájú tó tóbi bí orí àpáta tó wà lọ́nà sápátì, ó wàá rí nǹkan gidi fi ṣe.
Ẹ̀yin tẹ́ gbé fóònù sẹ́nu, tẹ́ ẹ̀ fi lè sọ English dáadáa, tẹ́ ẹ̀ lè pronounce.
Bí ìgbé èkó ọmọ ìgbà yẹn pẹ̀lú mi.
See, okay, let me tell you one thing. Let me tell you. Let me tell you one thing.
My English is not good, but I know that. And I no go school. And English is not my father language, it's not my mother language.
If you want to
Àwọn èèyàn tó gbé English wá fún wa gan, they have their own language. What are you saying? English abọ́rù ẹ̀ ní second language wa ni kò ṣe fún Abati, àmọ́ tó ní mi ìkàwé, mi ìgbọ́ English, àmọ́ mo ní ọpọlọ jù ẹ lọ, mo ní làákàyè jù ẹ lọ.
Exactly, you are right.
Ọpọlọ tèmi ni mo fi ń dára ti àwọn èèyàn, wọ́n sì fi ń sorí ire àbàtì. Kí wọ́n ṣe rádaràdà báyìí mọ́tò ọ̀dà àbàtì.
Communicate with me in English, then I'm going to feel you.
Language Yorùbá everybody ń sọ.
No, mi ò gbọ́ Yorùbá, mi ò gbọ́ Yorùbá sẹ́. Mo ò gbọ́ Okay now, Okay now,
Ọmọ ìlú wo ni àbàtì? Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Ègùn, ọmọ Ègùn ni.
Okay now, I want you to pronounce this for me right now.
Àwọn apẹja ní ìmọ̀.
Zainab, I want you to pronounce this for me.
I'm hearing you.
I want you to pronounce this for me.
hearing you.
I want you to pronounce this for me, please.
Which one? Which one?
I'm going to show you now.
Ìwọ tó gbé laptop síwájú ò lè pronounce ẹ̀ fúnra lára rẹ̀, mi ní kí wọ́n mọ̀ bọ̀ pronounce. Àní òpè láti balẹ̀ tàbí kò gbé wájú kó kọ́kọ́ ká B B A F G B.
I want you to pronounce this for me.
Kó ka ABCD kó wá fi combine ẹ̀ together. Ó sì wá mú ní kí mo máa bọ̀ pronounce ẹ̀. Ṣé mo wá gbé laptop wájú ni àbí nígbà tó
So Zainab, I want you to pronounce this for me, please. Zainab,
Ìwọ tó mọ iná náà tó autopsy wọ́n náà ní ọkà fún wa bá tì mọ́ mọ́ ṣe láì mọ́ jàre. Why you disgracing yourself?
Zainab, please, can you Zainab, please, can you pronounce this word for me?
Ní ilé ka ilé ka C D B D E G L F G B. Ibi wọn ló gbé síwájú
Can you pronounce this word for me?
Kí nínú ẹ̀ yóò ṣe kíláàsì
Zainab, Zainab, Zainab.
Zainab, can you
Tissue, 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 tissue.
Zainab, can you pronounce this word for me?
Ṣe nǹkan kankan, slippers ló kọ, slippers àbàtì.
Tissue, sọ
Ó lè mọ̀ pé mi lọ school, slippers ló kọ, slippers and towel.
So see, if you don't go If you don't go to school, if you don't go to school, you don't have the right to address me.
Slippers and towel ló kọ. Wọ́n yá wọn kàwé.
You don't have the right to address me. If you want to address me, first of all, pronounce this for me.
Ó kàwé, ó gbé laptop síwájú báyìí, ó rí nǹkan gidi fi ṣe. Ó wá ní káfẹ́ autopsy fún wa.
Zainab, first of all, pronounce this for me. If you are able to pronounce it for me, then I am going to address you, and you are going to address me. Zainab, pronounce this word for me.
If you address me the way you like, I will address you the way I like.
I'm not going to address you the way I like.
That's all.
I will address you in a very articulated and educated way.
Kò gbá gidi. Ó ní mi lè ka. Ìlú tó wà yí tí mo wà yí àbàtì.
Pronounce this word for me.
Ìlú tí mo wà yí àbàtì, tí n bá lọ sí school, tí n bá sọ fún tíṣà mi pé nǹkan tó kọ mi ní kàkó lè force mi, máa ní calm down ní.
Okay, now, okay, now, okay, now.
Kò lè force mi.
Okay, wait. I'm not I'm not, wait.
Ó ní mi lè kà ṣé dandan ni.
Okay, sorry. I'm not forcing you. I just
Wọ́n tó gbé laptop wájú wá ń wá pé kọ́ máa kà fún ọ.
Okay, dúró,
Wọ́n tó gbé nǹkan rẹ dání náà ni ó túmọ̀ rẹ̀. Ó dàbí ẹni tó fàrokò ránṣẹ́.
Oya, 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 no vex, no vex, no vex.
Ó wá dójú ọ̀nà wá fẹ́ lómi àròkò tó lọ drop àròkò. Sẹ́ni ẹ ló fún láròkò ni.
Oya, no vex. Before you can address me,
Ọlọ́run ò ní jẹ́ ìṣẹ̀dá mi kọ̀ àwọn eléyìí.
Before you can address me, I want you to pronounce this word for me. If you can
I don't address you. I'm telling you the facts.
Then you don't have the right to address me.
I'm not address you anywhere.
You don't have the right to address me.
Ibo mo address ẹ lọ́mọ mo fẹ́ ibo mo fẹ́ put ẹ sí, ibo mo fẹ́ fi á sí.
You don't have the right to address me.
Ilé tí tán kò sí ló tá a fẹ́ fún ẹ mọ́, mo fẹ́ address ẹ
You don't have the right to address me. You don't have the right to address me. First of all, pronounce this, then you address
Kí n lè address àbá tí ó kọ yé létí lápá ní ṣé dèdè ń bẹ létí ẹ̀ ni. Kí n lè address rẹ. Ṣé dandan ni?
Then if you don't
Ọkọ̀ slippers and tó pẹ̀lú yín mọ̀ pronounce kí mọ̀ pronounce kí ni. Ẹ mo sọ fún ọ pé mo kàwé ni. Don't let us disgrace Ourselves. Ọ̀dà báyìí, Àbàtì. No, it's not nice.
I'm not
It's not right. It's not right.
I'm not disgracing you.
Àbàtì. Máa ṣe Àbàtì. Àbàtì, èmi tó kọ́kọ́ fún ẹsẹ̀. Àbàtì, ayé mi ò kàwé. Mi ì lè kọ́ nǹkan tó kàyé. Wọ́n ti bá kàwé bó ṣe kàwé tó wá gbé laptop síwájú. Mo believe pé gbèsè ayé mi ó máa dá bó ṣe wà lọ. O ò ní lójú ráyè láti máa sọ pé o fẹ́ ka fake autopsy fún wa nínú laptop tó gbé síwájú tó ò ní fi ṣe tó dáa kó fi fún better life sí gbèsè ayé ẹ̀.
Oya, pronounce this for me. Pronounce this for me.
Kọ́kọ́ lọ kọ́ ọmọ rẹ látàbúrò rẹ kó tó wá kọ́ mi. Go and teach your brother and your son before you teach me.
Injection yìí pọ̀ ju o.
Autopsy.
Ẹ má fa nǹkan tí ò yẹ kẹ́ ẹ fà. Èmi ò kàwé, mo ti gbọ́ in space ni mí, mo ti gbà. N ò gbọ́ English, mo ti gbà. Àmọ́ nǹkan tó o gbọ́ English kò yẹ kó o end ayé rẹ sórí TikTok.
No, I'm not saying, wait, wait.
Kí Àbàtì wà ní
I'm not saying, I'm not saying that I understand I'm not saying that I understand English.
ní ibẹ̀ ní ẹ̀kọ́ tó máa ṣiṣẹ́ orí PhD sọ.
What I'm trying to tell you is that, okay,
Sọ́kọ́lọ́ ìlọ Àbàtì, tó bá fẹ́ gbọ́ mi nǹka para mi wá ìlọ KG 2, ìmọ̀ bá ṣe ka 1 2 3, ìlè spell orúkọ ara mi gan. Kí ló wá ń bá mi fà? Kí ló fà ló fà lápá?
Go Zainab, go Zainab. Ah, ọmọ Tinubu ló ń dùn jù sẹ́ẹ̀.
Kí ló ń fà tó ń fà lẹ́yìn lọ sùkúù ní ìfipò? I no go sùkúù. The time I suppose to go school, I dey hawk, I dey go farm. Ìgbésí ayé mi sì ní ìtumọ̀ ju tiẹ̀ lọ, Àbàtì. Èmi ò kàwé, àmọ́ mo kọ́gbọ́n orí. Ó dá kéèyàn kàwé kó o sì kọ́gbọ́n orí together. Kó kàn lọ school ni wọ́n wá fowó jóná. Kọ́dà náà.
Okay, Zainab, Zainab, you know what? It's not that I'm just making fun of you that you not go to school, that you're not educated. I'm just saying that I always welcome people that go to school that can reason along with me in my own school of thought, so that I can appreciate that. Okay, fine. I welcome your knowledge. I welcome your argument. I welcome your theory, and I welcome your love before you can emphasize that to me. You understand?
Àbàtì, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ rẹ̀.
Pronounce acupuncture. Abati, pronounce acupuncture.
Acupuncture now, I want to say pronounce. Mi ò rorúkọ yẹn dáadáa lẹ́ẹ̀kan.
Oh, pronounce it dáadáa. Ìbò ìwọ láti jẹta ló ti pronounce acupuncture.
Mi ò rí dáadáa, mi ò rorúkọ yẹn dáadáa.
Màámi, màámi, ẹ jẹ́ bèrè kankan lọ́wọ́ Àbàtì. Ẹ má jẹ́ kábàtì dá dúró èyìnbó yẹn gbolẹ̀. Kó mọ̀ wá rí Yorùbá fi gbáǹdì ní sùúrù. Gbogbo tó kà kalẹ̀ ní ìsìlẹ̀ Àbàtì. Wọn náà wo adúrú English, gbogbo ó ṣe fàágùn, gbogbo ó ṣe tó English yẹn lọ. Company wo ló ti ń ṣiṣẹ́ ní bóyá UK or America? Don't know the country you are living.
See, okay, Okay, see, you know what is that?
Company wo ló ti ń ṣiṣẹ́?
Okay, I am actually a consultant to people that work in the IT, people that work in the law enforcement industry.
Ẹni sùúrù o. Àní ẹni sùúrù, Àbàtì, mo gbọ́ jàre ọkọ mi. A máa ṣe marriage ní next week, má wọ̀.
Ọlọ́run ní jẹ́ ẹ kọ́kọ́ máa lọ.
Sáà ní sùúrù tí ẹ máa sọ̀rọ̀ lọ. Wọ́n jí mi
Ẹ kọ́ máa lọ. Ẹ kọ́ máa lọ.
Ìdànù ni mo gbọ́.
This place na cruise.
Mo gbọ́ Àbàtì.
Ẹ kọ́kọ́ máa lọ sí ìnà. Ẹ bá
No, Abati, you made a mistake.
Mommy,
Abati, you made a mistake. Let me tell you something.
I mean,
Hold on, hold on, hold on, hold on. He says Zainab has wisdom and knowledge. A woman like this can help you that have PhD to combine your life properly, to make your life better. It's not about your PhD. So don't think like that.
Mommy,
Aláwọ̀ ìyá wa kan tí wọn kàwé, tí bàbá wa kàwé, tó dẹ̀ make life bàbá wa better.
Mommy, no, I'm not Mommy, see, what I'm trying to say is that I'm going to appreciate people that go to school, well educated, because they are going to add more benefit to life.
No, no, no. Not be successful in life.
Sí o. Ẹ jẹun fún bàtì lè sí o.
Mommy, Mommy,
Mark Zuckerberg doesn't have a PhD and it's got so money because of wisdom and knowledge.
See, see, education, wait, Wait, education brought Mark to where he is today. Education
Kí ló kà? Kí ló kà? Tell me, ibi tó kàwé dé.
Mo rẹ́rìn-ín Àbàtì. Kí n sọ Àbàtì.
Kàwé dé.
Wait,
Àbàtì. Àbàtì, ní sùúrù, jẹ́ ìsọ̀ kankan fún ẹ, jẹ́ ìṣàlàyé kankan fún ẹ tí ò yẹ.
Níbo Harvard kọ́ Unilag ni.
Abati.
Mark jáde láti Mark náà, ṣé kí ṣó yín ni?
Ẹ jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ lọ ṣe yóò ṣẹ̀ṣẹ̀ lọ ṣe kíní ni.
Èmi láìkí máa fi evidence ọyàn.
Ó jókòó, òun ló crack brain ẹ̀.
Mi ò crack brain mi.
To crack brain to do something like Mark Zuckerberg. Àbí kí ló ń pè? Like what Zainab said. Ó ní o gbé laptop ńlá báyìí, ó fi ṣe nǹkan tó wà meaningful. Nǹkan tó tọ̀ láti sọ nìyẹn.
Mo fi ṣe nǹkan tó
Ẹjọ, ẹ̀yin tèmi, ẹjọ, ẹ ká bá wa tàbí ẹjọ.
Ẹ wo mummy, kó má bí pé mò ń parọ́, mi ò like máa parọ́.
Mi ìwọ ò ń ṣàná mi mọ́, ò lè fọmọ mi o.
Ah, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ wo, ṣe rí education lélẹ̀, Harvard University, ó wá drop out.
Mummy, ṣe bí mo sọ fún yín, ẹ má jẹ́ ká bá ti súnmọ́ ọmọ yín o.
Ẹ stop, so àgbà, stop it o, stop it, you are not there, okay? Abeg.
Àbàtì lọ́wọ́ nǹkan fi ṣe kan jàre.
Mummy, mummy, ẹ wo báyìí, ẹ wo Tí Mark ti jáde lélẹ̀, ṣe understand?
yóò lè fi nǹkan kan fún ọ.
Tí Mark ti jáde rèé.
Bẹ́ẹ̀ kàwé ọ̀hún náà, àgbàdo sísun lẹ fi ń tà Nàìjíríà.
Níyàwó.
Ẹni tí ó sì kàwé nǹkan tó mílíọ̀nù.
Ẹ wo, ó drop out ní school ni, wọn kọ yẹ, but he later go back to the school to finish the education. But that doesn't mean that he did not go to school. He went to school.
Ẹ jọ, Buhari that make Buhari, your former president.
Ẹ jọ, mo fẹ́
Buhari, your former president, kí ló kà?
Mama yóò tì mọ́ ẹgbẹ́ ìkọjá kan.
Mama sí.
Mama yóò tì mọ́ ẹgbẹ́ ìkọjá kan. Tí àbàtì bá jẹ́ ń lọ yìí, báwo lè fẹ́ manage ẹ̀ náà?
Ah, ẹ wo, see, let me tell you one thing.
Ọlọ́run ìjọba ní ó kú o.
Something will be so good in the sense that ẹ wo, ẹ
Kò sí nǹkan kan tó lè gúdù látọ̀dọ̀ rí àbàtì gbéra rẹ̀
No, don't say that. Don't say that. See, I did not throw bad words at you. I wanted to use the I wanted to use the wait, I wanted to use the vocabulary, but I was like, tí bá tún lóun sí, ó tún máa pọ̀ jù.
No be bad thing now. Ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ ní sọ̀gbọ́n Yorùbá débẹ̀.
You can still start abusing for that. But I will not.
Alákòóso tó fẹ́ sọ ní English tí nìkan fi fún ẹ.
Daddy Prince, Daddy Prince, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá jẹ́ ń lọ mi, tó bá jẹ́ ń lọ mi, wàláì kò ní lè kò ní lanu sọ̀rọ̀ torí mo máa tí kò mú PhD tí kò fi di èèyàn nílé ayé àmà máa bú.
No, mommy, how did you know? How can you just justify? How can you just
Tó ń gbé ẹpọ̀n sórí social media everyday, ẹpọ̀n lásán là ń rí.
Mommy, you can't just say that to me now. Ẹ dúró now. Ẹ tí ẹ
Ijó lórí Dangote àtọ̀dẹ́ Ọ̀tẹ́dọ́lá àbáwọn bíi lórí àkọ́wá jókòó sí justice for Wunmi.
Ah, no, you see, it really Akotema. Do you think they don't use their social medias? They use their internet now.
They use their social media to do better thing, to make money, not like this.
Kí lẹ pé, mommy?
Social media to make money, not like this.
Ẹ jọ̀ọ́, ẹ má fuck ẹ mi up, ọlọ́run, ẹ má.
Mo ní kó mọ̀ control mi ní English, mo ní gọ̀ǹgìlì má mọ̀ drug matter, kò make sense.
Mama drag matter, not drug matter. Ah, you
Correct mi, no, correct mi ni. Tí wọ́n ló ń bá mi lọ interview bí bàbí tí n bá ná appointment, wọ́n ló ń bá mi lọ ọbẹ̀ lọ bá mi sìn.
No, ṣé o fẹ́ lè learn bí báyìí náà? Ẹ lè learn.
Mi lè lẹ́rìí lọ́dọ̀ rí àbàtì torí tí n bá lẹ́rìí máa wá useless and brainless.
Appreciate
Tí n bá lẹ́rìí látọ̀dọ̀ rẹ máa wá useless and brainless.
You can never useless.
Abati,
Okay now, let me just get something out to you.
No. Sister Zainab, she's not living in an English country.
Oh, my baby. Ìyàwó mi
Sister Zainab, she's not living in English country.
Which country is living at?
No, wọ́n gbé ní Germany ni. So if you can speak German language, then she can communicate with you. Oh yeah, two
No, I don't think she can speak German too.
Ìyá Ìbàdàn, ṣé ẹ lè sọ German?
Ìyìn lè sọ.
Ìyá Ìbàdàn. Ó ní ìbàdí kẹfà fi bá ti sọ̀rọ̀. Kó náà ṣùgbọ́n òun gbé ní English country, ẹ̀yin gbé ní Deutschland. Ìbàdí kẹfì kẹfì.
Ẹ má tẹ̀ dá àwọn tó sọ pé ní ìlú tó ń sọ English gan, wọ́n ń sọ English in case tó bá gbọ́ èdè
Ah, wọ́n sọ English in Germany now. Àkílẹ̀ sọ 2017 tó wà ní Munich. Wọ́n sọ English now. People I was communicating.
Àwọn owó ni wọ́n.
They were speaking English now.
Àfi tó bá jẹ́ pé bóyá pé kò gbọ́ èdè, tí ò bá gbọ́ English yẹn dáadáa, ó máa sọ fún mi pé kí lọ mú translator wá.
Exactly.
Wọ́n fi gbá mi.
Ṣòrí pé Sisi Zainab pronounce translator sí.
Abati.
Oh, no, oh, really?
Oh, rí yẹn.
Abájẹ́ mi ò tiẹ̀ gbé èbò, ìǹ gbé èbò, kò sì sí tẹ́fẹ́ fi ní ṣe. Àmọ́ kò sí èbò tó sọ láyé yìí tí ìbọn fi Yorùbá tí ìbọn fi Yorùbá brainless.
Mo ní question kan. Báwo lẹ ṣe pronounce kìíní iná? A, E, E, U.
A B B A F B B A B B F B B B.
Ẹ wò mọ́mí yé tiẹ̀ ṣọ́ra yín o. Ẹ̀yin ẹ̀ ẹ̀ gidi lóde o. Ẹ ṣọ́ra yín o.
A B B A F B B.
Ìgbà tó wá parí ẹ̀ wọ́n.
Mọ́mí
Ẹ ṣọ́ra ayé
Àbàtì, ẹ má máa dà wá lórí irú mọ́ iṣẹ́ ìlú ta.
Kò sẹ́yìn tó ń dà yín lórí irú. Ṣẹ́rí
Irọ́ lẹ̀ ń pa fún wa.
Kò sẹ́yìn tó ń dà yín lórí irú.
Ẹ fi wù mí lẹ́jọ́ lọ fẹ́ ti wọ́ọ̀lù ẹ̀. Ìgbà tí ń jẹ́ mo ta kókò, ẹ má jẹ́ orí yín gba bí.
Hey, hey, Zainab, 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 see, Zainab, see, let me tell you one thing, okay? See, this is what we are trying to push out here. I have been saying it for the past few days. I was talking about a systemic justice whereby we have jungle justice, and I said that jungle justice have put us on a bad reputation in the world map. Jungle justice gbé wa síta sílé ayé lórí nǹkan tí ó dáa. You understand? If you are not going to practice jungle
Okay, kí ni jungle justice ní Yorùbá? You need to explain it.
Hey, okay, jungle justice, wọ́n máa ń pè ní mob justice, mob, mob, mob,
Òyìnbó náà ló ti ń sọ, ó sọ Yorùbá o.
Crowd mentality.
Òyìnbó náà ló ti sọ, òyìnbó náà ló ti sọ.
Báwo ṣe lè sọ ní Yorùbá?
Ọmọ Yorùbá dé náà.
Mohbad X, can you put me through, please? Can you put me through?
Ah, Olúwa dára sí mi.
Ẹ sọ fún Àbàtì.
Oya, oya, sọ fún mi.
Èrò púpọ̀.
Abati, you know what? For the past 3 days, Abati, relax, Abati, relax.
Good afternoon. Good evening.
For the past 3 days, you have been talking about jungle justice and
My mother-in-laws, my father-in-laws, my brother-in-laws.
I Let me
Everyone in the
Jungle justice and jungle justice. Let me tell you, if the government refuses to give us the right justice, it's going to resort to jungle justice.
Okay, now this is what I'm telling you.
So if anything happen, relax, relax.
Wait, wait.
If anything happen regarding this case, it's government's fault. Not the people.
Okay, wait. The prince, and I'm telling you that okay, when we are advocating for something like this, it's putting us as one of the dangerous country in the map. Did you care about that or you don't care? I myself, okay, I care about that.
I don't, I don't, I don't, what should I
You can't say you don't care about Nigeria, bro.
It's not my fault. Because we are telling you, we are telling you the right thing, but you you refuse to listen.
The prince, the prince, you can't say you don't care about Nigeria. No, I'm not going to accept that with you.
You still refuse to listen.
I'm not going to accept that with you. No. I'm not accept that with you.
You still refuse to follow the truth and the right way.
You can't say you don't care about the Nigeria, okay? You can't say you don't care about Nigeria.
If you don't care, we won't be, talking about just for the
Do not forget you have a family there. Wait, do not care. See, the reason why I'm coming out to fight, to talk about this from Mohbad was that something was wrong that was put into the system that made me to come and scream outside. And I can't put law into my hands. I can only put law into the systemic system. By what? By chanting at them. Talk to the systemic system, not to the suspect and not to the people that committed the crime.
Let me tell you something.
Yeah.
Your Nigeria that's working for you.
Maybe you don't come on Nigeria.
Wait, let me say something. Make I talk something now. Make I talk. The Nigeria where they work for you, no fit they work for somebody else. Just as you have the right to say, "Ah, it's working," you don't have the right to tell another person that the thing is not working for, that they should not stop talking, that they should stop talking. You don't have that right, man. Even in any country that works,
Listen to what I am saying. D1, you are saying something. You are saying something. Wait, D1, you are saying something that is outside my school of thought entirely. What I'm saying is that, okay, for us to carry out jungle justice, why can't we take that justice to the systemic system and push it out there to work better?
Because it's not working.
I said what you guys are doing online, what you guys are doing online is that you are not taking your time to give this system a benefit of doubt.
Listen, listen.
But because that you have totally wait, because you have totally disregarded the Nigeria systemic system, does it result that we should have jungle
Which benefit of doubt?
Abati, Abati, hold on, hold on, Abati.
justice? And put out the world map?
Wait, wait, wait. Let me answer his question. Let me answer his question.
Abati, how long would it take to wait for the government?
Let me answer his question.
Because this is 10 months already.
Let me answer his question. Let me answer his question, guys. The prince, Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, Abati. This is what I was trying to tell you earlier on. Nǹkan tó ń ṣiṣẹ́ ó ti wà so glaring pé àwọn ọmọ olówó ni justice máa ṣiṣẹ́ fún, àwọn tálíkà justice ò ń ṣiṣẹ́ fún wọn. In other words, ó wá equal sí injustice.
Okay, wait. How many justice have you? Wait, how many justice? How many cases have we witnessed in Nigeria?
That the poor people never got justice?
Bámi ṣe number one.
Why did Berekete set up a human right?
Bá mi
Why do we have human rights in Nigeria?
Bá mi ṣe in Lagos State, especially that Lagos State.
The case is still ongoing. The case is not D1.
So even the lawyer is already compromised with the government.
Abati, let me ask you a question. Àwọn tó wà ní jail nsìn fún ẹ̀ṣẹ̀ tó mọ̀ torí pé wọ́n tó, what's that? What's that called?
How many people ló wà ní jail tó wà ní?
Ọmọ ọlọ́pàá wọn kirikiri.
One is too many. One is too many. What is that? One is too many. Stop it, man. Stop it.
So you are telling me, okay, fine. I might not witness that.
Stop it, man. Stop.
Wait.
Don't do that, bro.
See, I can't I can't affirm your statement.
Tó wà ń bẹ̀ tó
I can't affirm your statement. I'm sorry for that.
Oh my God. I don't need you to because you're biased.
I'm so sorry for that.
You're biased, man. You're biased.
Then we too, we are not going to accept what you are saying.
I cannot affirm to your statement. I'm very sorry.
Never.
I'm very sorry. And don't put us on don't put us on the world map that we are not
Abati mi sọ kankan fún mo fẹ́ sọ
Abati, Abati, if the case was working against Wunmi,
Abati ní sùúrù, my sister
Hmm?
My sister ní sùúrù, Abati, ṣé o rí irú ẹ̀yin báyìí tẹ́ bá kàwé, tó bá yẹ pé irú ẹ̀ bó ṣe kàwé yìí sìn, tó gbọ́ Ingilisi, tó lè fi eyín fọ Ingilisi báyìí, tó bá yẹ pé o wà nílùú Jámánì yìí ni.
Zainab,
Ní sùúrù, jẹ́ ń sọ̀rọ̀ tó má máa gbọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, wàá sọ tiẹ̀, wàá reply mi. Ní sùúrù, má máa dọ̀rọ̀ mọ́ yàn lẹ́nu. Ní sùúrù, calm down. Jẹ́ ń sọ nǹkan tí mo fẹ́ sọ. Tó bá yẹ pé àwọn òyìnbó, wọ́n máa ń wo pé èèyàn kan ó wà educated, èèyàn kò wà educated, wàláì kò sẹ́ni tó máa wá láti Nàìjíríà yẹn tó máa make ẹ̀ ní outside country. Tó wá jẹ́ sọ kókó fún ọ, tó bá yẹ pé ìwé ló máa ń gbèyàn dépò ọ̀la ni, I'm telling you the fact, èmi tí mo bẹ̀ sọ̀rọ̀ lé ní mi ní wà mí tí mo wà yìí.
Wàá ṣe wàá ṣe.
Àwọn òyìnbó, They will never look you say because o lọ sùkúù, ẹbí àwọn wà ní fún ẹ níṣẹ́. Wọ́n tí irú yín tẹ bá kàwé kí wọ́n di nǹkan ńlá, irú yín sì rè ẹ wà kàwé ọpọlọ Ọlọ́run gbà tó yẹ kó ẹ dúró gbà báyìí, ẹ wá ṣe ní wálé ayé.
Okay, now let me.
Àwọn òyìnbó kí n wo pé èèyàn kan lọ school, èèyàn kan wà educated or no educated before they will give you job or they will address you the way they can address you.
Zainab, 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 I understand.
No, but Nàìjíríà mo ti ní pé lóòótọ́ sùkúù dá o, ọdẹ akéèyàn kàwé tó ló máa ní àwọn level kan tẹ́ pé tó bá kàwé ó lè fìyà jẹyàn.
Zainab, wait, Thank you.
Nàìjíríà ló ti common, kò common ní outside country.
Okay, Zainab, I appreciate you live outside Nigeria, okay? But can you tell me a job that you want to get in the abroad right now that they will never ask for your qualification? If they are not taking education as one of their major priority, is there any job like that? English is not education. I've never told you. I never
But in Western world, they prefer experience.
Wait, they prefer, wait, but for you to have an experience, for you to have experience,
In that field, in that field than your certificate. Let me just talk to you. I want to Let me just talk to you.
I can answer that question. Electricians make more money in this country. Carpenters make more money in this country.
More than lawyer. More than lawyer.
Construction workers make more.
Yes.
It's called
Okay, a construction worker, a construction
They are living in a million pounds house.
Construction worker.
Million pounds house.
Do you want a construction worker?
Carpenter wey dey make 150,000.
Wait, listen to me. Listen to me. Listen to me. Wait, wait, wait. Listen to me.
You don't know
The carpentry you are talking in the UK, they go to school for it. Yes or no?
Plumber, plumber.
Yes.
It's just like apprenticeship.
Plumber, plumber They go
No, it's like no.
Apprenticeship.
Abati, Abati, just like apprenticeship.
Go to school for it.
Bí kò lọ kọ́ṣẹ́ náà ni.
Ó lọ kọ́ṣẹ́.
Kò ń ṣe kó lọ kọ́ ìwé.
Apprenticeship. You don't go to class.
Apprenticeship, kó lọ kọ́ṣẹ́.
Apprenticeship. Apprenticeship. Àbí yẹn ò tún exist.
You know what? I went for one interview and I went with my certificate. Do you know what that lady told me? "We don't need your certificate.
Ah, díẹ̀ lè gbà yín.
What's your experience?" Yeah, what, I said, what's your bring your CV.
Mercy. Abasi, I've been to an interview. I've been to an interview here, and I was told categorically that I was overqualified, and this is a very, very big company, a well-known
They never, they will never check your certificate.
Exactly. I've got a sister as well.
company in the UK.
They said he's too high qualified.
They literally told me that
No, that is racism. That's racism.
I was overqualified based on my education.
It's not racism.
This guy can never concede the fact that he's wrong.
Based on my education, I was overqualified.
You're just wrong.
So what about that, Abasi?
That is
Tó bá tẹ̀ pé Abati Tí mo bí tí mo ti ń ṣiṣẹ́ ni kò ní máa sọ fún mi pé bóyá mo kàwé àbí mi kàwé.
What
No, Mohbad, see, Zainab, I'm not accusing you, I'm not abusing you. I swear down to God, I'm not abusing you. All those are just crews. Like, it's not something, so don't take it serious. I'm not abusing you.
Èmi ò take it serious kí ni sọ̀rọ̀ Monday.
They are all just crews. I'm not
It was an accounting job though, so don't think it's just one any other job.
Wait.
It was an accounting job.
Mohbad X, Mohbad X, Mohbad X. I'm very sure.
And she said to me indirectly that I'm afraid you are not like you're too qualified or overqualified, but indirectly telling me that I was overqualified based on my degree, my everything.
Mohbad X.
She just said indirectly, she said I could actually get someone that just graduated to do this job. And I thought, wow.
Let me tell you one thing. Let me tell you one thing.
So it's not about being educated alone.
I have faced that also. What you are just saying, what you are saying now, I'm not face here. And they were just like, "Omo, how can I employ you with this job, with your qualification and this salary?" So there was something that was, there was a circumstances that could not make them to give me the job. So in your own case, something might happen for them not to give you that job. Give you that job.
Bá yunifásitì tó dẹ̀ wà ní báǹkì Tó wà ní báǹkì, tó ń ṣiṣẹ́ ní báǹkì, mi ò gbọ́.
Ẹ gbàgbé nǹkan tá a sọ yìí o.
Do you know what? In Western world, you have to build yourself because when they know that when you are 17, you're supposed to be certain level. When you are 25, you're supposed to be a certain level. You have to build yourself. Yeah, that's what that you build along the line. You do a lot of training regarding your or whatever field you are. So you build yourself, you believe in. But when you get to some stage, maybe 45, and you want to go and take a job of 25 years old, they will not take you. You if you like, you have a PhD. They will not even ask for your certificate. Because oh, how long have you been doing this job? What can you bring to this
Ṣé ẹ tiẹ̀ rí gbogbo àwọn tó ní PhD, tó ní PhD ọ̀hún náà tó wà ní UK, ó mú wọ kí ilé náà ń ṣiṣẹ́, ilé náà ń ṣe. Irú àbàtì yìí tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó dá mi lò ó ní bo ló ti ń ṣiṣẹ́, company wo ló ti ń ṣiṣẹ́ ládùúrà èyìnbó tó ń
Listen up, ẹ dúró, ẹ dúró. Nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó ní validity nínú ẹ̀ díẹ̀. Mo ti notice pé àwọn tó bá ti kàwé jù, especially níbi tí mo wà, iṣẹ́ wọn kò jọ bíi taxi. Ó wá lead mi sí pé wọ́n ti believe pé education tó kà yẹn, certain jobs are beneath them. So as time goes on, they will fall behind the wayside. So Only in Nigeria, sir.
Do you know what? My daughter finished her university last year, and she started working immediately. And I asked her, "So do you want to go for your master?" Oh, Dad, no, master. Ke. Oh, no, I don't want. Oh, interest. Because Shetogba is already manager. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ within 6 months, the manager of the department there. All the to wà contented. From there, mama ṣe ẹ máa ṣe internal training. Adé máa move, Adé máa grow, Adé máa ṣàwọn.
Adé máa grow, á máa grow.
Fọ́dọ̀ ẹ̀ ló máa fi sí.
Mo ní, "Go and do your masters." Ó ní, "Daddy, I don't want." They don't care.
Ṣe Mr. Prince, ó sì máa ṣe
Ó wá jẹ́ pé ó lọ ka masters, ó ka masters ó tún lọ ka PhD.
Ó sì máa ṣe Kò dá kéèyàn rush wọn.
Sir, tó bá wà lọ ka masters ẹ̀, the prince, tó bá lọ ka masters, ó wá tún ní pé okay, ẹ dẹ̀ one more year dissertation, my thesis, ó lọ ka PhD, ó kọ thesis ẹ̀. Ẹ máa wá rí pé job manager yẹn, á wá máa wò pé èmi tí mo kọ thesis mi, èmi tí mo jẹ engineering, èmi tí mo kọ one year thesis, ẹ máa wá rí pé
Exactly, it's true.
Ọmọ lọ gbalẹ̀ £1,500 per month. Ó jẹ́ mi tó gbà ní.
Nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ Nàìjíríà, ìwé ìṣá, religion yìí ṣá, ìgbẹ́rẹ́ yìí ṣá. Nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ Nàìjíríà, ìwé ìṣá, religion yìí ṣá, ìgbẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni náà, àtúwájú alára jù
Tí mi kàwé, mò ń jókòó téyìnbó, àjọ ń jẹun papọ̀, mọ́nà rẹ̀ dé kéèbù, mọ́nà rẹ̀ tó lọ sùkúù, àjòkòó báyìí, àjọ chill, àjọ jáde, àjọ lọ restaurants, àmà ẹ̀ṣọ́ ara wa dára ní kíní kan ṣe kíní kan. Mi kàwé, mo sì róúnjẹ ń jẹ, mò ń tọ́jú ẹbí, mò ń tọ́jú ara. Sùkúù dá o, ẹ mọ̀ kó tì mí wrong o. Education is the best, but nobody to laugh me, never. Bí mi ṣe kàwé yìí, I will defend myself, I will correct myself.
Ọ̀gá.
Olómi ọbẹ̀ kẹ́mẹ́.
Sister Zainab, Sister Zainab, don't worry. I'll be your personal assistant. So don't worry.
Thank you, my beautiful sister.
I always be beside you.
Ẹ wo, ẹ jẹ́ ká apply èèyàn kan àná. That is the man that still standing for justice for Mohbad.
Ẹ wo bó ṣe lo wisdom and knowledge yesterday. Mo gbé fìlà fún màá yẹn.
Náà yé mo sọ fún ọmọ tó bàbá mi.
Mo lè sọ fún yín, mo ní bàbá Mohbad gbọ́. Ó mọ nǹkan tó ń ṣe. Ẹ wo nǹkan tó apply lánàá yẹn. Ah, ẹ jọ, ẹ gbà fún ó dẹ̀ sọ àwọn òkàwé o, ṣùgbọ́n àwọn ṣe gbọ́ tátàtà.
Kí ló ṣẹlẹ̀ fún wa ní summary nǹkan tó ṣẹlẹ̀? Mi ò, I will not update it.
Ọmọ Èkìtì
I'm not
Ẹ ṣẹ́rí jáde Mohbad, èmi ti sọ fáwọn èèyàn pé Èkìtì wọn ò lè bá wọn fà á. Wọ́n lè máa wò yí báyìí, nǹkan tó máa jẹ́ inú wọn ló máa ṣe.
Ẹ̀rí pé àbàtì ò lè bá mi fà á ní ọmọ Èkìtì ní.
Tálẹ̀ Èkìtì, tálẹ̀ Èkìtì.
Èkìtì la bá ti.
Ṣé Èkìtì ni?
Èmi.
Èkìtì ní deep prince mo mọ̀ náà. Ok, Èkìtì lẹ́yìn náà. Àwọn ó ga.
Adó Èkìtì, bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Ẹ̀rí agídí pọ̀, èmi ẹ̀rí pé èmi àti àbàtì akọ fúnra wa lẹ́sẹ̀ akọ fúnra wa pọ̀ jù.
Ẹ burú. Ah, agídí pọ̀. Àwọn náà ọ̀rẹ́ Èkìtì dáadáa, wọ́n mọ Èkìtì dáadáa. Ah. Èkìtì oníjẹjẹkújẹ, ebi ò bá pa wọ́n, wọn ní jẹ burúkú.
Tó bá fẹ́ sọ̀rọ̀, tábàtì bá fẹ́ sọ̀rọ̀, kọ́ má máa ka autopsy yẹn fún wa mọ́. No, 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 no. Ah,
Àbàtì mà sì jà Zainab dáwà kíláàsì ni kò dáwà kíláàsì.
Àbàtì ṣẹ̀ṣẹ̀ rọ̀ ní o, bóyá ẹ̀ṣẹ̀ṣẹ̀ bàbá ti pàdé, àbàtì ṣẹ̀ṣẹ̀ rọ̀ lórí anti-justice ni ò níbo àbàtì ló.
Àbàtì báwo?
A ti gbéra wa ṣépè rí, a ti kúra wa rí ní kíni lórí platform ọmọ success. Àbàtì wo ló jẹ́ ń sùn? Ó ṣẹ̀ṣẹ̀ rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ni ò ní kíni. Ó ṣe wọlé yẹn yóò ti gbé yín ṣépè pẹ̀lú Yorùbá sì ní tí wọ́n ń gílísì káàkiri ní ìsìn.
It's because of Mohbad S. That's why she like to.
Ó ti ẹ ṣe ní tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ hùwà kò sí wọn and manipulative kínní, wọ́n ṣe máa ń sọ English nìyẹn. Tó bá fẹ́ hùwà kò sí wọn lọ́wọ́ máa ní Google, Wikipedia.
Tí wọ́n á English kí ni nǹkan tó máa ń fà?
Wọ́n máa fi put class ni wọ́n bí pé, yeah, they can speak English and they have class and they have certain people that they can relate with.
Ẹ má bínú. Ẹ má bínú.
Tó yẹ pé tá a bá dé environment kan, wàá mọ̀ pé Yorùbá lẹ́yìn tó bá sọ̀rọ̀, ibùkún Yorùbá tó kọlà.
Bẹ́ẹ̀ ni.
Á tún wà bẹ́ẹ̀ sọ òyìnbó. It doesn't make any sense.
You are right.
India ò ní ṣe, Pakistan ò ní ṣe.
Ẹ sà, Ọlọ́run, God bless, ẹ jẹ́ n gbàdúrà fún yẹn. God bless you, sir. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nìyẹn. Nàìjíríà, nǹkan ẹyọ kan ló pa wá kú. Àmàdé ṣàlàyé nǹkan yẹn. Do you know who I am? Do you know who you're talking to?
Who are you?
Do you know who I am? From the president.
Do you know who you are? Yeah.
Do you know my community?
From the president.
D1, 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 it depends. It depends, really. It depends. D1, let me tell you something, yeah. Even in this just for Mohbad, D1, it depends. Because, take for example, like this morning, one of Wumi's team was like saying, oh, Mohbad X was actually here because she was Mohbad's ex, and also she was on all platforms to get gifts and all. So I was thinking, hold on, do you, in that extent, I could actually say to her that, do you really know who I am? Like, seriously, I can actually pay your wages for the whole year because you don't know my qualification, you don't know what I'm what, but you yeah, thinking.
Nigerian people,
But I didn't say that though. But you're telling someone that is earning like over 60K a year, £60,000 a year with our own business, with our own, everything going on, and you're saying I'm here for gifts. So in that way, to that extent, I can say to her that, do you know who I am?
Yeah, just give me, Give me 1 second.
Do you really?
Nigerians, I'm Nigerian and I love our country, I love our culture, but nǹkan kan tó máa ń pa wá kú. Eh? Position of power brings, we love power, we love money, and with those two things come, who is your father? Who are you? Who is that? Ta ló já sí? That's biggest problem.
And ṣé tí wàá rí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ wo rúun gbé ṣe sọ pé, "Do you know who I am?" Ẹ wo bí Davido ṣe ṣe wedding tí gbogbo internet. Ẹ wá wo àwọn tó tún fọba lẹ́sìn, àwọn ti Indian, 40 days àbí 40 days kan lọ́wọ́ lọ́wọ́ máa fi ṣe wedding yẹn. Ṣe ti rí pé àwọn kan tún jọba?
Over $900 million.
Ẹ jẹ́ sáré sọ kankan, ẹ jẹ́ sáré sọ kankan, ẹ̀jọ̀ tó yọ lọ. Mo ní appointment ní ọjọ́ Saturday ẹ̀ ní ọjọ́ Thursday. Àti mo wá lọ sí appointment yẹn, èdè tí mo gbọ́ kò lọ tó kò lọ fàfàfàfà náà tó yẹn. Gbà tí mo wá débẹ̀, kò sọ fún mi, kò kọ́ sínú lẹ́tà tó send sí mi pé mo ní appointment, pé bóyá pé kí n translator dání, òun ò gbọ́ English, something like that. Tí mo ṣe débẹ̀ báyìí tó da èdè yẹn bolẹ̀ báyìí, tọpọlọ mi ti fẹ́ lọ báyìí, mo ní ṣúdì gan and in English, ní speaking Dutch, my Dutch. Ẹ mọ́ tó fi reply fún mi, ó ní my English no so good. Ó wá mú appointment mi, ó sọ di another Thursday. Thursday tá a wà náà yìí, mo nídìí láti pe ẹni tó máa tẹ̀lé mi lọ láti lọ bá mi ṣe translator níbẹ̀. Níbi ìgbà kó jẹ́ pé wọn ò gbọ́ o, kò wọn ò fẹ́ sọ èdè wọn yẹn, wọ́n wà proud because wọ́n lè fún ẹ láti understand.
No, láti respect àwọn náà ni.
Wọ́n fi gbá mi gbé tí mo lọ sí Hamburg. Mo miss hotel, wọ́n drop mi. So hotel mi ò jìnnà sí ibẹ̀, ibẹ̀ wá dàrú mọ́ mi lójú. Wọ́n dẹ́ taxi driver dá dúró pé wọ́n á fún un ní ìkíní tó wà lọ́wọ́ pé hotel tí mo lọ lélẹ̀. Bọ̀bọ́ yẹn sọ fún mi pé òun ò gbọ́ English. Orúkọ oní kí ló dé mi ò ṣe gbọ́ Dutch.
Ẹjọ́ ẹ ká power tap, ẹ̀yin tèmi, ẹjọ́ ẹ ká power tap.
Wọ́n máa sọ fún yín, wọ́n máa ní must to learn, wọ́n máa ní kẹ́ lọ sí school.
Ó wá gbé mi lọ Ó wá gbé mi lọ síbi tí àwọn dúdú wà. Wọ́n gbé lọ sí táwọn dúdú wà, wá pàdé ọmọ Ghana yẹn. Mo á sọ̀rọ̀, mo á bá ọmọ Ghana yẹn sọ̀rọ̀, ọmọ Ghana yẹn wá sọ fún ní Dutch. Torí pé ibi ó tún wá ẹgbẹ́ pé the same spot yẹn ló gbé padà sí nǹkan, ó dẹ̀ gba láyé ìgbà yẹn, I'm talking about 2005, ó dẹ̀ gba €20 ló gbà lọ́wọ́ mi gbà yẹn. Ó gbọ́ the same spot.
Ṣe máa ń gbà nìyẹn, €50, €50, €100, bó ṣe ń gbà nìyẹn.
Ó mọ̀ Wọ́n gbà nìyẹn sí. Àwọn oúnjẹ lóyè kan burú. Wọ́n á sọ pé kí ló tó
Ẹjọ́ ẹ̀yin tèmi, ẹ ká power tap.
Abati, Abati, Abati. I noticed this account, Bonnie or Bonnie, whatever her name is, since she started calling me your wife, please, is this person your girlfriend? Because she has been attacking me every platform, on every platform. Everywhere she sees me, she insults me for no reason.
Mohbad ẹ̀ má affect Àbàtì, ó níyàwó tó pọ̀ o.
Abati ó níyàwó five.
This Bonnie just started 2 days ago. She just started 2 days ago when Abati started calling me.
Abati na ọ̀gá, Abati na big man.
Abati, Abati, rescue me! Oh, I'm not your wife. Oh, please, don't let this girl cause
Rescue you, báwo? Abati ma take care of you with English. Báwo rí?
English will bring food on your table. English ló máa tó jẹ wá.
Abati we take you. Abati.
Abati, help me, please rescue me.
Ẹ jẹ́ fún láyè.
Also, the music. Is it that this money is about his girlfriend or Dawa class girlfriend? Because since 2 days that Dawa class asked about me and about calling me his girlfriend. These two people, this person, have actually been on my neck. Every platform she sees me, she calls me for no reason. She's called Bonnie.
Who is that?
She's here. I think Bonnie, whatever her name is.
Yeah, Let me check.
Borny. Hey, Abati, please help me beg this person or Dawa class.
Yeah. Let me
I'm not your girlfriend.
Oh, I've seen it.
Oní
Ah, this person.
Yes.
Ìwọ tó ti wọ one chance. You go explain tire.
I go explain tire.
My beautiful sister, your voice is so beautiful. Mama Maria
Explain ọmọ àti ìbá a sọ fún ẹjọ́ kìíní àná kó fẹ́ wa. A sọ fún ẹjọ́ ẹ fẹ́ wa fẹ́ wa òun fún wa ṣàkọ. Tó wá lọ pàdé one chance tó wá ní ká gbà ẹ́ là.
D1, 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 look, D1, look at that girl. Look at her new comment. She said that that's cheap, girl. I mean, 60K per annum is cheap.
Ah. Ìwọ ti wọ one chance. Ọlọ́run. Ó di oṣù òyìnbó tó dá ẹ̀ lẹ̀. Ìwọ bá mú.
This bunny girl, she saw me at, I don't know, I think Aries platform yesterday, and she attacked me, "Momo girl, go up and go and talk."
Àwọn tó rí red lọ́pẹ̀ fún wa ní blue, tó wá lò wọ one chance.
So I asked her, "Do you like listening to my voice or what's your problem?" She said, "Momo girl."
Àwọn tó sọ fún wa pé period blood lọ bá lórí blanket, period blood.
I didn't to her, nothing. She just came up on me. She just came up to me. "One more girl, go up and talk."
The music. A ní kó fẹ́ wá ń gbà yẹn fún wa ṣàkó.
Ẹ̀ ó ti wá lọ kó sọ́wọ́ àwọn àbàtì.
Ó ti wá lọ kó sáwọn àwọn ọ̀gbà. Wọ́n á sọ fún wa pé
No, mo ò fẹ́ àbàtì o, mo ò fẹ́ àbàtì o.
Ó ti di wife number three.
Mo ò fẹ́ àbàtì, mo ò fẹ́ dáwà o. They are just reaching.
My sister, mi ò tiẹ̀ fọwọ́ sí i. I'm not joining hands of the marriage.
Ọlọ́run.
Irú beautiful brother mi ń sìn náà ṣe ń sọ English náà sọ Yorùbá, ẹ lè fẹ́ràn wọn, ẹ rà yọ̀ ẹ máa ráyọ̀ ń bẹ̀.
D1 is taken. D1 is taken.
Ẹ ìwọ ti lọ fún ìpè ní àbí? Ẹ okay.
Justice for Mohbad, no justice, no peace.
Bonnie, Bonnie, the music, the music, the music. Look, Abasi girlfriend is commenting again. Imagine you proud of 60K per annum. Come on, come on now. You that you're doing cleaning job in UK. You here telling me 60K is cheap.
Don't mind them.
Babe, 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 I graduated from University of Oxford.
Don't mind them. Don't mind Wow.
First class, baby. First class. First class, baby.
Wow.
First class.
Bless.
I have MSc in finance and mathematics, financial accounting to be precise. So, chop on it. ACCA. Oh, go ask about me. Okay?
Wow.
So get over yourself.
Ẹ ti rí
I'm telling you, ask about me. Ask about me.
Ní ìsinyìí, Sẹ́nàbù kàwé, Sẹ́nàbù gbọ́ English.
Wọ́n ní Zainab, Wọ́n ní kò gbé evidence wá. You dey explain, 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 explain.
Evidence kí ni?
Àwọn nǹkan tó kọ sórí comment section yẹn, wọ́n ní kò gbé evidence pé wọ́n explain, ó ti explain.
Bonnie, ṣé wọ́n rán ẹ sí mi ní now? Leave me alone.
Nígbà tó tó kọ nǹkan tó kọ, ó yẹ kó o fi evidence.
Kí ló dé, man? Fi mí lẹ̀ now. Fi mí lẹ̀, leave me alone. No
Àbí evidence tó ti lọ school.
Ó dẹ̀ jọ́nà tó
Okay, mo máa rí o. By force. Àbí ṣé lesbian ni ẹ ni? Kí ló dé now?
Ó dẹ̀ fi Zainab sílẹ̀ ẹ́. Baby.
Don't stress yourself. Wẹ́ fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n type àwọn náà lọ wọ́n wọn sára data fún
Dayọ̀ Dayọ̀ ló máa fẹ́ wo.
Ẹ́ Zainab lọ sí school of the Oxford, ẹ̀ dẹ̀ filẹ̀ ń bẹ́
Mi. Lọ sùkú, ẹ má parọ́ mọ́ mi wà ló go school o. In case bábà tí bá dá school lẹ̀, tá bá rẹ́ni tó fẹ́ gba formulation fún mi, yóò lè máa sọ fún.
Wait, the music, the music, the music. Catface ní pé òun kò kí ń ṣe obìnrin o, ṣé ọkùnrin lòun o? Cat láàárín o.
Abájọ má dà lóhùn.
Àbàtì ó tún ní rival o.
Àbàtì ló wọ́n.
Bóyá wọ́n fọ́ fún yín, he like you but he don't know how to say it. Ó wá ń lo kọ́nà
Ó tẹ̀lé mi kiri o, ó tẹ̀lé mi kiri o, ẹ bá mi bẹ̀ o.
Wọ́n ti lọ́kọ o, wọ́n ti lọ́kọ, wọn lè fẹ́ yín, ọkọ wọn wà ń bí báyìí, tó ti yé.
Ó tẹ̀lé mi kiri o. Ó máa type, ó máa rẹ́ màá.
Bùrọ̀dá Dayọ̀ ló.
Ó máa type fa ni, ó máa rẹ́ fa.
Ẹ dákun, ṣé Àbàtì sábàtì ti gbé laptop lẹ̀ ní àmọ̀kún àbàtì?
Ti sùn, Àbàtì ti sùn.
Àbí torí pé you no want to address Zainab lójú o mute, no mute o.
Ẹ ti finish
I can mute for you.
Ẹ ti finish Àbàtì o.
The music, ẹ sọ̀rọ̀ pé bàbá Mohbad yìí ṣe ó dàbí pé wọ́n bí everybody ṣe ń sọ̀rọ̀, wọ́n ṣe interview kan tó ń sọ̀rọ̀. Ṣé any person get the summary àbí wetin dey happen, wetin dey sup?
Okay, all right, okay, yeah.
Mi ò update because mo gbọ́ gbọ́n sọ pé bàbá answer in a very intelligent way, so I mi ò mọ̀ nǹkan tó ń sọ. So.
Anybody tó bá wà láìpẹ́.
Ẹ bàbá ṣe interview lánàá. Wọ́n mú ní interview, bàbá ṣe live video ní àná.
So wọ́n wá clear gbogbo irọ́ tó ń gbé káàkiri pé wọ́n ní kí bàbá sign, bàbá ò sign, bàbá ń damira. So everybody wá, wọ́n wá gbé everybody wọlé pé everybody béèrè bóyá pé issue tó gbé jáde pé àwọn kan lọ kí bàbá wọn lágùnmọ́ bàbá lórí. So the way the man wọ́n ṣe ṣàlàyé everything, ẹ mọ̀, wọ́n fọpọlọ ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ọlọ́gbọ́n tó ń ṣe búròmù kò ó ní bó ti jẹ́ ọ̀rọ̀ lásán fún nǹkan tí kò mú sẹ́. Nǹkan tí bàbá ṣe lánàá nìyẹn. Ẹ bá bọ́ yẹ address everybody ní tó yẹ kán dá wa lóhùn, wọ́n dá wa lóhùn. Tí ò yẹ kán dá wọn lóhùn, wọ́n sọ pé ìyẹn wà ní court. So nǹkan tó ń pè ní knowledge and ọpọlọ nìyẹn.
Yeah, okay for justice. You can play it for us if you have the recording. You can play it. So àwọn èèyàn tó ti bẹ́ẹ̀ wà lè gbọ́.
Ah, Ọlọ́run ṣá.
Tí wàá yìí náà fi sùn bàbá tí mo ti sọ.
Ọlọ́run ló rí gbogbo nǹkan láyé yìí. But Nàìjíríà.
Jerry, nǹkan tí màá sọ ni pé ká má bára wa jà mọ́, àti débùté justice, àwa ni ká fọwọ́sowọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe sister mi, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn ṣe mọ̀ pé internet, oríṣiríṣi oríṣiríṣi everybody ló wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ láti ẹnu wa. Adé kí n lè fún àwọn èèyàn kan láàyè torí ìkan nínú àwọn ọ̀rẹ́ mi náà pè mí ní àná tí mo bá sọ̀rọ̀ níwọ̀nba, torí pé mo rí gbogbo èèyàn bí ọ̀rẹ́ bí ọ̀tá mi, ní òun ọ̀rẹ́ ní òun ọ̀tá. And nínú àwọn tí ẹlòmíín pè ní ọ̀tá, wọ́n ti ṣòro fún mi. Ẹlòmíín ó lè má fún mi lówó. Ẹlòmíín owó ní ti ohun tó fi ṣe ìrànlọ́wọ́. Ẹni wọ̀ pé ẹni tí ò fún ní owó lẹ́yìn, ó tún lè fún ní owó lọ́la. Ẹni tí ò ṣe lẹ́yìn, ó lè ṣe lọ́la. Torí náà mi ò focus àwọn tó wípé àwọn tí fẹ́ sí rèé, àwọn tó ṣe rèé. Ọlọ́run lè kó sínú ẹlòmíì láti ṣe ju tí ẹnìkan ti ṣe lọ. So wọ́n ti gba àwọn kan ló sọ̀rọ̀ àwọn o. Oríṣiríṣi èèyàn ló wà, oríṣiríṣi ẹ̀bùn ládé ní. Ní mo sọ pé tí a bá ka ní ìwé yẹn, a rí oníkàlùkù ló ní ẹ̀bùn tiẹ̀ tí Ọlọ́run fẹ́ lò fún nínú justice. Mo fẹ́ ká ní focus, ká má bára wa jà, kí èdè má bàa wà. So tí a bá ti focus ibi kan náà, ọ̀nà kan náà, ibi kan náà là ń bájà. Ẹ jẹ́ kí ibẹ̀ yẹn kó ní àmì pé lóòótọ́ àwà lórí òtítọ́. Òtítọ́ ló máa gbé orílẹ̀-èdè lékè. Mo tún máa sọ pé ẹni tẹ̀lé bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, ìgbà tó pé òótọ́ ni mo fẹ́ sọ, ẹ lè rí kó change, ẹ lè rí kó yí padà. Lẹ́tọ̀ bá wọ́n ti fọ́ lórí o, olójú kíláàsì orí mi. So èmi wá orí ayé fọ́ nìkan lóríṣiríṣi tí mo kàn gbọ́, ẹ bàbá ti ṣe gbá, ó ti ṣàwó. Èyí náà wà nílé o. Bí a bá lè dáhùn question nǹkan méjì, n kò fẹ́ kí.
Ọpẹ́ for justice àgbọ̀mọ́ o.
Bóyá wọ́n ní kọ̀ wọ́n ti mute. Bàbá yẹn tiẹ̀ sọ̀rọ̀ dáadáa lánàá, tó bá jẹ́ èèyàn kan ni.
Ẹjọ ẹ̀yin tí mo ti ṣẹ̀mí justice for Mohbad, ẹ dáríjì mi o, èmi kọ́ ni mo pa Mohbad o, justice náà là ń wá o.
A tiẹ̀ máa rí the music, a máa rí lágbára Ọlọ́run àfẹ́rẹ́ ilé ìmọ̀nà kéèyàn má lè lọ lé kẹ́rù má bàyàn. Ẹ wò ó ní labour mi kan tó lọ sí Nàìjíríà, ó dẹ̀ dé, ó dẹ̀ kú láì sick, láì ṣe anything. Ìgbà tó máa ṣe autopsy, tó máa check, slow poison náà yóò pa. Níbo ló ti jẹ́? Single mother dẹni.
Ọmọ.
Single mother, wọ́n fún oúnjẹ láti Nàìjíríà, ó dẹ̀ wà kú sí bíbà.
Ẹ ní sùúrù. Tí bá ti rántí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, á máa fún mi ní àwọn experience pé á máa fún mi boldness. Kò sígbà tí màá rántí ọ̀rọ̀ yẹn. Á lè lẹ́ẹ̀dì ọ̀rọ̀ yẹn síbi tó dáa. Tó Ti di bí oṣù kókó tó fi kó travel. Ó ṣe àwọn ìlérí kan fún mi. Ìyẹn kọ́ mo tẹ̀lé bá wálé. Mo kàn fẹ́ kí ẹ mọ̀ wípé ọmọ yìí ó kúrò ní ọmọ lásán. Mo lè gbàdúrà fún gbogbo àwọn tí a ń jà fún justice. Ẹ ò ní ṣe ẹ lásán. Ẹ máa báyọ̀ pàdé bẹ́ẹ̀. Torí Mohbad kọ́ la fún jà fún justice o. Torí gbogbo youth, torí ohun tó ṣẹlẹ̀ yìí kó má bàa padà tó ṣẹlẹ̀. Àwa gangan là ń jà fún justice. Ẹ̀yin gangan ni mo need the justice. Ẹ̀yin gangan lẹ need the justice. So, tí o bá pọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀yin ní atẹ́gùn ló ń gbé lọ. So, mo fẹ́ fi àyè lẹ̀. Fi àyè lẹ̀ bóyá lè rẹ tó ní ìbéèrè ẹyọkan sí méjì láti béèrè. Ẹ̀yin lè máa lọ́balẹ̀ láti dá yín lóhùn. So, kókó ọ̀rọ̀ mi ni pé ká nífẹ̀ẹ́ ara wa, àwa tá a jà fún justice. Ẹ má rí ẹnìkan ní ọ̀tá. Àwọn kan wà, wọ́n fẹ́ ṣe bí àdán. Ṣé mo gbé àdán? Kò ṣe yẹ. Ọlọ́run máa fojú wọn hàn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká kàn lọ́kàn ara wa pé ọ̀tá lélẹ́yìí. Ká ní ìfẹ́ náà. Ẹlòmíì àdúrà ló ń gbà. Nígbà tí wọ́n ń lò TikTok, tí wọ́n náà fẹ́ pé wọ́n ń gbàdúrà nípa ọmọ Mohbad. Inú wọn máa dùn ó ló pé àdúrà ní gbà, agbára kọ́. Agbára Ọlọ́run lórí tó ṣe ṣe. Tó bá ní tó ní ìbéèrè láti béèrè, mo ṣetán láti dá wọn lóhùn. Oríṣiríṣi àwọn tó ń pè mí, àwọn tí mi ò lè dá lóhùn, èmi ń béèrè pé à kí ló ṣẹlẹ̀ l'Ábùjá, kí ló ṣẹlẹ̀ l'Ábùjá, ẹgbẹ́ náà lè fẹ́ mọ̀. Èmi á sọ díẹ̀ níbẹ̀ nínú tó ṣẹlẹ̀ tí lè sí bíbí mo lọ mo bọ̀ níláyà àti àlàáfíà. Mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lórí kìnìún náà because pressure yẹn pọ̀. Ó ní ìgbà kí ló ṣẹlẹ̀, ó ní ojú kò fún yín, ó ní òkúta fún yín, ó ní ojú kọ́ fún yín. Kò sóhun tó jẹ́ bẹ́ẹ̀ o. Kò tó rí bẹ́ẹ̀. Ohun tó bá tó béèrè béèrè nípa yẹn, èmi náà lè ṣàlàyé díẹ̀ sọ tí ọ̀pọ̀lọpọ̀ tí mo fẹ́ gbọ́ bóyá bí ìrìnàjò ṣe rí. Mo fẹ́ ká mọ̀ pé.
Hello, Daddy. Ẹ kálẹ̀ sà, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ kọ̀rọ̀ mọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dì yín mú. Ẹ ní fojú sunkún ọmọ mọ́. Àgbáyé á dalẹ̀, ẹ ní rí wàhálà lórí ọmọ kankan mọ́. Lágbára Ọlọ́run, èyí tó ti ṣẹlẹ̀ yìí, ẹ ní rírọ̀ ẹ̀ ní ìdílé yín mọ́ lórúkọ Jésù. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú nǹkan tó wà lẹ́yìn pé àwa tá à ń jà fún justice náà ni èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí justice fún Mohbad. Ìlérí Ọlọ́wà ọmọ alọ́ba promise lágbára Ọlọ́run. Ṣe rí anybody, ẹ máa lẹ́ anybody kó wá sí ọ̀dọ̀ yín for now, torí oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lórí social media. Ẹ máa allow anybody, even tí fóònù yín tẹ bá lè change SIM yín, ẹ bá ní kẹ́ change SIM for security purpose. Ṣé nǹkan tí mi sọ yín sà? Kò sẹ́ni tó lè kọ́ yín, àgbàlagbà ní yín, but a kàn ní láti sọ one or two things torí àwa tá ń jà fún.
Ẹ lè béèrè lọ́wọ́ bọ̀dá yẹn bóyá wọ́n ti understand báyẹn.
Juma. Juma. Juma.
Ó dà pé wọn ò sí ń bẹ̀ mọ́.
Ẹ lè mute ẹ̀wọ̀n sí bíbá ẹ̀ mú. A lè fọ́dà lórí nǹkan mi, ká sọ̀rọ̀ lórí nǹkan mi. Ẹ̀yin tẹ́ wà lọ́ndà comment, ẹ jọ̀ọ́, ẹ má bá wa double tap, ẹ jọ̀ọ́, ẹ má double tap.
Ẹ bá tó bọ̀ láti ní pé àbúrò wọn ṣe apologize o, mo bá ẹ̀gbọ́n mi lọ jẹ́ ọmọ bá wọn jà mọ́ ẹ jọ̀ọ́.
Ah, Dàlà tí ò ní bínú sí i, ẹ̀yin náà má bínú. Ṣé ẹ ti gbọ́ latest ti Naira Marley?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. So a ti ń débẹ̀ tán náà nìyẹn. Tí Naira Marley náà bá lè lọ síbẹ̀ yẹn sí tó sọ tẹnu ẹ̀. Tó náà lọ síbẹ̀ yẹn tó lọ sọ tẹnu ẹ̀. Tó dẹ̀ tún sọ̀pọ̀ sí wa lórí justice for Mohbad.
Láti òkè kò kí bá wọn báyàn jà. Àwọn what do you call them? Àwọn moderators, àwọn ló kàn náà ló máa ní láti caution ẹ̀. Àwọn tó wà lára díẹ̀ ní màá láti ò lè tó gbogbo yẹn. Ó kàn láti títì
Ẹ jẹ́ jọ́ yín padà di music, àwọn ọmọ mi ti ń disturb mi.
All right, ma. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ wọ́n lọ ń gbé bòun fún wàhálà àti tí wọ́n ti bú wọn bí wọ́n fẹ́ wò gbogbo ẹ̀ tí wọ́n lọ sọ eléyìí.
The music, don't worry. I'll be a spokesman. I'll go to on his platform, don't worry.
Because I know that people are mad.
I'm a lot of people are first, and I'm Uncle Latis' first daughter, so don't worry, I'll tell him. Bonnie, you can come up now and let's do proper fight. Since you're a man, now that I found out.
Bonnie, stop disturbing our wife. Oh.
In the profile was a woman. I show Queen, I show Fela Pew Pew. Chasing me on every platform.
Ètò ti gbá àwọn eléyìí, ó ní pé you need to go to Olóyè every platform to beg him. Kí ló ṣẹlẹ̀? Him too, he will come to my platform to beg me. Tó bá ti jẹ́ ẹ̀jẹ̀ má dájà àwùjọ sílẹ̀.
No. The music, don't listen. Don't listen. Don't listen. Don't let anyone start drama. Don't listen. You've already apologized. And the same way they convey your message, the same way will convey your message.
Àwọn tó máa ń kọ́ sí wàhálà, àwọn lórí yẹn. Báwo ni máa make a statement yẹn pé o ní láti lọ síbi kan? Tó bá fẹ́ lọ, kì í ṣe wà kọ́ ló máa sọ pé kó lọ náà, ó máa lọ fún ara ẹ̀ nìyà. Kó lọ síbẹ̀, kó lọ bẹ̀. Àwọn ẹ̀gbọ́n máa ń fọ́ nìkan ṣáńgbà mi bó ṣe máa ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan ṣe ń pè mí sórí platform lórí kí n máa rò wá máa ṣàlàyé ọ̀rọ̀. Máa fọ́ nìkan ṣe. Tí wọ́n fẹ́ lọ ló lè nìkan kékeré.
Let's allow peace to reign. And then some people are still there putting fire. If we are not united, there's no way we can fight this justice. So all us have to have one voice. We need to be united to fight this cause together.
No, the Commenters and their supporters, they always cause trouble sometimes, because they are aligned with someone, they see that person as their God. They be worshiping that person, and then immediately you make comment or you just say something about that person, they just twist it with you. It's not as if you mean you try to harm the person. You are just make your own observation. Just your own observation. But they just twist everything, and they start abusing you.
I believe if we have one voice, I mean, we'll get the justice sooner than
Síbi tó dáa tó tó dáa díẹ̀ ní sọ̀rọ̀ lórí kí ni wọ́n ṣàlàyé fún un. Kó tó di pé Mohbad wà fún nígbà tí di bí oṣù kan kó tó di pé ó travel, ó ṣe àwọn ìlérí kan fún mi. Ìyẹn kọ́ mo tiẹ̀ fẹ́ bá wálé ló kò fẹ́ kí ẹ̀ mọ̀ wípé ọmọ yìí ó kúrò ní ọmọ lásán. Ó lè gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n jà fún justice. Ẹ ò ní ṣe kẹ́ ẹ pasán.
Tó ṣẹlẹ̀ l'Abuja, ẹgbẹ́ náà lè fẹ́ mọ̀. Ìwé sọ díẹ̀ níbẹ̀ nínú tó ṣẹlẹ̀ kéré sí bíbí tó lọ gbogbo oníláyà àti àlàáfíà. Ó ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lórí kìíní náà because pressure yẹn pọ̀ ó ní ìgbà kí ló ṣẹlẹ̀, ó lójú kò fún yín, ó lójú òkúta fún yín, ó lójú kọ́ọ̀pù fún yín. Ó sọ ohun tó jẹ́ bẹ́ẹ̀ o. Ó tó ní bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tó béèrè béèrè nípa ẹ̀, èmi náà lè ṣàlàyé díẹ̀. Sọ fún ọ̀pọ̀lọpọ̀ tí mo fẹ́ gbọ́ bóyá bí ìrìnàjò ṣe rí. Mo fẹ́ ká mọ̀ pé.
Hello, Daddy. Ẹ kalẹ̀ sà, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ kọ̀rọ̀ mọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dì yín mú. Ẹ ní fojú sunkún ọmọ mọ́. Àgbáyé á dalẹ̀, ẹ ní rí wàhálà lórí ọmọ kankan mọ́. Lágbára Ọlọ́run, ní tó ti ṣẹlẹ̀ yìí, ẹ ní rírọ̀ ẹ̀ ní ìdílé yìí mọ́ lórúkọ Jésù. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú nǹkan tó wà lẹ́yìn pé àwa tá à ń jà fún justice náà ni èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí justice fún Mohbad. Ìlérí Ọlọ́wà ọmọ alọ́ba promise lágbára Ọlọ́run. Ṣe rí anybody, ẹ máa lẹ́ anybody kó wá sí ọ̀dọ̀ yín for now, torí oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lórí social media. Ẹ máa allow anybody, even tí fóònù yín tẹ bá lè change SIM yín, ìbá ní kẹ́ change SIM for security purpose. Ṣé nǹkan tí mi sọ yìí sà? Kò sẹ́ni tó lè kọ́ yín, àgbàlagbà ní yín, ọ̀tá a kàn ní láti sọ one or two things torí àwa tá à ń jà fún Mohbad lélẹ́yìí tó dẹ̀ jọ pé ó káwọn abiyamọ lára gan-an. Ẹlòmíì ò sùn, irú àwa tá a wà ní outside country à lè sùn. Ojoojúmọ́ la fi ń wà ní online pé a fẹ́ mọ ikú tó pa ọmọ yìí. Ọmọ ológo lọmọ yìí, ọmọ yìí ò gbọdọ̀ kú lórí lọmọ yìí kú sí. Ọ̀gá yẹn tó jẹ́ pé à ń jà fún ọmọ yìí pé kó rí ìdájọ́ òdodo. Daddy, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, anybody, anybody, ẹ máa lé anybody. Ṣe rí most of them, wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni, wọ́n lè rí bàjẹ́. Wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni. Ẹ wo irú man tó wá sọ́dọ̀ yín yẹn, a lot of things ló ti ṣẹlẹ̀ lórí social media, a lot of things ló ti ṣẹlẹ̀, a lot of things làwọn èèyàn ti sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bọ̀dá wá káwọn yìí pé òdodo ní nǹkan táwọn àwa gbà yìí pé kò ṣẹlẹ̀, torí a máa ń wà lórí platform olórí ẹbí, ibẹ̀ lèmi máa ń wà all the time. So àwa mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni. Mo ń gbọ́ yín sọ́dọ̀ pé fẹ́ sọ nǹkan sà kí n tó máa bọ̀rọ̀ mi lọ.
Yeah, mo ìjọ bẹ̀ ṣe ń sọ because ẹ̀yin ló ti ń dáhùn ìbéèrè yẹn yìí pé ẹ̀yin náà gbàgbọ́ pé fún tó ṣẹlẹ̀ àlàáfíà ló wà. Tó mo sọ fún gbogbo èèyàn kò ní wọn tó wà fún mi. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó ti àwọn tí wọ́n wà pé èmi sì rí wọn bí ọ̀rẹ́ mi. Because mo sọ oníkálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn tí a fún oníkálukú. Tí ẹni tó tẹ̀lé fi wò ó, ẹni tó máa wò ó. Ó tí ẹni yẹn rò tó lè kó lè ní àwọn ló wá gẹ́gẹ́ bí àti ìjà ìlẹ̀ wa òun náà gbọ́dọ̀ fara balẹ̀ kí wọ́n sì rí tó. Nígbà tí ọ̀rọ̀ yẹn tó lọ, èmi ìlú sọ̀rọ̀ sí ẹ̀ oréjì àti inú owó rẹ̀ láti ní kí peace kò rí. Àwọn ìgbésẹ̀ tí ẹni yẹn padà gbé láìpẹ́ lórí sọ pé láìpẹ́ because kò nílò nígbà tí ó máa bẹ̀rẹ̀ sí ní nǹkan òkun yìí bí i wọ́n àti wọ́n Yorùbá ẹ̀ àgbẹ̀dọ̀ wa síwájú. Àwọn tí wọ́n ń ṣe é yẹn, wọ́n ti fún àlẹ́ ìtọ́lẹ̀ ní ọ láì ọ̀gbìn tó àbẹ̀sẹ̀ fún àìrí àbẹ̀sẹ̀ náà gbà tuntun sọ ní nǹkan tó bí sí. Nínú àwọn tá a ti mú mélòó ló ti jẹ̀bi Mohbad? Àwọn sọ pé ogun òun fẹ́ jà, àwọn sọ pé wọ́n sọ pé ogun ayé, ogun ayé náà ló fi wọn. Wọ́n sọ̀rọ̀ nípa ọba àwọn ọba. Tó pẹ̀lú púpọ̀ sọ pé ọlọ́run tó bá débi tó dé yìí, ó ṣe tó tó fẹ́ yọrí ẹ̀. Ṣé òun lọ ẹ̀sìn?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n agbára Ọlọ́run ni. Tó bá wọn tó ń agbára ẹ̀, ó fẹ́ ká sí orí. Ibi tí ọ̀rọ̀ náà dúró. Tó bá ẹni tí tó gbàgbọ́ tó wá sí ẹ̀kọ́ lóru, ìlú náà fún abalẹ̀ tó ti gbọ́ ẹgbẹ́ ọmọ Yorùbá lè mọ̀.
Tiwa ó ní bí wọ́n ṣe ń ṣe ní agboolé wa, ó ní bí wọ́n ṣe ń ṣe ní ìdílé wa. So tó bá sọ fún yẹn ní ìṣòro ní ìgbọ́ rí mo gbọ́ ní ẹ̀sìn ní láti ní decision tó fẹ́ ṣe. So mo rí wọn bí ọ̀rẹ́ torí ẹni yìí ó sọ wọn jẹ ló sọ pé ẹni tí bá ti lè jẹ àbí nínú àwọn tó ti ṣe fún mi kí n kò wá rí kékeré kan ẹ̀rọ ní ara olóògbé mi jáde ẹ kíyèsí mi dáadáa. Tó ṣé mo obìnrin tó lọ jà ní tó lọ sí Àbújá tó lọ ṣe kòtẹ́ Èkó tó sì wọ́n lórí ti ọjọ́ 6 náà kí wọ́n á rí pẹ̀lú mistake kan, ẹ jẹ́ ká pera wa. Ó lè kó jẹ́ ká pè é tó pẹ̀lú bó ṣe ń ṣe sí ìwé ìwé bẹ̀rẹ̀ ní ìsìta ìwé náà jíjìn tiẹ̀ oríṣiríṣi wọ́n lè fi ṣe àwọn tí ò ṣe ìjọba wọ́n lè fi bẹ́ẹ̀ àwọn tí justice náà ọlọ́run lè fi ṣe ní.
Ẹ̀yin náà ti kọ́ lórí tí ní ẹ̀wọ̀n rẹ̀ yín mọ́ ẹ̀wọ̀n tá yín mọ́ táwọn owó yín sà.
Tí ẹ bá gbọ́ pé mo sọ mí fún ìyàwó bá bóyá lójú oorun nígbà tí ẹ bá ti mú ó pé ní apologize fún kì í ṣe ọmọ yìí ti ní. Ó kí ni
Ẹ kórí ọkọ náà wọ́n ní pé tí ń bẹ̀ ya Mohbad pé ẹ ti ń bẹ̀.
Òun náà mo sọ pé tí ẹ bá wà láì lójú oorun tí ẹ bá ti dé ayé ẹ máa apologize fún mi pé kájí ẹ má bínú ẹnì lálàá. Èmi kọ́.
Daddy go, ah, oh, bàbá ọmọ bá ti
Tí Ọlọ́run tí èmi tẹ̀lé bá lè jẹ́ ológun.
Ẹ kí ni music sọ?
Gbọ́dọ̀ ṣe bí ẹrú.
Music sọ.
Bàbá ní lámbà lẹ̀.
Ah,
Àwọn bàbá ní lámbà lẹ̀.
Atẹ́gùn ló ń gbé lọ. Ẹ jẹ́ kí afọlọ́ mi láyè ká béèrè béèrè. Because gbogbo náà sì yẹn ló ń gbé mi ló ń sọ. Àti máa dẹ́ kí ẹ sọ fún mi bí o ti bá ta láti ní kíkọ̀ dáhùn only two question. Ẹ ṣe sọ, ẹ ṣe wọ́n. Thank you.
Àpá. Ẹ ti gbọ́ bàbá ní ká má bára wa jà.
Wọ́n lè torí ìbéèrè.
No, kò ní ká bá wọn, kò ní ká bá wọn jà. Báwo ló ń ká bá wọn tí mo mi jà? Àwọn tí ń jọ́sìn ní ká máa bára wọn jà. Ẹ lè bá tí mo mi jà.
Àwọn àti justice ní máa
Wọn ò sọ pé ká má bá wọn tí mo mi jà.
Bàbá ò ní bí ká bẹ́ẹ̀ níbo jìjà, bàbá òkú mú ti fọwọ́ rẹ̀.
Ẹgbẹ́ mi tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá sọ pé àwọn owó ò lè pa gbogbo ẹbí ẹ̀yìn ẹbí náà tí mo rí rí o. Kò sẹ́ni tó mọ̀ mí o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi o. Ẹ̀yin náà mo rí ní ẹbí ní ọ̀rẹ́ ẹni tí ò ṣe fún mi ó máa ṣe lọ́la.
Kọ́dẹ̀.
Ó jẹ́ fún dáadáa nígbà tó fún mi. Ṣe ní nínú àdváìsì òun ní múlò bẹ́ẹ̀.
Bàbá àti ẹ̀
Ọgbọ́n ìwé ìmúka.
Bàbá àti ẹ̀ náà wáyé.
Music ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Mo ti padà dé o. Àwọn
Ẹ káàsán sá.
No, bàbá ò sọ pé kẹ́ má bá wọn tí mo mi jà.
Lágbọ́rọ̀ náà a máa jagun lájàyè, a dẹ̀ máa délẹ̀ lérí. Justice for Mohbad, no justice, no peace for the wicked.
Ṣé no peace ni o? No peace for the wicked. Ẹni sùn, no justice, I don't DNA, no burial ni. No justice.
Bàbá yín kò sign, tí bàbá yín bá ti sign court order ló wà láwa ní.
No justice, no DNA.
Tóra fẹ̀wé ilé mọ́ Nàìjíríà, kì í ṣe lórí Mohbad lọ.
No DNA, no burial.
Nítorí ọjọ́ iwájú tiwa náà àtàwọn ọmọ táwa náà bí sí bíbá yìí, in case tá a bá wálé, kó lè bá rọ̀ wá lọ́rùn. Bọ̀dáàdì, inú mi dùn pé mo ní opportunity láti bá yín sọ̀rọ̀. Torí lórí platform tí mo lọ lénìí, àjọ tuntun sí wa, ẹ bá gbọ́ voice mi máa rí kó wá àjọ túná síra wa lójú dáadáa. Pé wù mí.
Zainabu ló sọ̀rọ̀, Zainabu ni.
Dàrí tàbí àbò is nice.
Wọ́n ní wọ́n pé èmi ò ní sísè, wọ́n ní wọ́n pé o. Níbi tí tèmi wà nìyẹn. Wípé Wùmí ti sọ wípé kẹ́ sign paper, pé tẹ́ bá ti sign, wọ́n máa lọ ṣe DNA test. Sí condition tẹ́lẹ̀ kó tó ní kí bàbá lọ béèrè court order. Bàbá dẹ̀ ti béèrè court order. Condition wo wá ló tún need kó tó di kó máa tún ṣe DNA test? So mo fẹ́ kẹ́ bá mi béèrè yẹn. Wọ́n dẹ̀ wọ́n ti commit ẹ̀ wípé Yẹmi Fálànà Àwọn náà print copy yẹn fún òun. Mi ì fẹ́ dárúkọ ẹni tó ka lẹ́tà yẹn, àwọn tájọ wà lórí platform yẹn lè wà bí báyìí. Fẹ́mi Fálànà fáwọn ló copy. Mi ì fẹ́.
Wọ́n lè fọ́ọ̀mù lẹ́kọ̀ọ́. Ó fẹ́ bí pé ẹni tí èèyàn lè tẹ̀lé ní ẹni tó tó sọ. Tó bá ní tó fún un létí ọ̀rọ̀ ẹ̀ bá ní kẹ́kọ̀ọ́ gbọ́ lẹ́nu yìí. Tí mo sọ pé tí ẹ bá gbọ́ pé mo sáì lọ tí èyí kì í sáì lójú àlá tí ẹ bá ti mú kì í ní ẹ̀kọ́ pé.
Àbí bàbá kan ń sọ nípa àlá báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí?
Okay sir, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ẹ ṣe kan lórí information yẹn, inú mi dùn gan. Ayé wọn ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ó dàbọ̀ sir.
Thank you so much, Lady Zainab, and I want to say a big thank you to everybody who has been standing for justice over here. We have Mohbad with us. But for the sake of those of us who do not
Did you hear that there was nothing to sign?
When Baba Mohbad started,
Baba should sign.
Now, can you pause? Can you pause? Ọpẹ́, Ọpẹ́, Ọpẹ́ Bàbá, can you pause a minute?
He stated that there is this man that whatever it is that you do to the man, the man is definitely going to tell you.
Where do you want me to pause it?
No, you see, Zainab asked a question like, no. I just want to
Whatever you do to me, you are
Pause, pause, please, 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 please. Ó lè fẹ́ wà tó bá dọ̀la náà, nǹkan tí mo fẹ́ sọ yìí lè fẹ́ wà check it. Me, I'm saying Zainab asked Baba that kí ni condition tí wọ́n fún bàbá nípa DNA. Bàbá dẹ̀ sọ pé àwọn ò sign. Zainab was talking about the condition, like she had somebody, some people said about conditions that was given to Baba regarding what they need to get before that DNA will be done. So I feel like Baba didn't understand that question. Baba was just talking about pé mo sign, mi ò sign, ṣé you get? Nǹkan tí mo ń sọ nìyẹn.
No.
You have to take it back and take it.
He understand. He understood. He understood what she said. He understood what she said.
Play it back. Play it back. Can you rewind this to that question?
The king invited the man back into the palace. And when the man came, the king gave the bean cake, piece of bean cake to the man. And after a few conversations, the man left. On his way going, he was already know the man with that particular
Gbogbo àwọn tó wà lẹ́yìn, ẹ má máa ka gbogbo àwọn tó wà lẹ́yìn.
Àbí àjọ wà fúnra bàbá tí ní ká má bára wa jà náà. Ẹ́
See, anti-justice that person.
Eh? Don't be calling me anti-justice now, like this. We are together in this cause. Believe me, we are together in this cause.
I hear you.
Don't call distraction. They are listening to something. You are telling them.
No, I'm trying to call attention to something.
Mr. Priest, Mr. Priest, you don't have to talk to it. They are still going to play it.
We don't, we don't have we don't have manipulation here.
Ẹni sùúrù, ẹ máa ní sùúrù. Mr. Priest,
I didn't add to what they said now.
Ah, bára wa jà.
Ahead and did something for the man, and the man at the end of the day is
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé torí ó dáa ká kúrò. Okay sir, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ẹ ṣe kan lórí information yẹn, inú mi dùn gan. Ayé wọn ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ó dàbọ̀ sir.
Thank you so much, Lady Zainab, and I want to say a big thank you to everybody who has been standing still for justice for over here. We have Mohbad with us. But for the sake of those of us who do not understand the Yoruba, earlier on when Baba Mohbad started, he told us a story of one particular man in a particular village. He stated that there is this man that whatever it is that you do to the man, the man is definitely going to tell you, "Oh, thank you, but you are not doing it for me, you are actually doing it for yourself." So everybody in the community, everybody in the village knows the man for that particular slang. Whatever you do to me, you are not actually doing it to me, you are doing it to yourself. So one particular day, he was invited into the palace by a king, and I mean by the king of that particular village. Then the king went ahead and did something for the man, and the man at the end of the day said, "King, thank you, but you are not doing it for me, you're actually doing it for yourself." So the man left. At another time, the king now thought about why would this man say something like this? But at the end of the day, the king now said, "I know what I'm going to do. I'm going to invite this man again." So the king invited the man to the palace again. And the king prepared five pieces of bean cake, which is called akara in Yoruba. Five pieces of bean cake. He prepared it, just five pieces. And the king invited the man back into the palace. And when the man came, the king Gave the bean cake, the five pieces of bean cake to the man. And after a few conversations, the man left on his way going home because people already know the man with that particular slang. "Whatever you do to me, you are not actually doing it to me, you are doing it to yourself." So people began to hail the man, people began to call the man's name like that, like that. So there were these children that were coming back from the school. On their way coming back from the school, they met this man on the road. He going back to his house, they going back to their house from school. They started killing the man. "Whatever you do to me, you do to yourself. Whatever you do to me, you do to yourself." So as they were hailing the man, the man thought like, "Oh, these are small kids. What do I have? Let me give them these five bean cake that I was gifted in the palace." And when the man gifted them, they took the bean cake and they ate the bean cake. And when they got back, not actually, the man did not know that they are the king's children. So he gave them the pieces of the bean cake that the king gifted him in the palace. So when they got home, small kids, they will be gifted them. So they began to eat the bean cake. So when they got home, they began to have stomach disorder, stomach pain. And then they asked them, "What did you eat? What did you eat? What happened?" They now discovered that it was the bean cake that the king had gifted the man, that the man actually gave back to the king's children ignorantly. And at the end of the day, the bean cake was already poisoned. So when the king got to know that it was the poisoned bean cake that he gifted the man, that the man gave back to his children, then he realized that it is true. Whatever it is that you do to someone, you are not actually doing it to that person, you are doing it to yourself. So he is relating it to this justice for Mohbad, that whatever it is that you do in this justice for Mohbad, you are not doing it for Baba Mohbad, you are not doing it for anybody, you are actually doing it for yourself. Whatever it is that you are doing, whatever stand you have in justice for Mohbad, it is not just to anybody, it is to you. And he went ahead and said he wants every one of us to be focused. He wants every one of us to come together as a big family. He wants every one of us to know that it is Mohbad that brought us together. And he said something specifically. He said, everything we do under this justice for Mohbad, it is no more to Mohbad alone. It is to ourselves, our children, your children that are yet unborn. If we have a good Nigeria through this justice for Mohbad, he is not the only one that is not his children are not the only one who are going to benefit from it. Everybody will definitely benefit from it. So whatever it is, the lesson from the story he told earlier on is that whatever it is that you do under justice for Mohbad, you are going to get it because you are not actually doing it for Baba Mohbad, you are not doing it for Barrister Laide or any other person. You are actually doing it yourself. And you will get the reward. So the reward of whatever it is that you want to get is what you should go ahead and plan. So he's appreciating everybody that this is the big family that Mohbad spoke about in that particular voice note when he said, "If you off me, you cannot off the whole of my family." So once again, I want to say a big thank you to everybody. Thank you so much for your time. Thank you for everything. And this is a question and answer time. Please, let's go straight to the point because of the time. I'm sure Baba is stressed out already, but because necessity is the mother of invention, it needs to be out today to answer one or two questions. And let us go straight to important questions that are came to us under justice for Mohbad. We know you want to pray. We know you want to wish him well. We know you want to encourage him. But in doing that, please let us make it snappy because of that. We appreciate everybody. So we'll be going to Mommy Rich Grace. Mommy Rich Grace, over to you. Thank you so much. We recognize the presence of Mr. Muyiwa and every other person in the comment session. Thank you so much. Mommy Rich Grace, over to you. Thank you, ma'am. Mommy Rich Grace, are you there, ma'am? Okay, while we are waiting for her, let's go to Justice. Justice for Mohbad. Let's have you. Justice for Mohbad, let's have you. Thank you so much.
Before the question coming, I don't know whether I can just comment on what you said, what you just said now.
Okay, sir. Okay, sir. You can go ahead, sir.
Because with your interpretation, you did not miss any out of those words. So it made me happy because I see the way you interpret everything.
Thank you.
I don't know what to give to you. So either am I the one to give you something or you give me something?
But the only thing we need is your laughter and your happiness. That's all. The only thing we need is your happiness. Once you are happy, once you are happy, we are happy. Thank you so much, sir. Yes, sir. Thank you, sir. Mommy Rich Grace, over to you, Mommy Rich Grace, ma. She said, you unmute your mic or Justice for Mohbad, if you are there, let's let I can unmute your mic. But if you cannot unmute, please drop and let me bring you up. Benja, please, please drop and let me bring you back. Justice for Mohbad, if you are there, please drop and let me bring you back. Thank you so much. Vengeance, you can go ahead.
Okay, thank you very much, everybody. Then mo kí bàbá gidigidi fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Wọn ní gbàdúrà pé Ọlọ́run máa wà pẹ̀lú yín. Àmì ríru eléyìí wọn. Ó fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa òun la wà lẹ́yìn PK. Sọ fáwọn èèyàn ní pé nǹkan tí ó máa ṣe tí wọ́n máa sọ pé kí ló tó fi ṣe lè tó lè defend ara ẹ̀ kẹ́ni ẹ máa ṣe. Ó fẹ́ kẹ́ mọ̀ pé ẹ ní àwọn èrò tó pọ̀ lẹ́yìn àti and then we are not just a family tó máa ń betray èèyàn. We are solidly behind you in everything. We will defend your cause. We are on this cause and we are going to see the end of everything. We will never let you down. I keep telling people, wọ́n ní pé justice of Mohbad yìí kò bá jẹ́ 10 years. Àwọn kan sọ pé tó wà ní justice. I personally and so many other people that wà lẹ́yìn yín, we will stand firm behind you. We are not giving up. We understand there are so many games that they are playing, but God will always expose them. You have a very big heart, Baba. We have a very big heart. We love you so much. We appreciate you. I will always be there for you. God is your strength. God is your strength. And then mo fẹ́ béèrè bàbá, because mo gbọ́ gbàgbọ́ tó ń sọ pé àwọn CTC àti other documents tí wọ́n ní láti fi ṣe autopsy àti toxicology. Mo fẹ́ béèrè pé ṣé wọ́n ti release ẹ̀ fún yín, daddy? Ṣé ti ní access sí?
Yes, ó ti release it.
Ah, okay, thank you, Baba. God bless you. And then I also want to say something. Ṣé wàá pé Yorùbá bọ̀, wọ́n ní pé tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni, wọ́n ní kò lè pa ni mọ́. Mo bá àgbàlagbà ní mo dà wọ́n pé ẹni ṣáájú wa dáyé, ọ̀rọ̀ tí mo sọ yẹn ó ti yé yín. Ìgbà tí daddy mi wà láyé, daddy mi máa ń sọ kínní kan, ó ní tó bá báyàn jà lónìí, tó bá di ọ̀la, tó bá ní pé ah, mo ti parí ìjà pẹ̀lú ẹ̀, jẹ́ ká máa ṣe ìjà kù. Ó ní kò sáré yìí gidi gan. Ó ní ká nǹkan tó mú tó fi bẹ ìjà lónìí bí ẹni máa kú, tó bá dọ̀la tó nípa àtijọ́ parí ìjà, ó ní ewu kan nínú tó ní fẹ́ tó ní ìjà bá kan tó fẹ́ fi kan ẹni yẹn ló sọ pé jẹ́ ká parí ìjà. Ó difficult káwọn èèyàn lè rí èèyàn mú tó bá jìnnà sí. So ìgbà míì ẹni ìkà ó máa wá bí ẹni pé òun ti di ọ̀rẹ́ ẹ̀ kó lè bá rẹ nìyẹn mú. Àwọn ọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn náà ti rí daddy nítorí àgbàlagbà ní. God is your wisdom. So màá fẹ́ kẹ́ ṣọ́ra gan-an, ẹ ṣọ́ra gan-an. Àwọn tó ń wo ibi sí yín, tó ní òbí yá pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí yín, tó bá lọ pé àbàbà yẹn ká parí ìjà, ẹ jọ, mo fẹ́ kẹ́ wà careful. Kò sí ọ̀nà tí wọ́n lè gbà o.
Àwọn ni mo rí bí àgékù ejò. Tí ejò bá tó bá gé ejò tó ń bá tó, ó ṣòro ju arọ lọ. Àwọn ni àgékù ejò. Ẹ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá Mohbad lẹ́jọ́ mẹ́ta ẹ̀, ó lóun kan lè ṣọ́ mi mú.
And God bless you, baba. Ẹ jọ pé
Ó lóun lè ṣọ́ mi mú. Èyí náà wo èrò tó ní. Èyí ò lè rí èrò kankan sí. Ó lóun lè ṣọ́ mi mú. Èyí náà wò. Èmi sọ fún gbogbo èèyàn pé nínú ọ̀rọ̀ justice for Mohbad, a tún máa padà ríra. Ó sọ mọ̀ wípé ohun tó bá ṣe, Ọlọ́run máa reward. Kì í ṣe pé ó ṣe ń create ẹ̀, because tí bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pa Mohbad, àwọn inspiration kan máa ń jáde, ohun tí mi ò expect.
If there is no justice, there is no peace of mind for the wicked. That is it. Wọ́n ní ẹni tó gbégi léra, wọ́n ní pé ó ti gbé wàhálà.
Àwọn fans mi pé àwọn ẹbí mi pé tí ẹ bá lálàá lójú àlá tí pé mo lọ submit fún Mohbad, tí ẹ bá ti mọ́, ẹ kọ́kọ́ pè mí kí n apologize pé báyìí má bínú, because mi ò lè ṣe láéláé láyé orí òní padà kó dìrọ̀.
Ọlọ́run á bless yín dá bàbá.
Thank you.
Wọ́n sì rí àwọn ará bí tí wọ́n gbé ẹni document wá.
Ẹ bá wà ní ọmọ Yorùbá yìí, èdè yóò yẹ kó ti yé wọn, ẹ lọ kó wọn ló díá.
Oyè mi, ọmọ Yorùbá ní àtàtà, ọmọ Yorùbá gidi ní mí dáadáa. Ẹ bá dẹ̀ rí àwọn ará bí tí wọ́n gbé ẹni document wá, bóyá àwọn lọ́ọ̀yà wọn ni o, àbẹ́ anybody o, tí wọ́n ní kíníkan kíníkan, bàbá ẹ̀ ṣẹ́gbọ́, mo mọ̀ pé Ọlọ́run ti fún yín lọ́gbọ́n náà, kẹ́ wò dáadáa.
Ṣé ti rántí ọ̀rọ̀ lọ́yà àkọ́kọ́ tó wà lẹ̀ tó yẹ kó ti tó ní ẹ̀ ní bá mi this position.
Tòótọ́ ni, tòótọ́ ni. Ṣé ẹ sọ fún ọba Mohbad ní pé kan tó wà nílẹ̀ tó kún?
Tó wà èmi mọ̀ pé tí òkú bá ń wè yìí.
Yá, kí lẹ sọ mọ́?
Him. There are people that are out here supporting him, and people already know the truth, and they are out here supporting him. And he also tried to encourage Baba that he should be watchful. And if someone comes along and says, "We have settled our fight, blah blah blah," Baba should be very careful of such kind of people that wants to settle fight with Baba in a hurry when it comes to justice for Mohbad. And Baba said that, yeah, he knows and he is watchful. There are some people that they can be called the leftover of a snake, because the leftover of a snake is as dangerous as the complete snake itself. So thank you so much. I don't know, before we go ahead, Mr. Vengeance, thank you so much. Before we go ahead, Mr. Muyiwa, I don't know if you want to say one or two things before we call on Mrs. Yetunde. Mr. Muyiwa, are you there, sir?
Yeah, I'm here. Continue. Don't worry, I think.
Okay, sir. Okay, so thank you so much, Mr. Muyiwa, for that one. Let's have Mrs. Yetunde. And ladies and gentlemen, to everybody in the comment section, let's mind the kind of comment we drop. And to all other moderators, please let us be easy on how we block people's account. Thank you so much. Thank you. Yeah, Mrs. Yetunde, let's have you, ma'am.
Okay, bàbá yóò kún ṣáàlà ní iṣẹ́ o. Ọlọ́run túbọ̀ ìfọwọ́sowọ́pọ̀ èmi lè o.
Iléṣà ìyá yìí. Iléṣà ìyá yìí.
Àmì, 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 mo ṣàlẹ̀ fàdúrà rẹ. Ọlọ́run túbọ̀ fún yín lọ́kàn balẹ̀, ìyẹn ní fọkàn balẹ̀. Bí mo ṣe ń wòye lọ́ọ̀rọ̀ torí ọ̀rọ̀ láì àlìbí kìíní yá kì í rí, kì í mí kanlẹ̀, kì í mí kanlẹ̀, ṣe ni ìsunkún kò ní jábọ́ lójú mi. Mi gòkè mi bá mi wí sí i ní kí n jàre, n jàre mọ́ bẹ́yìn lórúkọ Ọlọ́run Elédùmarè, n jàre, n jàre, ìmọ̀kùnrin balẹ̀, ìmọ̀kùnrin balẹ̀. Èsùrú kì í ṣe yín, èsùrú kò ṣe yín. Ohun kété kọjá wí kó yẹ kẹ́ ṣẹlẹ̀ sí i, ọmọ yìí ti kó kété rẹ̀ lọ. Ọmọ kú ọgbàrin ńlá bá rẹ̀, ṣùgbọ́n ọmọ kú ṣàgbàrin, ṣùgbọ́n ohun kété kò yẹ kẹ́ ṣẹlẹ̀ sí pé po gidi ìró ọmọ ní ti kó kété rẹ̀ lọ. Mi fẹ́ kẹ́ ẹ mú kí n mọ́kùnrin kí n mú balẹ̀. Ọmọ ní ẹlẹ́yìn rin, ẹlẹ́yìn rin, ẹ fi yín sílẹ̀, ìmọ̀kùnrin balẹ̀. Mi tún mí sókè kí n tún mí sílẹ̀ mọ́ bí torí bí ṣe mí sílẹ̀ bẹ́ẹ̀ ni mi rí. Mọ̀ ìjàre òun ní jẹ́ kí mi gòkè wí mi wí sí i ní kí n jàre, ìjàre, mò ń bẹ̀ yín ní ìjàre, ìmọ̀kùnrin balẹ̀. Ọlọ́run lẹ́yìn rin, ó ṣetán láti jàkó yín, ẹ jàkó yín bá ìrí kété ọ̀nìyàn kàn
Support rin wọ́n á fi yín sílẹ̀. Ìjàre mọ̀fẹ́ yín ni Ọlọ́run á túbọ̀ fi yín lọ́kàn balẹ̀, ọkàn yín á balẹ̀, Ọlọ́run á dáwọ́ lé yín. Kí n ti gbọ́ mi bá a òun ike ìkejì kìmí fẹ́ bẹ̀rẹ̀ kìmí fẹ́ béèrè lọ́rin òun lọ́rọ̀ gùrẹ́sì. Òun ìgùrẹ́sì ju kọ́ọ̀pù ìlú yìí, òun ìgùrẹ́sì báyìí sọ̀rọ̀ wíwá oníkọ̀ ẹ̀gbọ́n ọmọdé ọmọdé ìfọ̀, òun ìgùrẹ́sì ju pálí ìlú yìí. Mo fẹ́ kí n tọ̀ mọ́lẹ̀ sí, ṣé tọ̀ọ̀tọ̀ ni àbí irọ́ ni? Tọ́lá fẹ́ lé gùrẹ́sì lẹ́yìn wọ́n fẹ́ kí n bá gùrẹ́sì sọ̀rọ̀ mọ́, fẹ́ kí gùrẹ́sì lágbègbè rí, wọ́n fẹ́ kí gùrẹ́sì súnmọ́ yìí. Mo fẹ́ kí n tọ̀ mọ́lẹ̀ sí kí tó ń kì í bí yín jàre.
Ìṣẹ̀lẹ̀ yà òun náà bí bẹ́ẹ̀ lọ́rùn iṣẹ́ Èkìtì ní kí n ṣu àbí kí n sọ Yorùbá kí ayé gbọ́.
Sọ Yorùbá kì í yá gbọ́ nítorí pé èmi èrò mọ́mọ́ àwọn Èkìtì ní.
Kẹ́sì ta kókó ó tó ti táìmù tó ti táìmù ni mo ti ń gbọ́ oríṣiríṣi nípa Gùrẹ́sì àti fámìlì wa. Ó jẹ́ kí n mọ̀ pé àwọn méjì yẹn gangan ló ń takò mí. Nínú wọn sọ débi wípé àti wọn tó ń sùn wọn tó bá mi ṣiṣẹ́ o, wọ́n ní wọ́n ti ní 20% tó ń gbà lọ́wọ́ wọn. Wọ́n tó bá ti gba 20% yẹn, wọ́n fẹ́ tó wọn lọ lóṣù bọ iṣẹ́ láàrin tó pé àwọn máa gba 20% yẹn máa lọ bẹ́ẹ̀ ṣá. Bẹ́ẹ̀ ọmọ ìyá mi ó fẹ́ ṣàánú mi, gbogbo tó ń ṣe gbogbo effort yìí. So láti ìgbà mo ti ń keep record yìí, ṣe òkè mò ń gbọ́, mo dé mo mọ́ra, mo ní kẹ̀rẹ́sì yìí o, mo ní fẹ́ gba owó tó lọ́wọ́ mi ni o, mo ní ó yẹ wọ́n tó gbogbo owó títọ̀ òun náà ló ń gbé lọ. Gbogbo tó wá sọ pa yìí kò tó ní ọ̀dọ̀ mi kó sọ fún òun béèrè òbí mi láti bá ti jọ á nì. Àánú ṣe kó lè dá fún un torí pé ohun tó ṣẹlẹ̀ sọ́mọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà wo bó ṣe ń bá mi jáde, ohun tó jáde sí níta tó lè fi ra ẹ̀wọ̀n bí ẹbí mi tí mo lè bá àwọn ẹbí tí ọmọ yìí sọ náà ló tó dìde sí mi. Ohun tí wọ́n sọ yìí ẹ̀ ní ìṣọ́mọ Èkìtì ìjà ní ọ̀rẹ́ rẹ̀ yọ agbóhùn jù kò ní fún ẹ̀kẹ́ ìbẹ̀rù tí o.
Òun kì í wílé yìí ní Èkìtì, ní Èkìtì gba nọ́sẹ̀sì. Wọn ò ní gbà mú ìgò lórí
Ọ̀rọ̀ sí pé kọ́yọ̀ bá ṣeré gan. Kọ́yọ̀ bá ṣeré.
Mo mọ̀ wí irọ́ ni.
Mo mọ̀ wọ́n rí ẹ̀yìn tẹ̀ ẹ̀ṣẹ́ aláàlẹ́ mi. Lọ́nà rẹ̀ lọ kó padà sí Èkìtì báyìí. So mo kúrò ní ẹni tí wọ́n lè fi kọ bẹ́ẹ̀ bá ṣeré. Kí wọ́n á dé mọ́ra. Lọ́ba.
Ní Èkìtì gba nọ́sẹ̀sì ní kí wúgbà bá ṣẹlẹ̀. Ní ẹ bọ́ síta ní ẹ fọ́ síta. Òun kì í wílé yìí ni.
Òun náà sọ ká kíyèsára ká má fi àwọn ẹ̀rọ yìí sọ yìí láti pa àwọn jẹ́. Ok, tí àbúrò mi wá ń tọ́ fọ́nì wa, ó lè sọ tẹ̀lé náà ló sọ tẹ̀lé. Wọ́n ní bó ṣe wà lọ́wọ́, mo ní kò níṣẹ́ olówó mi ló dúró dè. Ayé máa wà lọ́wọ́. Ayé kíyèsára, wọ́n kò bí àbúrò mi wá. Nígbà tí wọ́n ti rí àwọn méjì yẹn, ẹjọ́ wọ́n ní àrùn mẹ́ta ọ̀gbọ́n lọ́dọ̀ bẹ̀rù. Òun ló sọ fún káwọn báyìí. Àrùn mẹ́ta tí nǹkan bá ti yẹ lóye sẹ́mi wọ́n lè dànù.
Bẹ́ẹ̀ni.
So agbọ́dọ̀ so àwọn tí wọ́n dúró tì mí yẹn, wọ́n dúró bí ẹbí mi. Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ mi, ẹ dúró bí ẹbí mi. Ìgbà àtúnyẹ̀ ẹ̀ ṣàròkó pé ìṣọmọdé náà wọ́n ibi tí òun lọ, ó lè mọ
Òun kì í wílé yìí ni ní máa bá Mohbad ṣàròbó ẹ̀ ṣọmọdé ẹ̀ ṣọmọ ẹ kí ìgò rẹ̀ ṣe ìgò pálí kéèkù ìgò kéèkù
Ìjẹ́ mi ṣe sáàbù kan yín, òyìnbó kan ní kàyà gbé mọ́tò kò mí. Ẹ̀ka àgbẹ̀ mọ́tò kò mí. So àwọn ìyàwó òyìnbó ni pé kọ́ bá máa ní Nàìjíríà ní ká sọ sí àpò ju ṣé ní ìpínlẹ̀ sí mi. Wọ́n ìgbélé wọn kún mọ́tà mọ́tò mi. Ọjà tó ya mọ́tò mi. Wọ́n lè sọ ọ́ lọ́gbẹ̀ẹ́ ọjà ọ̀sẹ̀ ìbẹ̀rẹ̀ sí ẹgbọ́n. So kí kán sì fún mi ní èdè, kán sì fún mi ní ìpínlẹ̀ ọ̀nà ọjà mo gbé orí. Ọjà mo gbé orí ńlá ó gbé sórí mọ́tò mi. Ó mú 500 ju tọ̀dọ̀ mi lọ. Ọ̀hún fẹ́ gbé mọ́tò mi àlọ́. Ní kí n gbọ́dọ̀ sí ṣe jẹ́ jẹ́. Jẹ́ ká mọ̀ pé wẹ́ẹ̀tì máa ń kọ́.
Yà ẹ jọ ẹ ṣe tí bàbá bá ti sọ gbogbo gùrẹ́sì yẹn tán, oyè yín, wọ́n fẹ́ jẹ́ káwọn panelist kí wọ́n sọ opinion wọn. Ọ̀rọ̀ ẹ̀hún kí ló tó pé wọlé ni o, oyè yín mà. Yá.
Ọ̀pẹ́ for justice. Hello, ma. Hello.
Eh?
Ṣé tí kọ̀ọ̀kan tí mo sọ lẹ́ẹ̀kan mà?
Okay.
Yà ní pé ẹ yà tó bá ti play tí pàtì tán ẹ̀ ń fẹ́ pọ̀ kọ́tà panelist fẹ́ sọ lórí ẹ̀ èyí mà.
Ọdí gíláàsì kì mo fẹ́ wí fún igbá ìjà ni mo mọ̀ súnmọ́ Abọ́sẹ̀dé o. Ìmọ̀ mọ̀ súnmọ́ o. Ìjà ni mo fẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rí bẹ́ẹ̀. Mo fẹ́ lẹ́dàá mo fẹ́ ẹ̀ ọlájú méjì lérí olúwa kò bẹ́ẹ̀. Ìmọ̀ mọ̀ súnmọ́ yìí rẹ o.
Ìyàgbọ́ mi ní èkúsẹ̀ kó ogun dí a.
Èsì.
Tí mo sọ. So ẹ fọkàn balẹ̀. So tẹ́ bá gbọ́ pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ ìbá ní kí ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wa. A jẹ́ kí n lè fún àwọn èèyàn kan láàyè torí ìkan nínú àwọn ọ̀rẹ́ mi náà pè mí ní àná tí mo bá sọ̀rọ̀ ní Yorùbá torí pé mo rí gbogbo èèyàn.
Ọkàn yìí balẹ̀. Agbára Ọlọ́run nínú ọ́fíìsì yìí. Ọlọ́run mú kó àárí agbára Ọlọ́run.
Thank you. Thank you so much. Thank you so much, Mrs. Yetunde, for that one. For the translation, justice for my translation. But I was hearing, ring, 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 ring.
Yeah, okay. Ìlú ń pọ̀ sí i. Anyone on the list tó bá ní comment ṣe explanation bàbá yẹn. Anyone on the panel list? Hello. Hello. Hello, ṣé ń gbọ́ mi? Àbí mò ń gbọ́ àmì?
Yeah, we hear you now. We hear you. We hear you.
Ìwọ́n tí bàbá sọ pẹ̀lú bàbá yẹn, ó fẹ́ ká sọ ní ẹ̀sùn fún wọn wa ẹ̀ pẹ̀lú kọ̀tà gbọ́, kó fẹ́ jẹ́ kí ẹnìkan wà sí tí wọn pẹ̀lú kọ̀tà gbọ́.
Me, I don't want to give my opinion first. Make another person.
No, give your see, hold on. All humans. No, ẹ gbàgbé nù.
But the point is, You know the point is, you know the point is, when Baba was answering that question, right?
We are all humans. Yes,
If you see the response was that Baba was literally being diplomatic. Ṣé you get kò Baba ò fẹ́ sọ pé bóyá Gurexi ṣe àbí kò ṣe àbí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ àbí àwọn tó wà yẹn wọ́n ń parọ́, ṣé you get? Baba is not.
Dabs, dabs, dabs.
Hmm?
Jẹ́ ká rò ó, ìlú ló máa ń wù. Ṣé ó possible kí Gurexi jálábọ́ọ̀dù kó wá máa misbehave níṣojú àwọn tó ẹ̀ṣẹ̀ rí for the first day? Àwọn tí kò expect kó máa rí lánàá. Ṣé ó wọ́n ọ̀pọ̀ṣọ̀ yẹn nù as of no. Yeah. Yeah, mo ń gbọ́ yín sà. Yeah, mo ń gbọ́ yín, yeah, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín. Pé ah. Bẹ́ẹ̀ ni. Àdẹ̀gbọ́n.
Na wow, things dey happen o for inside life o.
Káṣẹ́ máa wo náà.
Let's come back again, please.
Ẹ̀gbọ́n, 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 ó bọ́ sí.
Let's come back again.